Ilé ayé yìí ẹ̀wẹ̀ so. Ilé ayé yìí ẹ̀wẹ̀ so. Àwa nàjà láyé ni. Ayé lé o, ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Níbo la ń lọ o, ènìyàn ó sú mi yé. Níbo la pa má wá gbà ó, kò yé nìyàn o. Ayé lé o, ìbò sí o. Ayé dorí kodò kò yé mi mọ́. Tẹ́ bá ṣe ń darapapọ̀ mọ́ Tenny Ọmọ Ológo, wherever you are watching me right now, maybe on Facebook and on TikTok, kindly like and love and share. And please tap, tap, tap. Ẹ bá mi power tap. Ẹ bá mi press love and like and share. Níbo la ń lọ o, ènìyàn ó sú mi yé. Níbo la pa má wá gbà ó, kò yé nìyàn o. Ayé lé o, ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Níbo la ń lọ ènìyàn ó sú mi yé. Níbo la pa má wá gbà ó, kò yé nìyàn o. Nǹkan ń bẹ lábẹ́ ọ̀run. Mo kàn jáde, ẹ rí i pé ó tọ́jọ́ mẹ́ta. Ó ní reason tí ẹ fi rí mi tí mò ń wòran. Ara ń kan mí these days. Anybody tó bá cross path mi sì mò ń kanra mọ́ everybody. Mò ń kanra gan lásìkò yìí. Torí everything, everything, everything. Ẹ ṣe tẹ̀síwájú mi báyìí. Ẹ̀yìn ń ro mí. Ẹ̀yìn ń ro mí púpọ̀. Mo bá dìde dá nǹkan sí Tenny Ọmọ Ológo lára tẹ́ bá mọ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá mi tap, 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 ẹ bá mi press, ẹ bá mi power tap ló ń jẹ́ bẹ́ẹ̀. Ní àná, ìjẹ́ àná, yesterday, Baba Mohbad ṣe conference. He did a conference, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan jáde, though ó ti pẹ́ tí àwọn nǹkan yẹn ti ń ṣẹlẹ̀. Ẹ tiẹ̀ kọ́kọ́ gbọ́, tí ẹ jẹ́ kọ́kọ́ play jingle kékeré kan fún yín. Mo ń bọ̀.
Láti ọ̀bá sí nílé tàbí láyé mọ́, ọmọ rẹ̀ ni ó jogún ẹbu. Ọmọ ni mo gbọ́ tí jogún bàbá.
Ológun dúdú nìyẹn o. Ó release orin jáde. Ológun dúdú release orin jáde. Ó release orin jáde fún Baba Mohbad, which bó release orin jáde yẹn kọ́ ni issue, bí kò ṣe àwọn some points tó wà nínú àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn wa máa ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, ẹ bá wa share, share, share. No, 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 irọ́ ńlá ni o. Justice for Mohbad. Oh. Ìwọ tí ò ń press red red head yẹn, please stop pressing red flag into my platform, into my program. Please. Ẹ stop ẹ láti máa share red head. Now, Ẹ jẹ́ kí n sáré bẹ̀rẹ̀ pàápàá. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ díẹ̀. Bàbá Mohbad jáde, fídíò kan ṣẹlẹ̀ lórí TV ti TVC News. Ṣe mọ̀ pé TVC News, wọ́n ní kán má gbé titọ̀dọ̀ wọn ní live, which is true. Even ní orí petition tí kíní conference tí Falana Chambers ṣe fún èmi, tí Falana ti sọ, tí Falana Chambers, Falana Chambers, the person I respect, tí wọ́n lè sọ wípé àwa mẹ́fà, torí two categories ni wọ́n pín kinní yẹn sí. Wọ́n pín àwọn kan under petition tán file wọn. Wọ́n ṣe press conference, video press conference ni wọ́n ṣe, video, live video, tí wọ́n dẹ̀ ní àwọn pé Wùmí ní call mẹ́fà, pé àwọn call exchange anonymous call, wọ́n ń pè é lórí phone, six call, six people náà pè é, different people, six people called Wunmi on phone, threatening her and his son that they will kidnap her and his son and they will kill him and herself. They will kill his son and her. And my name was mentioned on that press conference that me, Teniola ọmọ ológo, adé ọmọ adé fúnra mi, òròlù yìí ní ọmọ aládé sẹ́sẹ́ fún òròlú ọmọ kẹláwẹ̀ tí mo lépo nílé tí mo ń jẹ lání funfun, bẹ́ẹ̀ ni mo níyọ̀ nílé tí mo ń jẹ àtẹ́, bẹ́ẹ̀ ni mo rìn wọ́ òwò balùwẹ̀ láàrè. Èmi ọmọ aládé sẹ́sẹ́ fún ẹni tó pe bàbá tèmi lájò òní rọ́nù, torí gborí àwọn ẹni bíi àti òṣìkà ní bàbá tèmi Tẹ́níọlá fi ń so mímu. Èmi ò ní bá wọn sí nídìí àbòsí, èmi ò ní bá wọn sí nídìí ìwà ìbàjẹ́, mi ì dẹ̀ ní báyàn sí níbi ìwà ìkà. Kí ni mo fẹ́ máa threaten ní ọmọ fún àbí òun fún? Ìjọba ni mo rí blame, because all those stress that we were making today kò yẹ kó wáyé tí Nigerian police bá take action wọn. Tó bá jẹ́ wípé Nigerian police ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, I think this will not happen, because I don't know the reason why tó fi take wa to this length since 4 months now, since September 12, September 12 now, today is 11, today, tomorrow is 12, Friday is 12, September, October, November, December, January, going to 5 months now. There is nothing. Coroner inquest stopped. When Falana know that and Iyabo Ojo and co, and they don't want maybe Baba Mohbad to mention about the family matter or whatever, they should stop coroner inquest and go for the main court, because coroner inquest tẹ́ gbé sílẹ̀, ẹ mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀. Ń tẹ́ gbé coroner inquest fún nìyẹn, láti tú àṣírí family matter, because tí ẹ bá sọ wípé n tí because èmi rí bàbá Falana ẹni tó jẹ́ wípé kéèyàn sọ wípé, ah, as a leader in woman rights, leader nìyí, gbogbo yín lẹ̀ ń ṣiṣẹ́ fúnjọba, gbogbo tẹ̀dẹ̀ ń ṣe fúnjọba, kì í ṣe pé ẹ̀ ń ṣe, gbogbo yín náà lẹ́ nìkan mí tẹ̀ ń gbà lọ́wọ́ ìjọba. Apart from that, because any human rights lawyer, àwọn tó bá ń jà fún human rights, àwọn náà máa ní entitled tíjọba náà máa ń ṣe fún wọn. Let's call a spade a spade. A máa wáyé, a máa kú. I'm not in support of pé bóyá Baba Mohbad is guilty, but according to him, he mentioned some certain things. Ó sọ àwọn tangible points kan. Fine, we also blame him sometimes, the way he behaving. At the same times, kò mí pé ká sọ pé kò sí justice nínú nǹkan tó wà nílẹ̀ náà. At least tí bàbá Mohbad bá jẹ́ pé òun ló jẹ̀bi, why can't police arrest him for more further investigation? Because according to him, he told you people He told police, he told everybody that he went to the police station with Mohbad's body. And not only him, there was a Darosa, PA, Adura, his brother, wife that is telling coroner inquest that he doesn't know anything. Wunmi said she doesn't know anything. She doesn't follow them. Even she doesn't know when they want to bury Mohbad. Her friend told her, called her on phone that they want to bury your husband. That, okay, where is that? This and that. She stated to went there from Ikorodu, from Lekki to Ikorodu. Please, how many hours? Òkú tán ti gbé dé lè Ìkòròdú already nígbẹ̀rígbẹ̀. Ẹni tó wá wà ní Lẹ́kí, ó ń sọ wípé ẹnìkan ló sọ fún un lórí fóònù, online ló ń ti rí, ló ń fi sáré bọ̀. Definitely Wunmi is lying and Falana heard this, and you also have a son. Even if Baba Mohbad is the source of the problem, if the Baba Mohbad is a victim, abi what are you call it, is a suspect, why can't police arrest him? Why you Falana are not make any move to this? You did not make any move. Let them flag ìgbésí ayé wọn náà flag yẹn. Rí pé mo gentle fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí torí pé mi fẹ́ stress ara mi, because ẹ̀ ń fún mi ní heart attack, because mo ń bá ń pile ìyá yín jọ ní Nàìjíríà. You know me. Mo ń bá ń pile ìyá yín jọ, mo ń bá ń pile ọjọ́ tí ẹ̀sìn ó ṣe yín ní Nàìjíríà ni mo ń bá yín pile jẹ lọ́wọ́ mi. Gbogbo yín lẹ mọ̀ pé mi ò kì í gbọ́, kì í gbọ́, kì í gbà lèmi. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, kò lè jẹ́ nǹkan kan fún mi. Ìwọ ni kó bá ń gbọ́wọ́lé love, bá mi máa tap, máa bá mi power tap, máa bá mi press tap, máa bá mi like. Let's talk the truth. Sẹ́rí gbogbo àwọn tó ń jà fún Wùmí know the truth pé Wùmí ní lọ́wọ́ dìsẹ́rù. Wọ́n mọ̀ pé Wùmí ní ọwọ́ dìsẹ́rù. Wọ́n mọ̀ pé Wùmí ní blame, but why are they covering him? Why are they covering her? Why? All of them know the truth. Wherever they heard DNA test, they will started to cry. They will started to cry. I saw Osa, abi what are you call her? You are not a real Libra. Osa, if you are a Libra, Libra cannot back evil things, because you are my age, you are my date, what are you call it? Maybe date, we are the same Taurus. Because you are also a Libra. Because mo rí pé àjọ máa ń ṣe birthday wa ní the same time ni. And you, if you are a real Libra, you need to be balanced. Libra cannot do it like this. Definitely you are using fake date of birth. You are using date of birth. And if you are like that, definitely we should seek for your mother and your father. Maybe two of them, maybe one a Gemini or Aries or something like that. Because real Libra cannot behave like that. Real Libra cannot behave like the way you are behaving. I saw one video that you cut on your platform. You cut one video. That video we are talking about is ó fẹ́ fi bú Sister Bukky Jesse ni. Níbi tí Sister Bukky Jesse ti bú Bella Shmurda. Ẹ wá cut fídíò yẹn, ẹ wá sọ nínú fídíò yẹn pé eyín kinní kan, níbi tí Mohbad ti ṣe interview tó wọ aṣọ green báyìí, tó ti ń sọ irú èèyàn tí Bella Shmurda jẹ́ sí, irú èèyàn tí Bella Shmurda jẹ́, wípé Bella Shmurda kì í jẹ́ lọ́sọ̀ọ́, ọ̀rẹ́ làwọn nǹkan kan tó ń praise ẹ̀ ń bẹ̀. But furthermore, that same video is the video where Mohbad talking about the weekend. That same video, you see the hypocrite you are. You are hypocrite. I didn't come for you before, but I will say this. Real Libra cannot behave like the way you are behaving. If you are a real Libra, you don't behave like this. That same video that you cut is the same video where Mohbad Marita like Maria. And him change himself to Joseph. And we have a child that is Jesus. And he talked a lot about that weekend. And you know that he is talking about Liam. Mohbad is talking about Wunmi. That same video, but you cut the little part where he's talking about the Bella's mother, because the rest is for Wunmi, and you people knows that. You people play the weekend on your platform. If you play the weekend, you will play the same one. After the same two that is talking about the weekend, the child, the woman, you leave it and you still come out to attack people when you know the truth. Why are you doing this? You don't need to be doing this. If anybody is wrong, let's talk. You don't need to be defend lies on social media. Baba Falana, Falana, Falana Chambers. You said me, I called Wunmi, I challenge you as a son, Nigeria advocate. Son, I challenge you, San Femi Falana, to release the voice notes and the number that called Wunmi. My voice, gbogbo ayé ló dóhùn mi mọ̀. You lying against me. You libel me. You blackmail me. Your chamber blackmail me that I called Wunmi. Where did I get her number? I don't even talk to her. I don't even go to her. Talk less, I will call her for what? Threaten her on phone. If you want to read, maybe you don't understand how I'm talking, how I'm saying my program, what I'm saying here, or the what I said before on my platform, whatever. You can go to Tribune. Tribune have already posted this. You can go to Vanguard newspaper. You can go to Tribune. You can go to Nigeria Independence. Yeah, you can go to the TVC Nation, the Nation, yeah, the Nation newspaper. The Nation newspaper. What else? The paper that carry this thing. They have already blogged it out. You can go there to read it in English. What happened between me and you? I did not lie against you. The what I heard is what I said. I didn't take any fake news on my platform. I would rather to keep quiet rather than to speak or to say lies. Because I know if I say anything against, or maybe it is not true, èmi ni máa jẹ̀fà ẹ̀. So it's better for me to mention or to say what I know or what I heard about. And even nígbà tí wọ́n ń ṣe interview fún mi, tí wọ́n ń ṣe interview fún mi, let me tell you, let me burst your brain. Ẹ bá mi power tap, ẹ bá mi gbọ́wọ́lé lọ́fà àti bá mi like. Ó gbọ́ nǹkan tí ẹ má bínú tí n bá ti ń na ẹ̀yìn báwọn ẹ ti mọ̀ pé ẹ̀yìn ló ro mí. Nígbà tí wọ́n ń ṣe interview fún mi, the man said, "Ah, this lady, nínú àwọn tó ń ṣiṣẹ́ níta yìí, nínú àwọn tó ń ṣe justice for Mohbad yìí, you really try though, but people don't know that you really tried. You have information o. Honestly, you keep a lot of information." When I sent a lot of information to him, even the one that I have never post, because kéèyàn tó rí ọ̀rọ̀ èèyàn àkọ́kọ́, different people ló ti ṣe interview fún mi ní underground, because of pé orúkọ mi wà ní press release tẹ́ gbé jáde pé mi threatening Wùmí. Kódà newspaper gan tó kárì rẹ̀ pẹ̀lú Nigeria newspaper, Tribune, kókó inú ìwé ìrònú lójú ìwé ìrònú Tribune newspaper gbé, Vanguard gbé, Daily Independent. Jẹ́ kí n wò wọ́n.
Nigerian World Today, The Nation Online, yeah, The Nation News, that is near TVC News, TVC News, Vanguard, The Drum Online, you can check it, The Drum Online, Nigerian Tribune, and then Daily Independent. Yeah, you can check it. It's like ó tó bóyá bíi mẹ́fà bí nǹkan bí méje ni. Anyways, ó pọ̀ gan. So àwọn channel tí àwọn news tó gbé, ìwọ náà lè lọ kà á so that wọ́n write ẹ̀ síbẹ̀, write up ni. Ọmọ pé mi ti ṣe fídíò sẹ́yìn lórí Canada visa and many things. So n tí èmi sọ nípa Wùmí tó fi lémi ń threaten o, àti ibi tí mo ti sọ̀rọ̀ nípa ọmọ dòó lórí orin tí Mohbad gbé jáde. But kí ló dé tí ẹ̀ ń hùwà báyìí? Ẹ bá mi power tap. Why tẹ́ ń hùwà bẹ́ẹ̀? Ṣẹ́yìn ò kì í ṣàbíyamọ ni? Ṣé ẹ̀yin ò kì í ṣe abiyamọ? Ẹ jẹ́ kí n sáré ka news, ẹ jẹ́ kí n sáré ka news tí Fẹ́mi Fálànà gbé jáde fi kanta bàbá Mohbad. But ẹ bá mi press love and like and share. Kí ẹ bá ti bá mi ṣe, ẹ jẹ́ kí n máa ka press release yẹn díẹ̀díẹ̀. Ṣé mo lè dìde mú gíláàsì mi báyìí? Ẹ jẹ́ n wò bóyá mo lè rí kà. Ó rò mí lójú, ó rò mí lójú o, ó rò mí lójú o. Now, ẹ jẹ́ kí n ka news press release tí Fẹ́mi Fálànà tó gbé jáde lórí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ wípé ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ play àkọ́kọ́, òun ò pọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ play fídíò náà, fídíò tí bàbá, ibi tí bàbá Mohbad ti sọ̀rọ̀ nípa ibẹ̀ yẹn. Let's talk about it first and then we will go further. We will take it one by one.
Wípé bóyá ó sọ̀rọ̀ sí yín lórí fóònù, ẹ wá ní láti competition. Àwọn kan
Ń bọ̀, mi ń bọ̀ wá o. TVC News ló gbé jáde o, ẹ jẹ́ ká jọ gbọ́.
It's been months and the body of Mohbad is still lying cold in a morgue somewhere in Lagos. Now I have the opportunity of having an interview with the father, and I'm going to ask him, why is it taking so long for Mohbad to be buried?
Ẹ gbọ́ wọlé lọ́fẹ̀ẹ́ yín tẹ̀ wá lórí Facebook o.
My reason is this.
Ẹ tap O.
Mohbad have already been buried by me with the arrangement. They have to exhume him for some reasons. And the reason is to know exactly what came more. And since all these days now, we are still be expecting the result to come out, which is necessary before we can even make any attempt of burying. So we need the DNA and the autopsy is very, very important. So those are the things that is still in. After those ones.
Now, the man said, ṣé ẹ mọ̀ pé ní àkọ́kọ́ tó sáré lọ bury ọmọ tí ó mọ̀ pé ọmọ ológo ló ń sọ dànù, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé àwa máa ń sọ tó máa ń padà wá sí ìmúṣẹ ni mo fi sọ fún yín pé no matter what tí ò bá ṣẹlẹ̀, tí bàbá Mohbad bá wrong, kódà tó bá jẹ́ politician, tó bá rí pé ó misbehave, bá wí, but mọ̀ wá títorí pé n tó misbehave, bóyá bí ìwọ ṣe rí tèmi ṣe rí, ó wàá sọ pé torí ẹ̀ kò ọmọ yẹn Mohbad ò ní the justice.
Ohun tó yẹ kí ìwọ ṣe ni pé ó yẹ kó o tẹpẹlẹ mọ́. Ṣé Wùmí ló wá ní the justice? Family Wùmí ń drag bàbá Mohbad níta bó fẹ́ jogún ọmọ ni. Wùmí kọ message síta wípé nǹkan tó tọ́ sí ọmọ òun ni bàbá fẹ́ kán kó fóun. Táwa ló ń jà fógún? Gbogbo náà jọ ń jà fógún. Wùmí lọ́ọ̀yà ti débẹ̀ kí bàbá ọmọ tó débẹ̀. Ṣebí lọ́ọ̀yà lẹ́yìn bàbá Fálànà? Ṣé tí òkú bá kú, tẹ́ bá jẹ́ lọ́ọ̀yà ẹ̀ nìyẹn, ṣé lọ́ọ̀yà ẹ̀yin lẹ máa kọ́kọ́ débẹ̀ yẹn lẹ́ni tẹ́ ẹ̀ manage, tẹ́ ẹ̀ ń lọ? Ṣé ẹ̀yin lẹ máa kọ́kọ́ dé ní débẹ̀ kí family tó débẹ̀? Kí ni ìtumọ̀ yẹn? Lọ́ọ̀yà ti débẹ̀ before family, wọ́n ti di ọmọ before bàbá. Ṣé bá bíyamọ nìyí? Ẹjọ́ tí Wùmí àti Kàrímọ́ rò fún yín, òun lẹ̀ sì ń follow àti Ìyábọ̀ Òjó. Ẹ ronú ọjọ́ ìkúnlẹ̀ àbíyamọ. Ìyá Mohbad support òun náà ní bẹ́ẹ̀ ló ṣe rí. Tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kí ló dé tẹ́yìn ò gbégbèsè? Bàbá Fọlá, bàbá Mohbad sọ mí báyìí pé call tí Wùmí make ní 2 weeks ago bí 3 weeks ago ni. That call, ó fún ní hypertension, kò jẹ́ kóun lè sunlé, kò jẹ́ kóun lè kóun free nígboro. Please don't send emoji crying on my show. Please stop sending emoji crying. If you don't have anything to say, just write "justice for Mohbad". Don't send any emoji crying. I don't want any emoji crying, please. Tí ẹ bá gbọ́ nǹkan tí bàbá yẹn sọ.
We can make move.
Okay, sir. I'm sure you know that DNA won't come from police. It won't come. It has to come from the family.
The DNA, yeah, but we family, we need that DNA with some reason because when Liam was born, I don't know the person they carry the placenta.
Everybody wa láti gbọ́ eléyìí pé nígbà tí Mohbad bí ọmọ yẹn, wípé Ìmọ́lẹ̀ ló pe àwọn lórí fóònù pé òun bímọ o, pé káwọn máa bọ̀, pé bó ni àwọn òun ó ṣe ṣe placenta. Ọmọ yẹn wá dà wípé ó ní bàbá ti wá ń bọ̀, bàbá ti dé, ó ti dé àárín ọ̀nà ni Mohbad. Wọ́n dẹ̀ á gbọ́ pé Mohbad ò sí nílé níjọ́ náà, Mohbad travel. Àwa gbọ́ pé Mohbad pe bàbá ẹ̀ padà pé, "Daddy, ẹ padà sílé, ẹ má worry, ẹ má worry, àwọn kan wọ́n máa arrange àwọn tó máa take care rẹ̀." Nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, Bàbá Fẹ́mi Fálànà, San Fẹ́mi Fálànà, I'm calling you out today. I did not come for you before, but I am ready to give you some analysis on this your matter, how you are behaving this time around. We respect you as a woman rights lawyer. Please, ẹ bá mi press love and like lórí Facebook. Don't let them bring that show down because they are olórí burúkú, they are ṣìrì, they are kọ́kọ́ jẹ́. Ayé tí wọ́n wá nìkan wá bà nǹkan jẹ́, ayé bàṣẹ̀jẹ́ ni wọ́n wá. Bá ń gbọ́wọ́lé love, bá ń press love, bá ń pa bá ń pa tatatatata, bá ń press love and like, love and like. Now, ó ní kí bàbá ń padà sílé wẹ́, òun máa arrange. Ẹ̀yin abiyamọ ayé, arrange ta lẹni tó ní right láti sin placenta ọmọ. Tí bàbá ọkọ ò bá sin, ọkọ fúnra rẹ̀ á sin. Kò sí anybody tó tún lè sin mọ́ ju àwọn méjèèjì lọ. Bàbá ọkọ, kódà bàbá ìyàwó ò lè sin, àyàfi tó bá jẹ́ pé ọkọ ò gba oyún ní ọwọ́ ìyàwó rẹ̀, lọ́wọ́ ọmọ wọn, tó tọmọ wọn gbóyún wá láti ta, tàbí tí ọkọ kọ oyún yẹn sí lọ́wọ́, Tó wá bí ọmọ yẹn sí family rẹ̀ ní bàbá rẹ̀, kì í sára ta gan, bàbá rẹ̀ nílẹ̀ Yorùbá, òun ló máa lọ sin placenta ọmọ. Lẹ́yìn yẹn, ọkọ tàbí bàbá ọmọ tó ṣe bàbá ọkọ, àwọn náà ní ẹ̀tọ́ láti sin placenta ọmọ wọn. Wọ́n yìí sun oúnjẹ, wọ́n máa sin ni. Ṣùgbọ́n ọkọ ò sí nílé, bàbá ẹ̀ ló tún ní right láti sin. Tẹ́ ẹ̀ bá tún wá gbé sílẹ̀, kò sí tó fi lébẹ̀. Ó lóun ò tiẹ̀ asá kúkú rí níbi tẹ́ ẹ ti ń jó níjọ́ kó mọ́. Ẹ tí ì rí yẹn náà. Ṣé ìṣàbíyamọ ni? Àwọn ọ̀rọ̀ táwọn Wùmí ń rò torí pọ́n mẹjọ lórí burúkú rò. Irú wọn kún lu òyìnbó tán máa ń pọkọ́ nítorí ogún, tán máa ń pọkọ wọn nítorí properties tí family sì máa dúró tì wọ́n lẹ́yìn. Irú wọn pọ̀. Irú wọn lẹ máa rí ní woman supporting woman. Àwọn tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ò mọ́, kán lọ wádìí wọn. Gbogbo ẹ̀gbin ló wà ní ọwọ́ wọn. Tẹ́ ẹ bá tọwọ́ bọ̀ dí àwọn tí ń ṣe woman supporting woman yẹn, woman supporting woman àti ọkùnrin tó ń support irú wọn, ẹ lọ wádìí irú wọn dáadáa. Ẹ̀gbin ń bẹ ní ọwọ́ wọn àti nǹkan tí wọ́n lè ṣe nìyẹn. Kò sí tẹ́ ẹ lè sọ níwájú wọn, wọn ò ní gbà yín gbọ́ torí pé iṣẹ́ ọwọ́ tí wọ́n gun ò mọ́. Yes, iṣẹ́ ọwọ́ wọn ò mọ́ rárá, torí tí iṣẹ́ ọwọ́ wọn bá mọ́, wọn ò ní behave bọ́n ṣe ń behave lọ́wọ́ ẹ̀. Are you getting it? Ṣé ń get mi? Tẹ́ bá ń get ọ̀rọ̀ mi, ẹ bá ń pa WhatsApp, ẹ bá mi love, ẹ bá mi like and share. Ẹ share, ẹ like, ẹ share, ẹ like. Now, má nìyẹn ní òun ò tiẹ̀, wọ́n láwọn ò tiẹ̀ ro, òun ò tiẹ̀ ro until tí Wùmí mention ọ̀rọ̀ yẹn ní coroner inquest wípé àtijọ́ tó ń ti bí ọmọ làwọn lọ́rọ̀ àwọn làwọn ti ń jà látìgbà tó ń ti bí ọmọ. Whereas má nìyẹn lòun ò tiẹ̀ ro gbogbo yẹn. Ọ̀tọ̀ ni tó ń gbé sọ́kàn, ọ̀tọ̀ ni tí Wùmí gbé síta, because ohun tí èèyàn ò bá rò nígbà míì, tó o bá gbé jáde, ọmọ pé ó máa surprise. Wùmí wá sọ jáde, ẹni tó lọ́mọ ló lọ sin placenta ọmọ, torí Mohbad kọ́ ló lọ́mọ. Tí Mohbad bá lọ́mọ, wọ́n ní òkòkun lòkun rè, bàbá ọmọ ló lọ́mọ, wàá gbé placenta fún bàbá ẹ̀ kó lọ sí, torí Mohbad ló ní right láti sin. Wọ́n wá náà arrange, talented arrange, definitely as a plan, is a plan work. Ẹni tó ní ọmọ lẹ gbé fún. It's a plan work to say ẹ arrange níyàwó tẹ́ ẹ lẹ́ẹ̀sanwó orí ẹ̀. Ṣé ẹ ń daft ni? Ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ sínú Falana chamber, ẹ lọ́pọlọ rárá, ọpọlọ yín ti lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ kóra yín jọ sínú Falana chamber, ọpọlọ yín ti yí, ó ti yòrò, torí òpònú pọ̀ nínú yín. Torí tẹ́ ẹ bá ní ọpọlọ tó tó, ẹ mọ̀ wípé kéèyàn gbé placenta ọmọ fún àjòjì, ó léwu. Kò possible. It is not possible. Kò possible ní ilẹ̀ Yorùbá kó gbé placenta fún ẹni ọwá ló arrange. Ibo náà ti ń gbọ́rú ẹ̀? Point nìyẹn. Ẹ arrange, oníbàbá ọkọ ẹ ní girlfriend púpọ̀ ló ṣe gbé placenta fún. Sẹ́ni tó wá arrange, irú èèyàn wo náà jẹ́? Àwọn onígbó tí wọ́n lọ fi ṣe pepper soup, àbáwọn ológogoro tí wọ́n lọ dín jẹ, tí wọ́n lọ dín placenta jẹ, àbẹ́yìí tí wọ́n lọ fọmọ, tí wọ́n lọ fi placenta ọmọlọ́mọ jóògùn. Definitely you also know that because you also be careful. Definitely ẹni tó lọ́mọ lẹ gbé placenta fún. Ṣé ẹ lè búra ẹ? Ẹ lè fọjọ́ tó máa kú ẹ̀yin nìkan nínú sàárè búra? Ẹ lè bọ́ sí òwò kẹ́ ẹ ti ọwọ́ bojú ara yín, kẹ́ ẹ wá fi ọwọ́ gba ọ̀yàn yín méjèèjì, kó o fi gbá inú ẹ̀ wù mí wípé placenta yẹn, ibi tó yẹ kó lọ ló lọ. We are not a daft here. We think, we think.
Before we talk. How can you say you arrange someone to bury your child placenta? Ah, sódùn gbọ́ ni ẹ arrange. Kí wàá ní ìyàtọ̀ nínú arrangement yẹn àti bàbá? Sẹ́ni tẹ́ arrange yẹn, má gbàgbé pé ìyá rẹ̀ ò lè lọ́bẹ̀, bàbá rẹ̀ ò lè lọ́bẹ̀, nobody tó lè lọ́bẹ̀. Talente arrange tẹ́ gbé fún ẹni tó ní ọmọ lẹ gbé placenta fún. That one is aside. Ẹlẹ́ẹ̀kejì, Fẹ́mi Fálànà, you heard the voice notes, so you are the one that told Wunmi to call Joseph Aloba, that is Mohbad's father, to be accusing him, to be threatening him, to be harassing him, to be bullied him, and to be cursing him. That is what she did. Wunmi called Baba Mohbad. If the man did, because you people don't know that that lady, that man who recorded her, you don't know. But God so good, he did it. I advise him then. If anybody called you from their side, put them on record. Glory be to God. Because you will not have the evidence of Wunmi. Bó bá ń kanra mọ́ mi, tó bá ń kùn sínú sí mi, at least I did one and you accept it. And the one I told you, you see now, òun lójú ọ̀gẹ́ni. Àwọn ọ̀rọ̀ ń bẹ lọ́nu wèrè ń gbà mí. I told you, from their side, if anybody called you, put them on record. And he did it. Glory be to God. Sue me for advising Baba Mohbad. Sue me. Because you people, kò sí tí má nìyẹn sọ. Kó tiẹ̀ máa kọrin kó máa ti gbogbo ẹ̀, kó máa ti gbogbo ẹ̀. But kì í ṣe bíi pé kó sọ àwọn point ọ̀rọ̀ kan kí n má rí nǹkan gbọ́ nù ẹ̀, máa rí nǹkan kan dì mú sáà ni. Torí èmi pressurize ẹ̀, àwọn nǹkan tó ń ṣẹ̀ṣẹ̀, àwọn nǹkan tí mo fẹ́ kó máa tẹnu. Bí ìfẹ́ kò tí ẹ kó máa rẹ́rìn bí kankan rárá, kó máa lejú kokoko tó bá ń sọ̀rọ̀ ni. Bó ṣe lejú ní police station dò ní. Tó yẹ pé mo bá sọ̀rọ̀ kan, àwọn ojú tí mo fẹ́ nù kí n mọ̀ rí. Mi ì fẹ́ ojú àwàdà rárá. Mi ì fẹ́ ojú ẹ̀rín ká dọ̀wẹ̀kẹ́, no. Anytime tó bá ń sọ̀rọ̀ báyìí, kójú rẹ̀ lè bí ojú bóyá ṣe ní police station jọ náà. Tó ṣe ń wò, irú àwọn ojú tí mo fẹ́ nù. Ojú ẹkùn. Bó bá ń gbọ́, ojú ẹkùn yìí pọ́n, ìrù ẹkùn yìí le. Irú àwọn ojú tí mo fẹ́ nù. Kì í ṣojú àwọn ojú. Mi ì fẹ́ rìn rárá lójú ẹ̀. Tó bá fẹ́ rẹ́rìn, kó lọ máa rin inú yàrá ẹ̀. Whenever they call you for interview, jẹ́ kójú ẹ̀ dàbí ojú ẹkùn, kó pọ́n, kírú ẹkùn ẹ̀ kó le. Ìwọ àti Fálànà jọ lágídí ni, ọmọ ìlú kan náà nìyí. Ẹ jọ gbéra yín tú àbáyé. Ṣèbó ló ń kàwé, òun jẹ́ lọ́ọ̀yà. Èpè ni kó máa fi sin gbogbo wọn nínú ṣéńbà wọn lójoojúmọ́ tó bá ti ń jáde. Omi ni, omi ló tó, omi nìkan ni kẹ́ ẹ lò, kò sí nǹkan kan míì. Kó o dẹ̀ bá afẹ́fẹ́ sọ̀rọ̀. Máa bá afẹ́fẹ́ sọ̀rọ̀, Baba Mohbad, because you are here star, you are here star, you are here star. Afẹ́fẹ́ ni Gemini, afẹ́fẹ́ ni yín. Bá afẹ́fẹ́ sọ̀rọ̀. Afẹ́fẹ́ ò kì í gbòdì lára èèyàn àfi tó bá gbàbọ̀dè. Ìjọ wo lẹ rí kí ṣe rí ìjì? Ìjì kì í dédé jà. Afẹ́fẹ́ náà ló ń pe náà ìjì. Afẹ́fẹ́ ni ìjì ń bá ṣiṣẹ́. Tó bá gba àbọ̀dè ń ló máa ń di ìjì. Afẹ́fẹ́ ò kì í gbàbọ̀dè. Kò sí bí ara ṣe lele kókó kí ooru mú gbagbagba, afẹ́fẹ́ ni ó máa fẹ́ sí yẹ́ẹ́, aró dẹ̀ máa tu ní bọ̀ bọ̀. Tó bá gba àbọ̀dè ń ló máa ń di ìjì. Rán ìjì ní iṣẹ́ sí ẹ̀dákẹ́dà. Truly, truly, if you want the justice for the son or you want to be free from their bullied, if you want to free from their bullied, use Water and the air to pray. Go out early in the morning before you talk to anyone, before you say anything. Don't have sex that night. Don't have anything. If you want to do it, do it. Don't do it on Saturday or Friday. Bẹ̀rẹ̀ láàrin ọ̀sẹ̀. Talk to God. Kọjú síbi tí oòrùn ti ń ràn wálé ayé. Ibo ni ìlà oòrùn wà? Ibo ni ìwọ̀ oòrùn wà? Ibo ni gúúsù àti àríwá ti dojúkọ? Ẹlẹ́dàá mi, mo mọ̀ pé mo ti lè ṣe àwọn àṣìṣe kan níwájú rẹ. Dáríjì mi. Jẹ́ kí ẹ̀bẹ̀ ìdáríjì kó pọ̀. Lẹ́yìn ìdáríjì, ẹ sọ gbólóhùn mélòó kan. Kẹ́ ẹ mú bu omi yẹn, ẹ ra wá iyọ̀, sea salt or normal iyọ̀ tẹ́ ẹ fi ń jẹun. Ẹ bù ú nú ẹ̀ díẹ̀. Ẹ bá omi sọ̀rọ̀, torí omi òkun tẹ́ ẹ bá fi kánu bí iyọ̀ ló ṣe rí. Ọ̀ṣun lèmi, ẹ̀sùn ṣẹ̀ǹgẹ̀ sí olóyè ayù. Awẹ́dẹ lèmi o, tí mo ń wẹ̀rí ọmọ. Èmi gbàbọ̀dè fún yàn o, èmi máa ń túyàn lára ni. Bá omi sọ̀rọ̀, ta omi yẹn sí ilẹ̀. Má gbàgbọ́ pé ilẹ̀ ní ẹ̀yin. Gemini is a ìkíní yín, ìràwọ̀ afẹ́fẹ́ yẹ̀pẹ̀ ni yín. Afẹ́fẹ́ erùpẹ̀, afẹ́fẹ́ erùpẹ̀ àtàláwàdà ni yín. Afẹ́fẹ́ erùpẹ̀, afẹ́fẹ́ tó ń bá erùpẹ̀ ṣiṣẹ́ ni. Pé afẹ́fẹ́ yẹn kó dà papọ̀ mọ́ iyẹ̀pẹ̀, torí pé tí ìjì bá fẹ́ jà, tí ìjì bá fẹ́ jà, á dà afẹ́fẹ́ yẹn á yí papọ̀ mọ́ iyẹ̀pẹ̀, á yí pọ̀ mọ́ eruku àti iyẹ̀pẹ̀, á jó lọ, á ṣiṣẹ́ tó yẹ kó ṣe fẹ́ni tó bá fẹ́ di ẹ lọ́wọ́, tó bá lóun ò ní jẹ́ kó rí ìdájọ́ ọmọ tàbí tó fẹ́ gba ẹ̀mí ẹ̀ lójijì. Bí side ìyàwó ẹ̀ bá ṣe kò lè ṣiṣẹ́. Yes, if you do it, cannot work for you because you are not a Gemini and you are not a Aquarius, talk less of Libra. It's only Libra, Gemini. Even me cannot do that one. I will do another one because Baba Mohbad is Gemini. Ìràwọ̀ ilẹ̀ pẹ̀lú afẹ́fẹ́ ẹni, ìràwọ̀ afẹ́fẹ́ tó ń bá iyẹ̀pẹ̀ ilẹ̀ ṣiṣẹ́ ni. Kó pé ilẹ̀ tó bá nídìí ẹ̀. You don't need to be going and tato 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 tato. You talk to yourself. You have the power to work for yourself. The power is on your hand to do it. Ìràpọ̀ erùpẹ̀ ni yín. Bá erùpẹ̀ ilẹ̀ sọ̀rọ̀ kí ilẹ̀ gbọ́. Gbá ilẹ̀ pàpà pò pa gbá ní ẹ̀mẹ́ta. Bu omi kó ra fọ́n sí lórí yẹ́. Kó bá a sọ̀rọ̀, ìwọ lẹ̀rẹ́ gbọ́rọ̀ Olúwa, mo fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ láwùrọ̀ ẹ̀. O ní láti ṣépè fún ẹnikẹ́ni. Sọ ọ̀rọ̀ ń tó fẹ́ ni ń tó fẹ́ ni kò sọ sí. Kó wá pe afẹ́fẹ́. Sọ pé ọwọ́ àárọ̀ yẹn bí ọwọ́ ìdájà atẹ́gùn ra máa ń fẹ́ yẹ́. Bá afẹ́fẹ́ sọ̀rọ̀. Ìràwọ̀ afẹ́fẹ́ lẹ́yìn náà. Gemini ìràwọ̀ afẹ́fẹ́ ni. Wàá wá pè papọ̀ mọ́ iyẹ̀pẹ̀ tí ìwọ jẹ́ gangan, torí ìràwọ̀ erùpẹ̀ nìyín. Ẹ bá mi power tap kí ní yẹn máa fresh, ó máa down lórí TikTok. Ẹ bá mi press, ẹ bá mi power tap ńbẹ̀ yẹn. Ẹ ń tẹ́ wà lórí Facebook, ẹ bá mi press love and like. Ẹ power tap lórí TikTok, kí ní yẹn máa, kí ní yẹn tí ó ti fún mi message ní ìsìn pé láàrin 3 seconds ó máa go down. A gbọ́ gbogbo ohun tí màní yìí sọ nínú ọ̀rọ̀ tó sọ lánàá, mi ì rí nǹkan tí ó burú nù ẹ̀. Now let's quickly go to the Falana press news. Press released. Our attention have been drawn to the reckless statement credited to Mr. Joseph Aloba on several online platforms, television and radio station regarding Mr. Femi Falana SAN. This rejoinder is necessary to set the record straight on the roles played for far Played so far by our law firm in unraveling the circumstances surrounding the death of Ilerioluwa Oladimeji Aloba, popular known as Mohbad. It is no longer news that Mohbad died in September 2023 under questionable circumstances. Upon the death of this young man, many well-meaning Nigerians and human rights groups contact our office to assist in unraveling the circumstances surrounding his death and get justice for the family. The widow of the late singer, Mrs. Wumi Cynthia Adebanjo, because you are not a legal wife, that class I will call you Aloba, because tó bá jẹ́ ìyàwó Aloba, Aloba tórúkọ ẹ̀ wà lẹ́yìn rẹ̀, because Mohbad Ìlérí Olúwa ló kọ ti àti Promise àbí whatever Aládìméjì. If you know that you are Aloba's wife, you won't call him to curse him, to abuse him, to bully him, or looking kó máa wá ikú fún. That is it. So you are Adebanjo. Also contact our office to help in a similar vein. Ṣé ẹ ti gbàgbé pé nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, Wunmi is the first person tó kọ́kọ́ lọ gba lọ́ọ̀yà, because Falana Chamber are blaming Joseph Aloba. Now, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, the man, wọ́n tiẹ̀ ti bury rẹ̀, wọ́n ti bury Mohbad, kò sí anybody tó mention ọ̀rọ̀ Wùmí. Bàbá Mohbad ní gbogbo ayé tí wọ́n attack. Me, I so give him back to back breakfast, lunch and dinner tó ń gbóná yo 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 ni mò ń fún bàbá Mohbad jẹ lójoojúmọ́, ló ń gbóná yé yé yé. Wá wo iye èèyàn tó ń wò mí nígbà náà, 4,000 people, 6,000 people at once. Ṣebí 300 and kìíní kan ló wò wá lórí Facebook nígbà náà ni. Màá ju fóònù lẹ̀ bíi 200,000 view lẹ́sẹ̀kẹsẹ̀. Wá wo iye èèyàn tí mo fi ń gbé lẹ́mìí gbóná gbà náà, wo iye èèyàn tó gbọ́ tí mo fi fún jẹ́ wáì wáì, tí ò sí anybody tó dárúkọ Wùmí. Wùmí ò gbà lọ́ọ̀yà ńgbà náà. Bàbá Mohbad ò gbà lọ́ọ̀yà pé kò dẹ̀ rìvá ní tó ṣẹlẹ̀ síta, kò sọ anything, ó dákẹ́ pa. Ẹ̀gbọ́n Wùmí, Kàrímọ́, òun ló bọ́ síta lálẹ́ ọjọ́ náà tó tún attack bàbá Mohbad láìsí pé ó wà ń bẹ̀, orí fóònù nìkan ló wà, tó ń attack bàbá Mohbad pó sáré lọ sin ọmọ àwọn láwọn ní the befitting burial. Ẹ ní the befitting burial, lẹ́ti ju ọmọ sábẹ́ staircase, lẹ́tí ẹ̀ bá mọ ọmọ kalẹ̀, ẹ dẹ̀ ní the befitting burial. Kí ló dé tí ẹ̀yin ò gbé ọmọ yẹn lọ sí mọ́ṣúárì kí bàbá ẹ̀ tó dé, kẹjọ wá lọ wò mọ́ṣúárì? Wá ẹ̀ tẹ́ ẹ̀ gbé lọ? Ṣé bí tí wọ́n sọ fún yín ní hospital ni pé kẹ́ ẹ lọ gbé sí mọ́ṣúárì? Wá ẹ̀ tẹ́yìn gbé ọmọ lọ sílé? Ṣé ilé ni mọ́ṣúárì? Definitely they need to arrest all of you tẹ́ wàá nulẹ̀ yẹn. Now, ẹ bá ń tap tap o, ẹ bá ń like love o. Now, ẹ̀yin ni o, ẹ má bínú, ẹ̀yin ló ro mí o. Bí bá ṣe ṣe, ẹ má lò bẹ́ẹ̀ o, ẹ̀yin mi ni o. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ má bínú, ṣe ti gbọ́? Ẹ̀yin ló ro mí o láti bí ọjọ́ 3. Ẹ̀yin wó mi níṣẹ́ gbọ́, ẹ má bínú. Now, ẹ jẹ́ kí n ka, ẹ jẹ́ máa kà lọ. Wọ́n ní at that junction, Mr. Falana called Mohbad's father and commiserated with him and assured him of his red lines, sorry, readiness to ensure that the law takes its course. Our office immediately petitioned the Commissioner of Police, Lagos State Command, request a thoroughly investigation into the case. Did he did that?
Bàbá Fálànà, ẹ ní chamber yín ó kọ petition, àbí ó kọ petition fún, ó kọ petition mọ́ Nigeria Commissioner of Police láti ṣe investigation. Ṣé wọ́n wá ṣiṣẹ́ yẹn? Ṣé bọ́n ṣe ń ṣe investigation nìyẹn? SAN Fẹ́mi Fálànà, bàbá Fas, ṣé bọ́n ṣe ń ṣe justice, ṣé bọ́n ṣe ń ṣe investigation nìyẹn? Forensic gan, ṣé wọ́n ṣe? Ṣé wọ́n ṣe forensic nínú ilé yẹn? Nọ́ọ̀sì ní abẹ́rẹ́ méjì ló ń gún, ọlọ́pàá kó márùn jáde, wọ́n rí another syringe. Thank you, thank you, Bosunbola, thank you so much. Wọ́n ó tún wá kó another syringe méjì mẹ́ta míì jáde tí wọ́n ti fà sílé already, tí wọ́n ti fà. Now, ẹ jẹ́ ká máa ka ọ̀rọ̀ wa lọ. Thank you. Bóyá kí n mo fẹ́ gbé kínní báyìí, àbí bó ni mo sì fẹ́ gbé kó lè wà lójú kan, kájọ máa wòra wa papọ̀. Ẹ jẹ́ kí n gbé báyìí, ẹ jẹ́ kí n gbélé náà báyìí. Ó dà pé ó ti papọ̀ bá yà, ó dà torí mo fẹ́ kójú mi set sí ojú kan náà. Eléyìí tí mò ń kọjú báyìí, kọjú báyìí, ó dà pé ó ti wà pa báyìí. Ok, ẹ jẹ́ á wà lójú kan, a ní sí lójú kan náà bí kan, but ẹ jẹ́ kájọ máa wò papọ̀. Now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Wọ́n ní, in addition to the above, our office also wrote the chief coroner of Lagos State request a coroner inquest into the remote and immediately cause of the death of Mohbad. Our office sent a delegation of lawyers to Mohbad residence at Ochi, Lagos, or Ochi Kinikan, Lagos, to take the statement of those close to the late singer, including his wife, parents, and staff. Did you think, Baba Falana, wípé tí ẹni tó bá pa ìmọ́lẹ̀ tó bá wà nínú ilé yẹn, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá ṣe investigation lẹ́nu wọn, did you think they will tell you the truth? None of them will tell you the truth, and you know that as a son. Kankan nínú wọn ò lè sòótọ́ fún yín. Ìkankan nínú wọn kò lè sọ òtítọ́ fún yín, because kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀. Wùmí ti sáré wá gba, ó ti gba SAN, ó ti gba Fúnmi Fálànà ló gbá o, torọ́tọ̀ níṣẹ́ bàbá Fálànà o. Kí ni reason tí Wùmí fi gba Fúnmi Fálànà fún ara rẹ̀? Ṣe bẹ́ẹ̀ yìí sọ pé ó wá láti wá gba lọ́ọ̀yà fún family ni, lọ́ọ̀yà fún family òun ló gba Fúnmi fúnra rẹ̀. Bàbá dẹ̀ ń ṣe títí properties ti estate. Bàbá ló fẹ́ ṣe justice lórí estate Mohbad, but bàbá ìyá Fúnmi Fálànà òun ló stand fún Wùmí alone. Ó stand for Wùmí alone. Ìyá ló stand fún Wùmí, which is totally wrong. You think we are daft here? Ta lẹ fẹ́ bájà? Ta lẹ fẹ́ bájà tí Wùmí fi ń gba SAN? Tó bá jẹ́ ẹ̀yin lẹni ọmọ, ọwọ́ ta lẹ́yìn ti máa béèrè fún ikú tó pa ọmọ? Let's quickly goes up, please. Ẹ bá mi power tap, ẹ bá mi tap, ẹ bá mi tap tap tap, ẹ bá mi power tap. Ẹ bá mi power tap, ẹ bá mi like lórí Facebook, ṣe gbọ́. Now, wọ́n ní, as events unfold, we realize that the late Mohbad's father, Joseph Aloba, is not interested in unraveling what led to the death of his son, but after his estate. This is what we have been saying. For saying this year, me, If I'm telling Falana that he should give me the evidence or proof of this, what call the reason why the Falana said Baba Mohbad is not after the justice but after the properties. Yes, ó rí sọ́nbẹ̀. Àwa máa ń sòtọ̀rọ̀, but ẹ̀yin èèyàn lẹ́ẹ̀ fẹ́ gbọ́ tọ̀rọ̀. I've been saying this. Some things tí Baba Mohbad ń ṣe ní àárín bí ọjọ́ 3, people may think it pé ṣẹ́ni tí ọmọ ẹ̀ kú ló ń behave báyìí. Mo máa ń sọ fún pé nínú àwọn ọ̀rọ̀ kan wà, Baba Mohbad ṣẹ̀ṣẹ̀ ń serious ni. Baba Mohbad ò serious tẹ́lẹ̀. No matter what you said, I will tell you the truth. This is the reason why I ignored. I ignored. To get it? I told you people, àwọn ọ̀rọ̀ kan wà tí èèyàn bá gbọ́, tí ẹlòmíì bá gbọ́, wàá rò nírò pé ṣẹ́ni yìí dẹ̀ nídìí justice báyìí. Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣe fún wa lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Everybody wá la complain pé báwo náà ṣe ń ṣe báyìí. So ìyẹn ò wá mì pé kò ní di justice. Ó lè máa behave pé bóyá kó má pòfo ọ̀nà méjì. Ó lè máa ronú yẹn nírò wípé bóyá kò lè rí justice, and then kò rí irú nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Kejì, I'm blaming the people that are giving Baba Mohbad wrong advice. You are the people that want to push this man to the death. Team Justice for Baba Mohbad, I'm talking to you. Anything tí Baba Mohbad bá ṣe tó bá wrong, you don't want to talk about it, and you know that this man doesn't have people, prominent people lẹ́yìn. Wùmí have prominent people, àwọn tó ń gbèjà rẹ̀. Lọ́ọ̀yà tí yín lẹ́ ń drag, lọ́ọ̀yà yín gò sí Nàìjíríà tẹ̀sẹ̀ ń gbà. David tó wà pẹ̀lú yín tẹ́lẹ̀, where is him? Ó ti lọ. But Wùmí, lọ́ọ̀yà rẹ̀ sì stand tí ń ṣe Fúnmi Fálànà. Àwọn tó ń jà fún yín, wọ́n ti sọra wọn di nǹkan mi, wọ́n pinra wọn yẹ́lẹyẹ̀lẹ níbi akólédì wìrì tẹ́lómi ń wáká. Mo fẹ́ kó jẹ́nu mi ní information tí máa ṣẹlẹ̀. Ẹlòmíì àti ẹ̀ máa ní òun ò fẹ́ bá lágbájá ṣe pọ̀. Lọ́ọ̀yà yín á máa demand pé òun ò fẹ́ bá lọ́ọ̀yà mi ṣiṣẹ́ pọ̀. Ìmí á máa lóun ò fẹ́ bá lágbájá ṣiṣẹ́ pọ̀. Téèyàn bá á rí nǹkan tẹ́ ṣe tẹ́ fi ń kà mí léèbú ń tà ń bí èébú tẹ́ ń bú lẹ́nìí, mo sọ fún yín pé àwọn nǹkan míì wà tẹ́ ẹ bá wò dáadáa ń gbà mí. Ẹ máa sọ, ẹ máa bú bàbá Mohbad pé ah, so need the justice, but at the same time, Fẹ́mi Fálànà, it doesn't mean pé kó tiẹ̀ wá ní bàbá Mohbad ó bóyá ó bá yín sọ̀rọ̀ o. According to Ìyágọ̀ Òjó Sẹ̀pẹ̀tẹ́rì tó dáhùn wípé bàbá Fálànà pé òun, ah, bàbá Mohbad pé òun, òun ló pe bàbá Mohbad, olówó wá pè padà wípé kán máa béèrè fún pé ibo náà kó gbogbo properties Mohbad sí, níbo làwọn ogún Mohbad wà, pé ok, èmi irú nǹkan yẹn. Ìyábọ̀ Òjó lé à òun lọ pé Wùmí ọ̀tọ̀, ẹjọ́ mi làwọn tìbí náà tún rò fún wọn. Ok, at the same times, ìyẹn ò mí pé kẹ́ ẹ má ṣiṣẹ́ yín as a human rights. As a human rights lawyer, tó bá jẹ́ pé ẹ̀yin fẹ́ ṣe dáadáa, ẹ̀yin fẹ́ ṣe tó dáa, kẹ́ ẹ tiẹ̀ wá rí i pé bàbá Mohbad misbehave, why tẹ́yìn ò continue iṣẹ́ yín? Tó bá jẹ́ pé bóyá bàbá Mohbad gangan ló wá wà ń di ikú ọmọ rẹ̀, ṣe bẹ́ẹ̀ gbèjà ń tọ́ ni, instead of backing evil people, instead of supporting Evil people, because ẹ̀ ń suspect, ẹ̀ ń support àwọn evil. Inú ilé Mohbad ni nǹkan ti ṣẹlẹ̀ sí Mohbad, kì í ṣe show. Nothing happen according to Wunmi. Ó sọ nínú coroner inquest. You cannot change inquest, you cannot change it. We heard it and it was already on social media. News ti gbé gbogbo tó sọ bẹ́ẹ̀. So what are we saying? What are we saying? Sam Fẹ́mi Fálànà, ẹ bá continue set yín ni. Nígbà tí bàbá Mohbad ń ṣe wọ́nranwọ̀nran ńgbà náà lọ, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ń lọ kiri, tó ń lọ bí ejú owó mi, I face my own. I continue to do my own. Mi ò look back, mi ò wò sẹ́ẹ̀kan. Tó bá tí n bá ti tẹ́ni tí n bá circulate nípa ẹ̀, máa fún ní lámbà five five, máa fún lẹ́gba everywhere. Tó bá ti lọ sórí show, mo máa ń wà lọ́bẹ̀, mo máa ń lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bó lọ sọ́dọ̀ Weston, mo máa dé bẹ́ẹ̀. Yes, èmi àṣàjẹmọ̀sán lèmi. Mo wà bẹ́ẹ̀ public ìjọ kan tán ní kí n kí, mo ní ìléyàn kankan kí. Kí ni mo fẹ́ kíyàn fún? Wọ́n dàbò mi bẹ́ẹ̀, wọ́n sòsì síra wọn, wọ́n sì mo ti ṣe fẹ́ inú mi. I was on the call, bí a three ways call, bí four ways call. They told me we are four or five lórí fóònù jọ náà. Sister Tẹ́ni, ẹ kí bàbá mo ń bọ̀ o. Ẹgbẹ́ yẹn ń wo mi, ń rò mí díẹ̀. Ẹ jẹ́ ìfẹ́ lè tì bóyá yóò tó tù mí díẹ̀. Iṣẹ́ nu, iṣẹ́ là ń ṣe. Now they told me that day, Sister Tẹ́ni, ẹ kí greet bàbá Mohbad. I say no. You can ask him. I say no. Mo sọ, mo ní no. Why? Mo ní kò wù mí kí n kí wọn ni. Kí ni mo fẹ́ kí wọn fún? I don't like the way he's behaving. Me, I don't just like him. Ní face to face, mẹ̀mí sọ fún wọn, mo ní I don't want to, I can't greet you. Greet you for what? Ẹ̀ẹ̀mejì mo ti sọ bá ń lórí fóònù rí. Kí ni mo fẹ́ kí wọn? Níjọ́ tí coroner inquest tí Wùmí sọ̀rọ̀ ní inquest, Madam Victoria ló wà lórí fóònù jọ náà. Àkọ́kọ́ argue wípé àwọn point kan náà wà náà tí Wùmí sọ, tó bá yẹ bẹ́ẹ̀, ó wrong o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, tí bàbá bá ń gbóbìnrin lọ sílé ọmọ, it's totally wrong, totally wrong. And then kí ló dé tí bàbá rí wípé Wùmí fún ọmọ wọn ní oògùn jẹ, tí bàbá dẹ̀ jẹ́ kán fẹ́ ọmọ, tán dẹ̀ jẹ́ kí Mohbad fẹ́? And then mo fẹ́ béèrè, ìgbà wo ni Mohbad sọ fún bàbá Mohbad wípé Wùmí máa ń fún ní nǹkan jẹ nínú ilé, ó máa ń fi oògùn sínú oúnjẹ fún nínú ilé Marlians? Ṣé before kí Mohbad tó kúrò ní Marlians ni, àbí ìgbà tí Mohbad bí ọmọ? Tó bá yẹ pé ìgbà tí Mohbad bí ọmọ ni Mohbad ṣẹ̀ṣẹ̀ sọ gbogbo àlàyé yẹn fún bàbá ẹ̀, ó ti bọ́. Tó bá wá jẹ́ pé kí Mohbad tó bí ọmọ ni, kó tó kí Wùmí gan tó gbóyún wá, because ó gbóyún wá ní February ọdún tó lọ, 2023 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe introduction wọn. August ló ti gbóyún wá, 2022 ó gbóyún wá ní, kò sí pé ó ti jẹ́ ìyàwó ilé. Tí bàbá dẹ̀ ti mú ọmọ 22 years old lọ ṣe àdúrà kiri pọ́n wóyún rọ́ká, gbà tí ó rẹ̀ tètè róyún, ó tètè wóyún lọ sápá bòmí, ó tètè wóyún lọ sápá bòmí.
I have Jesus there's
Ó wóyún lọ sí apá bòmí. Now that one, ọ̀rọ̀ tó sọ ń bẹ̀, ó ní kì mí. Kí ni reason tí bàbá Mohbad tó gbọ́rú ọ̀rọ̀ tó fi sẹ́nu inú bí mi? She called me that day. I was angry. Wọ́n bá pé bàbá Mohbad, mo ní for what? Ní mi ní interest, mi ní interest. Ló bá ní ok. Wọ́n bá jọ ẹ̀wọ̀n, wọ́n bá jọ ẹ̀wọ̀n dé, wọ́n bá dé, àwọn náà bá dé. Sister Tẹ́ni, ẹ kí bàbá Mohbad. Mo ní no, I'm not. Why? Mo ní kò sí, mi ò kàn, kò kàn wù mí ni. Ayé náà wà, ó wà láyé yòókè, ọba ń bá wọn sọ̀rọ̀ bí wọ́n léèrè. I said, I told him I don't want to greet you and I cannot greet you. Hey, but mo kúkú ti conclude. Mo ní I'm not conclude. It's what your wife said at the coroner inquest that, and you also saying this, you said your wife giving your son sleeping tablet. She put sleeping tablet into Indomie To give it to your son so that he can go to knack whatever in another room in Malia's house. That one is ó mórí mi crazy. Ó dẹ̀ mọ̀ yín àti bàbá ọmọ dẹ̀ dákẹ́. Ok, àti wá gbà pé torí àti ìbéèrè ìgbà wo náà ṣẹ̀ sọ fún, ṣé recent ni àbí old? Tó bá jẹ́ recent ni, kò jẹ̀bi. Tó bá jẹ́ pé tipẹ́tipẹ́ ni, ó jẹ̀bi. Torí mi ò tiẹ̀ rántí béèrè yẹn. Anyways, now, ṣé ìtorí ìyẹn ń wá ni bàbá Fálànà ò ṣe lè ṣiṣẹ́ tẹ́ fi ní kò jà torí ogun ló fi ń jà? Different people ti sọ níta according to Baba Mohbad behaviour. Sometimes, according to his behaviours, people can think, we think that are this man fighting for the justice or is looking for something else? We all think about it. But you, Falana Chambers, you are not in right position to say that, because we call you human rights lawyer. You take your action, penetrate to the government, frustrate Nigerian police, frustrate the IG, the Commissioner of Police of Lagos State, frustrate them to take action and investigation thoroughly. If it is Baba Mohbad, let them carry him. But you rather you did it. You did not do anything like that. And rather, you support suspects. You pampered suspect. Wunmi is a suspect. All the people in that house is a suspect. They are the one that follow him to the hospital. Even Adura, his brother, PA Adura, PA Darosa, Daramola, Adeyemo, and Ade West, Wunmi, Spending, DJ Bami. They are the people. Those are the people that you, Falana Shimba, are backing up. Who are they working for? Who are you working for? Leave Baba Mohbad alone. Do your work as a human rights lawyer. I am not lawyer, but I am activist, human rights activist. I'm fighting for the poor masses. But you are the lawyer. You are the lawyer. Why? Tí èmi wá sọ pé mo gbá bàbá Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan tí mo dẹ̀ fèsì ìdájọ́ pé okay, mi ò jà fún anybody. Tí anybody bá ti ṣe wrong thing, I will give it to them back to back. I am fighting for Mohbad. Why are you not doing that same thing? To fight for Mohbad only and leave Baba Mohbad and the wife. Let the Nigerian police do their investigation thoroughly. If Baba Mohbad wrong, let them carry him instead of backing all those suspects. Pamper the suspects, praise the suspect. What all this nonsense? Baba Mohbad did not. Èmi ò lè sọ fún ẹ pé kó o fún mi ní proof. Báwo mo ṣe máa sọ pé kó o fún mi ní proof nígbà tẹ́mi gangan mọ̀ pé bàbá Mohbad misbehave gbà mí? So I don't need to say that. Èmi mọ̀ pé ìwà rẹ̀ ló ń jẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Bó ṣe ń ṣe ṣe Germany, Germany máa ń ṣe rádaràda gan. Bó bá behave wájú, bó fẹ́ lè fi gbájú lé wọn gbà mí. Germany ò láṣìírí. Bó o bá fẹ́ wọn lọ́kọ, ọ bó bá fẹ́ Germany lọ́kọ, ọ gbà kámú ni. Bó o bá lè gbà kámú, ẹ̀ mọ̀ ọjà lójoojúmọ́ because yóò fẹjọ́ pa ọ́. Germany mọ̀ fẹjọ́ pààyàn ni o. Afẹ́fẹ́ ni wọ́n o, wọ́n sì mọ̀ ń ṣàwàdà o. Wọ́n ì gbérọ̀ sínú o. That is the wọ́n ì díyàn sínú. Wùmí lè mọ̀ bẹ̀rù torí pé ó gbé placenta fẹ́ni tó yẹ kó gbé fún bàbá ọlọ́mọ gangan, tí kì í ṣe bàbá ọlọ́mọ, tí ìṣẹ́ni tó pè ní bàbá ọmọ ló sin. Ẹni tó lọ ọmọ gangan ló lọ gbé placenta fún. Now, bóyá ẹrù yẹn ń bà àgbáyé já ní sẹ́. Thank you so much, sir. God bless you. So lórí yẹn sìn, kò gbé sọ́kàn. That is Germany. Tó bá lóun ò gbé sọ́kàn, kò sí bí bàbá Mohbad ṣe lè hùwà sí.
Wàláì, mo mọ irú èèyàn tó jẹ́, torí èmi máa ń rí ìdí wọn. Mo rí ìdí wọn gan. Kò gbé sọ́kàn ló ti sọ, kò káǹtì ẹ̀. Tó o bá treat ẹ̀ dáadáa, gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́ni kò tiẹ̀ ní rí tiẹ̀, kò ní ríro. Kó o pọ́ ọmọ yẹn tán gan-an, á tún máa bẹ́ẹ̀ ṣeré ni. Ẹ̀ẹ̀kan tán bá ti ń bínú yẹn wúrú wúrú wúrú, wọ́n lè bínú nìsín kan fẹ́ forí sọlẹ̀ láyé. Mi ò ní gbà ní, mi ò ní ṣe kíní kan nígbà tó bá máa dọ̀tún la, wọ́n tún ti nífẹ̀ẹ́ rẹ̀ padà. Wọ́n ti nífẹ̀ẹ́ padà. That is their life. Wọn ì díyàn sínú, wọ́n kàn lágídí ni. Wọ́n máa ń ní agídí bọ̀, wọ́n ì díyàn sínú. Wọ́n ì díyàn sínú. Wọ́n lè bínú kán rojú ẹ̀ lẹ́yìn o, kán sọ̀rọ̀ lẹ́yìn o, kó dọ́dún eléyìí kó so eléyìí o, kó dọ́dún eléyìí kó so eléyìí o. Ṣùgbọ́n wọn ì díyàn lọ sínú. Wọ́n máa ń bá ṣe máa ń behave nìyẹn. Ìwà wọn gan máa ṣé ẹ̀yin ò mọ̀ wọ́n ni? Kí ló tẹ̀yìn èèyàn ń complain lórí bàbá? Kí ló tí Fálànà fẹ́ máa complain? Èmi ni mo lè bá wí kó lọ sit down, tó lọ́rọ̀ ọmọ lọ̀rọ̀ tó wà lẹ̀, kì í sí ọ̀rọ̀ boyfriend and girlfriend, ọ̀rọ̀ ọlọ́mọdé ni. Mo lè sẹ́wọ̀, máa sẹ́wọ̀, kò sí ní tẹ́lẹ̀ sọ máa mi ò ní pẹ̀tẹ́ tí ń bú mi, ṣé mo dá yín lóhùn? Because èmi mo bí ìṣe gbé lẹ̀, mi ní gbé lẹ́ ń gbé ìbínú ariwo ọmọ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan ń jẹlé ni. Àwọn òkú ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní mọ̀ sọ gbà gbà ń sọ gbà tán báyìí tó padà sẹ́yìn, ń sọ̀kan lù gbì ájú ẹ̀yin fans bàbá mo bá ẹsẹ̀ chìrì. Kí ló kàn mí? Èmi ti sọ tí ń sọnù, mo ti padà sílé. Mi ní wá fúlì fún ìrà máa yín ọ̀rọ̀ tí n bá fẹ́ sọ sí mọ́ra. Mo lè yín jẹ fọ́sùn kan nínú gbogbo ètò tí n bá fẹ́ ṣe, but yín ò mí wí pé kí n wá sọ pé Mohbad ò ní di justice. Tóun bá lóun ò ní di justice, kí ló kàn mí pẹ̀lú pé bàbá Mohbad lóun ò ní di justice? Ṣé Wùmí wá ló ní di justice? Wùmí ló ní di justice. Wùmí náà ń jà fógún. Ẹ̀gbọ́n Wùmí ló kọ́ mention nípa ogún. Tán bá tiẹ̀ sọ̀rọ̀ níbi ilẹ̀, thank you Midas, God bless you. Níbi tí wọ́n ti ń sin Mohbad, àwọn tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí bàbá Mohbad ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Níbi tí wọ́n ti ń sin sí bàbá Mohbad ló sọ̀rọ̀ bẹ́ẹ̀, torí gbogbo àìsòdodo láyé yìí ẹ̀ṣẹ̀ ni. Kódà gbó tó ń kọ́ fáwọn ọ̀pù ni. Ṣùgbọ́n ẹ̀gbọ́n Wùmí ló lọ unfile, ló lọ sọ àṣírí lórí social media pé ilẹ̀ yẹn o, ibi tán sin sí ni. Mọ́mì ló bá wọn ra lẹ́bẹ̀ yẹn. Bàbá Fálànà, ẹ níṣẹ́, ẹ ní kankan sí. Press release tẹ́ ẹ release síta ẹ̀. Now, since our aim and goal in the matter is to unravel the circumstances surrounding the death of Mohbad through the instrumental of the law, we had no choice but to distance ourselves from we, ẹ gbọ́ mi o, we have no choice but to distance ourselves from Joseph Aloba opportunism.
I am Jesus best.
Stop calling me. Purify the blackmailed. Tẹ́ngbọ́. Why the matter is still pending before the coroner and police investigation has not been concluded, Mr. Joseph Aloba, through his solicitor, wrote a letter dated 25 days of November 2023 to our office where he requests Mrs. Wunmi Aloba to hand over her son for DNA test. Ṣé ẹ̀ṣẹ̀ wá nìyẹn ni? Abẹ́ ẹ̀ gbọ́ ni. Why the matter is still pending before the coroner and police investigation has not been concluded. Mr. Joseph Aloba, through his solicitor, wrote a letter date 25th days of November 2023 to our office wherein he requested Mrs. Wunmi Cynthia Adebanjo, not Aloba, to hand over her son DNA test. Ṣé ìjà wá wà nínú yẹn ni? Ṣé ìjà wá wà nínú yẹn ni pé kó gbé DNA test wá? But bàbá Fálànà, ṣe bọ́kùnrin ni yín?
Ṣé bí bàbá Mohbad ṣe bẹ́yìn náà sọ nínú orúkọ tẹ́ ẹ kọ yẹn, ẹni Alọ́ba, ta ló ń jẹ́ Alọ́ba? Ṣé kìí ṣe Joseph ló ń jẹ́ Alọ́ba ni? Ṣé Mohbad ló ń jẹ́ Alọ́ba? Ṣé Mohbad ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ ti gbàgbé pé ẹni tó ń jẹ́ Alọ́ba, òun ló ń sọ fún pé òun nídìí DNA test ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Mohbad kan ló ń jẹ́ Alọ́ba. Tẹ́yìn gan bá fẹ́ wẹ̀ mọ́ tó yẹ kẹ́ kọ́kọ́ máa argue. Ṣé bóyá kẹ́yìn lọ́ọ̀yà lọ ṣe kẹ́ni kó lọ ṣe DNA? Why tẹ́ ẹ̀ ṣe DNA? Why? Kí ló fa ọ̀rọ̀ DNA test yìí gan? Kí ló pé DNA test yìí ó fẹ́ di, òun ló fẹ́ di nǹkan míì kalẹ̀ sí yín lọ́rùn? Ah, abẹ́ wa gbà wá. Okay. Notwithstanding the position of the law, we advise that due process of the law be followed, i.e., obtaining a valid court order for Mrs. Wunmi Cynthia Adebanjo to present her son for the test. Since our position was made knowing Mr. Joseph Aloba has not taken steps to obtain the court order to enable Mrs. Wunmi to submit her son for the test. Can you hear that? Ẹ ti gbọ́ bẹ́ẹ̀, ẹ gbọ́ ohun tó sọ bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ gbọ́ ohun tó sọ bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ gbọ́ ohun tó sọ bẹ́ẹ̀ yẹn? Mr. Joseph Aloba has not taken any step to obtain the court order to enable, has not taken any step order. Ara ẹ̀ náà ní kẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́ mọ́ lè kẹ́ ẹ mọ́ gbégbèsè kọ́ ẹ pọ̀ kan nǹkan mi tẹ̀ máa follow. Now, step wo lẹ́yìn náà take? Ṣé ẹ ti débẹ̀? Having done it, having said the above, gbogbo bọ̀. Okay, meanwhile, the coroner inquest, the coroner has since taken testimony from several witnesses, including Mr. Joseph and Wunmi. However, the proceedings have been stalled due to the delay is getting the autopsy report from the Nigerian police and the Lagos State Commissioner, government. Sorry. Having said that above, we find it preposterous that Joseph Aloba has said that Mr. Falana and Wunmi Adebanjo be held responsible if he is killed. He doesn't mention killed. He said if anything happened to him, he has never mentioned killed. You mention it by yourself. You mentioned killed by yourself. You are a liar. Falana Chamber, ẹ̀ ń kúrò orí yín polo bí ìrọ̀rí olùsì. Tẹ̀sẹ̀nu gbígbẹ. Ó ní if anything happened to me, you held Wunmi, hold Wunmi and Falana. Because Falana I encourage Wunmi to be bullied me, calling me on phone, threatening my life and still backing her. Ẹ máa wo òyìnbó ká, mo sọ òyìnbó, òyìnbó bú. Kò sọ wípé kẹ òun pé kẹ òun bá kú. Ó ní if anything happen to him, tí nǹkan kan bá ṣe mí, tí nǹkan kan bá ṣe mí, Fálànà àti Wùmí ni kẹ́ ẹ mú o. Torí mi ì lè sùn nínú ilé mi mọ́, tí n bá gbọ́ gbans, màá fò dìde lórí bẹ́ẹ̀dì ni. Ilé mi gan ni mo tún wá kiri tí mo tún fẹ́ lọ gbà báyìí. Ṣé ni mò ń sá kiri káàkiri orí òkè lọ síbì kan síbì kan, torí mi ì lè sunlé mọ́. Mi ì lè sunlé mọ́. Tí n bá gbọ́ pé géètì ṣe yẹ́, màá fò dìde ní o. Ìyẹn ò pọ̀ jù láti sọ. Ó rọ̀rọ̀ sọ́nbẹ̀ yẹn, bàbá Fálànà. If you are truly human rights, ṣé kìí ṣe pé Nàìjíríà ti rà ọ́? Obama wo ìwà bàbá Fálànà, ìwà bàbá Mohbad, gbogbo àná la complain sí àwọn ìwà mìtàn wú. At the same time, doesn't mean you should not do your work. You should not do your job because you are supporting Wunmi. You are supporting Wunmi, Baba Falana. Every one of us respects you. We loved you and we respect you, but you are not what we see. You are not the person that we have seen before.
Now, wọ́n wá kà síwájú sí pé, having said the above, we find a okay, we have been taking, okay, mo ti kà bẹ́ẹ̀, we have been taking appropriate measure under the law to restrain with murder, okay, restrain with Mr. Joseph, Mr. Aloba from further association, Mr. Falana, with murder. He did not call you a murderer. You are a liar. You people, ìwọ tó ń kọ lẹ́tà, ìwọ tó pèrè ní, tó ń kọ lẹ́tà ẹ̀, irọ́ lẹ̀ ń pa o, irọ́ lẹ̀ ń pa o. Thank you, thank you, God bless you, Midafin. Now, with a murderer and other form of criminal offense, we will not allow Mr. Aloba and his cohorts to destroy the reputation which Mr. Falana have built at home and abroad. You've already o fẹ́ destroy rẹ̀, ò ń destroy rẹ̀ báyìí, Sam Fẹ́mi Falana. You are destroying your reputation. Ẹni tí ọba ayé kan ò lè mú tọ́bọ̀ ọ̀run wò, màá fún yín láwọn some evidence kan nísìn, màá fún ẹ ní díẹ̀. Nobody, ntẹ̀yàn bá ṣe lèèyàn máa gbà. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o, ẹ ó jèrè iṣẹ́ yín. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o, ẹ ó jèrè iṣẹ́ yín. Nígbà tíyàwó rẹ̀ stand fún Wùmí gidigba gidigba, ìyàwó rẹ̀ parọ́. Bàbá Fálànà sọmọdí níjọ́ tí wọ́n lọ sí police station, ṣé police station ganan lọ́njọ́ yẹn? Níjọ́ tí wọ́n lọ sí police station, jẹ́ sáré kàkínní ìdè tó ń pajú dé ń bọ̀. Finally, Mr. Aloba is definitely deceiving himself if he believed that his empty frustration and vulgar abuse will force us to withdraw from further representing Wunmi to enable him to inherit the asset of his son, of his late son. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Inherit of the asset of his late son. Ṣé ẹ ti rí báyìí pé ogún yẹn ni ẹ̀yin gangan ń jà fún? So that means ẹ fẹ́ pa má nìyẹn kẹ́ ẹ lè kó gbogbo yẹn fún Wùmí nìkan. Ẹ dẹ̀ lẹ́ ń jà fún justice. Bàbá Fálànà, ẹ free láti jà fún Wùmí, and èmi fúnra mi ò lè sọ pé gbogbo ogún tẹ́ ẹ ní, ṣùgbọ́n ẹ ṣe DNA test, ẹ ń complain lórí ẹ̀. And Baba Mohbad, you need to take action, not on social media. I've been saying this. Nígbà tí ẹ bá sọ̀rọ̀ nípa DNA test, action wo lẹ ń gbé lé lórí? Ẹ má jẹ́ kí àwọn low life kan social media bí just say gbogbo tó ń ṣe ló dáa, kẹ́ máa gbọ́ advice ní left and right, kán máa ní má lọ bẹ̀ fílẹ̀, tó bá lọ wọ́n á rẹ́sẹ̀, wọ́n á ṣe gbá, kán máa tàn yín. Àwọn náà ń tì yín sì ṣe níbi àwọn advice wèrè tẹ́ ẹ̀ mọ̀ ń gbà. Bàbá Fálànà, ó ti wá yé mi báyìí pé ṣé ti wá rí pé torí ogún lẹ́yìn náà ṣe ń jà, Wùmí náà ń jà nítorí ogún, bàbá náà ń sọ̀rọ̀ nípa ogún ọmọ. Ṣé wá rí pé ẹ̀yin náà ń jà nítorí ogún báyìí? Torí ń tẹ́ fi parí ọ̀rọ̀ yìí pẹ́yìn ṣé ó rò pé kẹ́yìn withdraw lẹ́yìn Wùmí, tó bá rò pé kẹ́yìn withdraw lẹ́yìn Wùmí kó lè jẹ́ kó lè gba gbogbo ogún tó tọ́ sí ọmọ rẹ̀, kò lè ṣeé ṣe. N tẹ́ ń try láti sọ nìyẹn pé kò lè work.
And why are you doing this? Wunmi is a suspect. Baba Falana, inú ilé nígbà tí ìjà ṣẹlẹ̀ ní show, wọ́n ní ìjà ṣẹlẹ̀ ní show. Where is the video? Where is the video? Gbogbo ibi tán ti máa na Mohbad kiri náà ní fídíò rẹ̀. Where is the video? Where is the proof pé truly truly Mohbad and Prime Boy were fighting? Now, ọlọ́pàá sọ pé Mohbad fi ẹ̀ṣẹ́ ó fi gbá Prado Jeep. Nigerian police ló sọ bẹ́ẹ̀. Baba Falana, I know that you, ẹ̀yin náà máa ní mọ́tò tó gbà tó bá. Bàbá ẹ̀ tí ì dàgbà débi tí màá lò tí ní dementia. Bàbá Falana, ẹ̀ tí ì dàgbà débi tí màá sọ pé bóyá dementia ti ń yọ yín lẹ́nu, but mo lè béèrè lọ́wọ́ Fas tí ń ṣe ọmọ yín. Fas, mo mọ̀ pé nǹkan rẹ̀ sì mọ mọ́tò tán ń pè ní Prado Jeep. Bóyá tí bàbá yín bá tiẹ̀ ti dàgbà, bóyá kò dá mọ́tò mọ̀mọ́. So kí n wá béèrè lọ́wọ́ ọ̀wọ́ Fas, ṣe bó o mọ tán pè ní Prado Jeep? Ó sì kàwé dáadáa ju àwa ìlọ, lọ́ọ̀yà nìwọ náà, olórin sì nìwọ náà. Wọ́n náà dẹ̀ mọ́ tó wà nínú wọ́n náà mọ̀ pé dirty wà nínú industry. Ṣùgbọ́n o ti gbàdúrà pé wọ́n ti rí ìyàwó gidi mú, ṣùgbọ́n ọmọ ti bí ò rí ìyàwó tó dáa mú. And I know pé wọ́n náà mọ many things. Fas Fasọlá àbí kí ló kọ ẹ, Falọlá àbí fa kìnní kan. Prado Jeep is a qualified car, bulletproof car, mọ́tò tí irin ò lè wọ̀. Báwo ni ẹ̀sẹ̀ ṣe wọ̀ láàrin ìwà àti bàbá ẹ̀? Ó yẹ dá mi ló, mo challenge yín. Falana Chambers, I challenge you to answer that question. How? Nigerian police said Mohbad used his hand to punch the Prado Jeep car, Prado Jeep glass, the convoy car, the bulletproof glass. Mohbad used hand to punch it. Bah. He want to punch Prime Boy, but Prime Boy dodge it. Then Mohbad punch the Prado Jeep glass, convoy glass, bulletproof glass. The glass, the bullet cannot enter. That Prado Jeep, bulletproof, the bullet cannot enter. How come Mohbad punch enter the glass and police show us the proof? Wọ́n fi glass yẹn hàn wá bó ṣe jì sínú. Where is the car? Prado Jeep ni o. It is that true? Baba Falana, mo lóò tí dàgbà dé tí màá lò wá dementia. Ó yẹ kẹ́ ẹ lè dá mi lóò béèrè yẹn. Àtiwọ́ tó péré ẹ ní Táíwò, Táíwò E Ọláwálé, Ọláwálé for Fẹ́mi Falana Chambers. Ìwọ ló kọ lẹ́tà òpònú dìdìrín, olórí burúkú ni ẹ́. Torí tó o bá sí òpònú akíndanidání amukun mẹ́kọ, torí mo mọ̀ pé ọmọ Yorùbá ni ọ́, torí Ọláwálé tí mo rí ń bíbà ẹ̀, ó jẹ́ kí n mọ̀ pọ́pọ́lọ ẹ ti lọ. Ó tún wá jọ ọmọ Yorùbá ló kọ lẹ́tà bí olórí burúkú báyìí. Tó bá tiẹ̀ fẹ́ jà fún bàbá yín, ṣé wàá wèrè tó yẹ kó o kọ́ kalẹ̀ rí níbí? O ti kọ́kọ́ báyé Wùmí ní sísẹ̀lẹ̀ pé torí ogún lẹ́yìn náà ṣe ń jà, pé sọ̀rọ̀ pé bóyá ẹ máa padà lẹ́yìn rẹ̀ nítorí kékeré àwọn nǹkan asset tó tọ́ sí fún Liam kẹ́ lè kó fún sẹ́ni pé ogún lẹ́yìn náà ń jà, torí ogún lẹ́yìn náà ṣe, torí ogún lẹ́sẹ̀ ń jà fún Wùmí. Wùmí gbà yín nítorí properties ni. Wùmí ò gbà yín nítorí justice. Ẹ̀yin gángan look for justice. Your chamber are not looking for justice for the Mohbad. You are looking for, even you are fighting for the properties, not justice, according to what you write here. Olórí burúkú ni yín, ẹ kó ṣe lọ, ẹ kó ṣì dànù. Ah ah. Kindly press love and like.
Bóyá kí n tó gbáyà sílẹ̀, bóyá yóò tún tù mí díẹ̀. Ẹ̀gbẹ́ tí mo fi sùn yẹn, ó wó mi. Ẹ máa wojú mi o. Èmi ni mò ń sọ̀rọ̀, Tẹ́ni Ọmọ Ológo ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Tẹ́ni Ọmọ Ológo is my name. Tẹ́ni Ọmọ Ológo is my name. Tẹ́ ẹ̀ bá ṣe olórí burúkú, amukun mẹ́kọ̀ọ́ òpònú ayírádà, atókùmọ̀kù amọ̀nàrún mẹ́lọ, ẹ̀yin olórí burúkú òṣì, ẹ̀yin náà ni. Thank you jàre, thank you jàre, Adéníkẹ́ Ọbaláńlé, God bless you. Ẹ̀yin olórí burúkú yìí náà lẹ lọ sọ pé mi tẹ́ ẹ kúrọ́ mọ́ mi pé èmi ń pe Wùmí, pé èmi fẹ́ kidnap Wùmí. Olórí burúkú ara yín ò dẹ̀ gbé proof ibi tí mo ti pe Wùmí jáde. I challenge you. Mo ti already ṣe damage character síta. You can go to the Vanguard newspaper to read it there. You can go to Tribune, even news gbé, ìwé ìròyìn Tribune, ìwé ìròyìn Tribune gbé, ìwé ìròyìn gbé, ìwé ìròyìn Tribune. Yeah. Ah. Wo Daily Independent ó gbé. So ìwé ìròyìn Tribune ó gbé. You can go to, yes, ó ní lójú ìwé ìròyìn Tribune. Ó sì ṣe káyìn tẹ wà lórí TikTok má rí dáadáa. Ó ní ṣé ẹ ti rí? Ẹ ṣáà ti rí báyìí pé Tribune ẹ̀hẹ̀, ṣé ẹ ti rí? Ó wà níbí, ó ní ó wà nínú ìwé ìròyìn, ìwé newspaper ní o, newspaper gan gbé. Ó ti báyìí gbé gbogbo ẹ̀ síbẹ̀. Ẹ ti rí? Bó bá kówó tí ń fi jẹun, màá nà lé bẹ́ẹ̀, torí ìní jẹ́ ẹ borúkọ tèmi jẹ́. Òun lọ́wọ́ so ti rí lẹ́gbẹ̀ẹ́ kan bí ẹ̀hẹ́, ó ti rí báwọn orí ń tọkọ síbẹ̀ jẹ́ ń bọ̀ fẹ́. Wọ́n ní, "I didn't threaten to kill Mohbad's wife and son." Tẹ́ni Ọmọ Ológo lójú ìwé ìròyìn, kókó inú ìwé ìròyìn. Mo wọ pépà, kókó inú ìwé ìròyìn ònu, kókó inú ìwé ìròyìn ònu. Now ó wà ń bí o, wàá rí ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀. Now mo kàn fi wọ́n ẹni lójú ìwé ìròyìn Tribune ni o, Metro Tribune. Ó ti rí Tribune, ó wà ní ìwé ìròyìn Tribune. Lọ́ọ̀rẹ́ ka page 16, ó wà ní page 16. Tó bá níwèé Tribune tó rà lánàá, Tribune tó rà lánàá tàbí ìjẹta, Tribune tó bá rà tó rà lánàá tàbí tí ìjẹta, kókó ìwé ìròyìn tó rà lánàá, ìwé newspaper Daily Times ni mò ń sọ o, Daily Times tó rà níjẹta tàbí tànà tó jẹ́ ti Tribune, ó wà ní page 16. Ibẹ̀ ni ó wà, ibẹ̀ náà gbé sí, kó lọ rèé kà. Lọ sí Vanguard newspaper, ó wà ń bẹ̀. Tó bá dé Daily Independent newspaper, ó wà ń bẹ̀. The Nation newspaper, ó wà ń bẹ̀. Go and read it because you lie against me. Tẹ́ni Ọmọ Ológo, jẹ́ kí n kà á fún ẹ lóyìnbó, jẹ́ kí n ka n tó wà nínú ìròyìn yẹn fún ẹ. Let me read it for you. I will read it here. Wait, n tí mo kọ síbẹ̀, mi ní ka púpọ̀ o, bọ̀ mo kàn máa ka díẹ̀, bọ̀ mọ́ tiẹ̀ tí mọ́ jẹ́ nǹka, bọ̀ máa kàn ka díẹ̀ ta. So kí torí àsìkò mi, torí mo fẹ́ play fídíò kan fún bàbá Fálànà. Jẹ́ n gbọ́rọ̀ sister mi.
Sister Tọ́lá ní.
Jẹ́ n gbóhùn sister mi bọ̀, mi mọ̀ tán sàn bọ̀.
Ní chai, ẹ bá ti fún mi gbogbo ilé la.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́ yín. Padà padà sí yín sí, ẹ má worry mà. Now ẹ jẹ́ kí n bọ́, mo fẹ́ brief díẹ̀ fún yín bẹ́ẹ̀ kí n tó wá fún bàbá Fálànà ní fídíò tí mo fẹ́ fún yín sà Sam Fálànà. Aha, now ó dẹ̀ wà ní The Status Online. You can Google it. Bó bá tẹ̀ sójú Google ní sọ máa gbé gbogbo ẹ̀ wá. The Status Online, ó wà ní X Global Excellence. Kó wá dúdú tó gbé bí seven bí seven ni o.
Global Excellence, Guardian newspaper, Guardian gbé, Guardian newspaper, Vanguard newspaper, kí ni orúkọ rẹ̀, Tribune ó gbé, The Sun, no, sorry, The Nation newspaper ó gbé, and then Global Excellence. Thank you, thank you, thank you, God bless you. And the Status Online, seven ń ló gbé. Ìwé ìròyìn gbé, pépà gbé, online gbé, gbogbo ẹ̀ ló gbé. Àìmọye àwọn news kéékèèké tán tún gbé. Ó sílé. You blackmailed me, you lie against me. Jẹ́ kí n wá bẹ́ẹ̀ ka díẹ̀, jẹ́ n bá ka díẹ̀ bẹ́ẹ̀. Now, n tán kọ síbẹ̀ rẹ o. Wọ́n ní Turkey-based social activist cum blogger Tenny Omologo clarify wrote in Mohbad's death pro saga, "I never defame nor threatening anyone." A Turkey-based Nigerian associate crusader and blogger popular known as Tenny Omologo has strongly denied any involvement in the allegation death threat by some person against the widows of late singer Omowunmi and her son Liam. Now, Tenny reacts in the wake up of petition writing to the Lagos State Police Command in demand 2023 by human rights activist and senior advocate of Nigeria, SAN, Barrister Femi Falana, alleging death threats against Wunmi from anonymous call and the following issue of Instagram, TikTok and Facebook Westo Adekunle, Larry Perkins, Arifa, Bukola Jesse, the Muizi kìíní kan, gbogbo ẹ̀, Kudi Alowole, and then others. Although Tenny's name was not mentioned in the petition at a press conference that was called later, Tenny's name was listed among those alleged to have, you hear that? Tenny's name was listed among those alleged to have called Wunmi and threatening to kidnap her and her son. Where did I call you? Where did I threaten you? Where did I said I want to kidnap you? You need to provide your proof. You need to provide the voice note because your lawyer said here they has it. You have the voice note, six voice note, and the phone number that called you. You need to provide it. People know my voice. Hey, and they know my number. If you cannot provide it where I called you, wo, mo máa sue ẹ. There is nothing you can use to sue me. I'm not doing bully because I work with the evidence. Now, ọ sue mi, ń sue rẹ̀, àjọ sue ara wa ni. Súsú ń sú ni. Ń sue rẹ̀, á tún sue wa, àjọ sue ara wa ni. Bẹ̀lẹ̀ ntàsí èmi ò purọ́ mọ́ ẹ̀, ò tọrọ mo sọ, ìwọ ló purọ́. Now, wọ́n wá kọ sí bíbá ẹ pé following the controversial death of Mohbad on September 12, there was nationwide call investigation. The cause with protests held in some states demanding justice. Likewise, the confessional media, social media user and blogger also lend their voice in the search for justice for Mohbad. Tenny Omologo is one of the lot that is demanding justice via her social media handle, YouTube, TikTok, on Facebook. However, while on the top, Tenny Omologo denied that she ever made affirmation allegation against anyone, but ran a show on the matter based only on verified source. Record. Ẹ jẹ́ kí n ra bá yín stop ẹ̀, ẹ̀yin náà lọ kàyókù. Ọ̀rọ̀ kún bẹ́ẹ̀ gan. Ah, story yẹn kún gan, wàá like ẹ̀ gan, wàá love ẹ̀. Ah, story yẹn gbá ski, honestly. Lọ́bẹ̀ lọ síbẹ̀, lọ ka story yẹn, ó pọ̀ gan. Gbogbo tó gbìwọ́ tó gbì, the people that they don't understand Yoruba, because I do the video on Yoruba, I analyze my video on Yoruba, but now they wrote it on English for you. Go to Tribuna, go to Vanguard newspaper, go to The Nation newspaper, go to Guardian, go to Daily Independent, go to Excellent Global News, Status Online, and many more like that. Go there, you will read it there. If you buy newspaper, Tribune newspaper yesterday and before yesterday, go and check page 16 under the newspaper, Tribune newspaper, page 16. You will see it there. You will read it there. It was there. I denied it. I am not a kidnapper and I did not threaten anybody. I did not call you Wunmi. Yes, you allege me. Even you did not allege, you accuse me and you label me, you blackmail me that I called you, I want to kidnap you. Ogun go kill you, kill your lawyer, kill olórí burúkú tó kọ lẹ́tà yẹn jáde. Now, mo ti ní kẹ́ ẹ lọ kabẹ̀ ní English. Go there and you will see it there, you will write it there. I'm telling you the truth now. If you don't see it, if you don't see it, say hi to me. I will forward everything to you because I've already see it. They forward it to me and I see it and I say yes. Ogbaski gan Ogbaski. I love the story now. I love the story. You will see it there ní Vanguard newspaper. Ó wà ní Vanguard. Ó ti rí Vanguard newspaper, The Drum, ó ní The Drum Online, thedrumonline.net. Òun náà wà ń bẹ̀. The Drum Online, The Drum Online, you will see it there, and then you will see it on the Nigerian Tribune, both Facebook and newspaper. Wọ́n tún share wá sórí Facebook wọn wá. You will see ó wà ní The Status Online. Yeah, The Status Online. You will see it on the Daily Independence, Global Excellence and The Nation newspaper. You will, ó máa rí náà ní The Nation. So go there, you will read it there in English so that you can able to use it. Maybe you are not in Nigeria, you are not Nigerian citizen, maybe you are Africa, you are abroad, you whatever, and you want to understand what I said about Wunmi and they allege me and what they allege me for, and I give them back what they allege me. Anyways, they are not allege me, what they accuse me for, because they accuse me. Now, Baba Falana, back to you. Thank you so much, everybody. Kindly, ẹ bá mi power tap, ẹ bá mi power tap, tap, tap. Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ dẹ̀ bá mi share. God bless you as you are doing it. Thank you. Don't mind my òyìnbó, I'm not sabi English. English ló kàn mí pẹ̀lú English. Now, Baba Falana, according to you, ogún lẹ́yìn náà ń jà fún, ẹ jà fún just. That is why tí gbogbo yín fi dákẹ́. Are you truly fighting for the justice for the Mohbad? If yes, you supposed to leave Baba Mohbad alone and face it. If Baba Mohbad is the one that killed his son, let the police arrest him. And you heard when Wunmi called his father-in-law, be her father-in-law, call baba ọkọ rẹ̀, threatening him on phone, tó dẹ̀ ń gbé ṣépè. Ṣé ìyàwó ọmọ kan lè gbé ẹ̀yìn ṣépè, Bàbá Fálànà? Ṣé ìyàwó ọmọ yín, no matter ìwà tẹ́ ẹ̀ bá wù sí ìyàwó ọmọ, tó dára ní ilẹ̀ Yorùbá, àsọmọ tá a kọ́ nílé rẹ̀ tó ń gbé bàbá ọkọ ṣépè, torí bàbá ọkọ ò ṣépè fún, bàbá ọkọ rẹ̀ ò ṣe é pè fún, òun ló wá ní gut yẹn. Definitely ó ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. That is not a first time. Ó ti ń ṣe ní kọ̀kọ̀. Gbogbo ìwà tó ń wù ní kọ̀kọ̀ nìyẹn tí bàbá yẹn máa ń sọ tẹ́ ẹ̀ believe. Ṣùgbọ́n tó bá yẹ pé kò record nǹkan, ṣé ẹ máa believe ẹ̀ náà? You won't believe it. Now, Baba Falana, Wunmi is a suspect and she is the first suspect. Wọ́n ní wọ́n jà ní show. Ṣé tí wọ́n bá jà ní show, ta ló wà pẹ̀lú ẹ̀ ní? Ṣé Wùmí, Mohbad àti Prime Boy náà jà last? Wùmí àti ọkọ ẹ̀ ló jà last, according to Àdúrà àti some people, pé ìjà ṣẹlẹ̀ nínú ilé yẹn. Now, ẹ jẹ́ kí n sáré play fídíò yìí fún yín, because tí èmi bá ń béèrè According to allegation, according to accusation, because I cannot call it allegation, accusation that you gave to me. You accuse me of calling Wunmi and her son for threatening and kidnapped. You accused me, you blackmailed me. There is nothing happened to Mohbad on Sunday. Mohbad is okay and healthy. Mohbad is okay and healthy. What happened to Mohbad? Baba Falana, I want you to listen to this video. Wait. Ṣé orí fóònù ilé ló wà ní? No. No, no, no. Okay. Let me go to this place. Not here. Yeah. Mr. Femi Falana, Barrister Femi Falana. Ohun tí ẹ fi lè allege, tẹ́ ẹ fi lè accuse mi fún ìbéèrè lọ́wọ́ Wùmí, definitely I will accuse you too for telling Baba Mohbad that he's not fighting for justice, he's fighting for another thing. Baba Mohbad, I want you to listen to this.
He wanted to come through the back door. He wanted to come through the back door.
Major Aliyu.
Yes, my lord.
You have affirmed to speak the truth and nothing but the truth.
I do, my lord.
Yes. Now, you took over the affairs of Chief Abiola in the custody. When?
My lord, there are technicalities here.
Beg your pardon?
There are technicalities here.
Yeah.
Technically, handing over is supposed to be the date the handing over note is signed.
Yes.
Major Mustafa gave me his handing over note on 4th July.
First.
4th.
4, 4, 7.
July, yeah.
Yes.
Now, if we follow the technicalities, that means I took over 4th July. But then, he was already withdrawing from the work of the CSO.
Yeah.
And I can't afford to see my boss being left like that. Somebody have to take charge. So I took charge and started preparing the ground before the official handing over.
Yes. Do you know when General Abacha died?
Yes, my lord.
On the 8th of June. Between the 8th of June and the 4th of July, 1998, who was in charge of the custody of the late Chief MKO Abiola? Effectively.
Effectively?
Yes.
It could be Mustafa.
Should be.
It should be Mustafa.
But who was? Ordinarily, it should be Mustafa. But who was in charge?
I was.
Yes. So you took over the management or the custody of Chief Abiola on the 8th of June, 1998. Is that correct?
Yes, my lord.
Yes. For a month, you were in charge of Chief Abiola's affairs.
Yes, my lord.
Who were his doctors at this material time? Who were the doctors treating Chief Abiola, to your knowledge?
Those details were not handed over to me.
Yeah.
And when I was with Chief Abiola, the only thing he told me was he fell down and his leg is swollen.
Yes.
And that he has been complaining for them to bring a doctor to come and see him. So I said, "Chief, why don't we bring a doctor to come and see Dr. Refalo?"
From Lagos.
From Lagos. He said, "Ah, young man, that's good. I would like that." I said, "Okay, we'll make that arrangement."
And we were making the process of that arrangement. That's why his family came to see him. You were supposed to see him next after his family.
Major.
Yes, my
For 1 month, you could not get his doctor from Lagos to visit him for 1 month.
Depending on when he told me he was sick.
When did he tell you he was sick?
He told me about towards the end of June or middle June.
Yeah. So he told you towards the end of June or middle June.
Yes.
That's about 15 days interval.
Something like that.
About middle of June.
Yeah.
And you could not arrange that. Is that correct?
He told me it's nothing serious. He showed me his leg that is swollen, that he fell down. And he has been falling down with that swollen leg for the past how many months?
Yeah. According to the Americans with whom you visited Chief Abiola, he showed the delegation his still swollen ankle as at the 7th of July.
Yes, my lord. Yes, my lord.
His ankle was swollen. And when you took over June 8th, he also showed you his swollen ankle.
Yes, my lord.
Is that correct?
He did not show me on June 8th.
When did he tell you? 15th?
I told you, I can't remember exactly, towards the end of the month.
I just want us to confine ourselves to what you can remember. Did he tell you he had hypertension?
He did not tell me.
Okay. Now, do you know that as soon as General Abubakar Abdulsalami took over, he released all political prisoners, including convicted coup plotters? Are you aware of this?
I'm aware, my lord.
Are you aware that Chief MKO Abiola was the only detainee that was left in detention in that category? Are you aware?
I wouldn't be aware. I don't know, because I don't know the number of politicians that were in custody.
Okay. Now let's come to what you know.
Yes, ma'am.
You did say that Dr. Falomo never requested to visit Abiola.
Not to me.
Yes. Well, you were in charge of the security of the head of state. Do you have anything to do with doctors visiting detainees?
Yes, my lord.
That part of your functions?
No.
Of course. Now, the delegation that visited Chief Abiola on the 7th of July, as the American delegation, led by Under Secretary Thomas Pickering.
Yes, my lord. Yes, my lord.
Are you aware?
Yes, my lord.
Now, on the 7th of July, 1998,
Yes, my lord.
you requested that delegation to address a press conference in Abuja to announce the death of Chief Abiola. Is that correct?
No, no, my lord, it's not correct.
Did the government, to your knowledge, request the delegation to do that?
No, my lord. No, my lord.
What specific request, other than telling the family, was there any other request made on that delegation?
Not to my knowledge.
Why was it impossible for the government to break the news to the family? Why did you have to recruit the foreigners to do it?
The government break the
So you didn't request the
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbi àárín tí kan Wùmí o, kí Wùmí sọ pé bàbá Mohbad jẹ́ kémi náà tọ́nu bẹ̀yẹn lọ sọ́dọ̀ tiẹ̀. Ǹjẹ́ o pé bàbá ọkọ rẹ nígbà tí ọmọ rẹ̀ ń ṣàìsàn? Ǹjẹ́ o pé bàbá ọkọ rẹ nígbà tí ọmọ rẹ̀ ń wú? Ìgbà tẹ́ ẹ máa fi pe nọ́ọ̀sì dé, sẹ́ ẹ pé bàbá ọkọ? Ìgbà tẹ́ ẹ gún lábẹ́rẹ́ pa, sẹ́ ẹ pé bàbá ọkọ? Ìgbà tẹ́ ẹ gbé dọ́sítítù, sẹ́ ẹ pé bàbá ọkọ? Ìgbà tẹ́ ẹ gbé délé, sẹ́ ẹ pé bàbá ọkọ? Ah, Bọ́lá náà, ìpẹ́sàn tẹ́ ẹ béèrè ń bí fúnra yín lẹ béèrè ń bí. Wẹ́ẹ̀ táwa wá ń béèrè yẹn léde tẹ́ ẹ ní ká shut up our mouth. Eléyìí ti lè 30 years ago. Bàbá Fálànà, Bàbá Fálànà, Fàmí Fẹ́mi, my darling bàbá, my darling bàbá, bàbá, bàbá mi o, bàbá, bàbá mi o, ẹ̀yin náà máa bímọ o, ẹ̀yin gan mọ̀ pé Wùmí ó jẹ̀bi ohun tó pọ̀ o. Tí mo bá di bá sẹ́yìn, ẹ dáríjì o. Tí ọmọ yìí bá sẹ́yìn Nàìjíríà, ẹ foríjì. Ọmọ yìí kọ petition sí Nigerian police. Nigeria did not make any move. Wọ́n gbé òkú dé ibẹ̀. Why the police are not detained them?
Ah, it is this country is good. This country is a lawless country. Ah, Nigeria, ẹ máa burú lọ́mọ o, ẹ máa burú léèyàn o. Why are you wicked like this? You are such a wicked people and you are blaming people today. We are not a lawyer, but we are working like a lawyer. Ah, Baba Falana, you question Aliu here. You question him here. And that question will transfer to Wumi. Ibo ni Wumi wà? Where is Wumi? Who called the nurse? Where is Wumi when the nurse arrived? What is the impact of Wumi? What happened? Ṣé Wumi pe family rẹ̀? Ṣó pe bàbá ọmọ? And you are blaming that man because he's misbehaving. Because ó rí Nàìjíríà, ó ti rí yín tán, many different threatening everything. That's why tí mo fi ní káwọn náà serious. Kó mọ̀ wo ọ̀rọ̀ online, àwọn tó ń praise wọn online tán fi wọ́n jẹun. Àwọn tí wọ́n ń tì wọ́n tí wọ́n fẹ́ kán ṣìṣe. Don't think about them. Leave people that is calling you to push you, push you, push you around. Àwọn tó fẹ́ jà fún ẹ ready. But the way you are doing is make people angry. But now, be serious, sir. You know, I use sir for you today because I'm not using sir for you before. I use sir. Mr. Aloba Joseph, Mohbad's father. Be serious. Let's fight this battle together so that Mohbad can be rest well and be happy to your family. Tí Mohbad ò bá rí ìdájọ́, á bi gbogbo yín léèrè o. This is what the Baba Falana tó ń bi Aliu.
To do anything for you.
Let Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Very good. Now, between you and Susan Rice, there was an argument over who would break the news to the family. Is that correct?
No, No, my lord, it's not correct.
Not correct?
Yes, my lord, it's not correct.
But in your evidence in chief, you did say that Susan Rice offered.
But there was no argument.
Oh, there was no argument. But Susan Rice offered to break the news to the family. Is that correct?
It was being the only lady there and
Oh, very good. Very good. Now, after breaking the news to the family,
which the CNC did himself.
Yes, the American delegation addressed a press conference in Abuja. To your knowledge? Is that correct?
Yes, my lord.
Mr. Thomas Pickering said in the text of the press conference that Abiola died of natural causes. Are you aware?
Yes, my lord.
The president, I mean the commander-in-chief of the armed forces at the material time, General Abdulsalami Abubakar, made a broadcast to the nation following the unfortunate death of Chief Abiola and told Nigerians that Chief Abiola died of natural causes.
Yes, my lord. Yes, my lord.
Are you aware?
Yes, my lord.
Are you aware that on the 8th of June, on the 8th of July, the American president then, Bill Clinton, sent a condolence message to Nigeria where he also attributed the death of Abiola to natural causes?
Yes, my lord.
Yes. Now, the doctor that later came to conduct the autopsy also arrived at the same conclusion, natural causes. Are you aware?
Yes, my lord.
Yes. Now, the discussions between Chief Abiola and the American delegation centered on the June 12th mandate.
Yes, my lord.
Are you aware of this?
My lord, here they have not even started anything concerning discussion. They just introduced the issue. And the question Pickett asking was, so something like, what do you intend to do, or what do you intend to do with your life, or something like that if you live here? That was the beginning. That was what they started. That was the only statement. And the chief avoided answering it once. Then the second time I wanted to answer, the coffin started. So he did not answer anything. They did not discuss. I don't know discuss anything about June 12 or anything.
Yeah. So before The American delegation asked him, "What role will you want to play in the politics of Nigeria after your release?" That was what they asked him.
Well, maybe. I can't remember exactly.
No, but you were just telling us now. What can you remember?
My lord, it's a long time.
You are an intelligent officer.
I am.
Major Aliu.
I am.
Aliu. They did ask him upon your release, because his release was imminent. Is that correct? They asked him, "What role will you want to play in the politics of Nigeria?"
Yes, my lord.
Can you remember that?
Probably. I can't remember exactly.
Yeah. You can also not remember that before that question was asked, he was asked to forgo his mandate. Therefore, what role will you want to play?
I can't remember if he was asked that.
Okay, what can you remember precisely?
I don't think he has asked that.
Oh, but you don't think you heard that?
Yeah.
Was the politics of Nigeria discussed at all? Between them?
I told you they exchanged pleasantries.
Yes.
Which took most of the time.
Yes.
And immediately he just asking that particular question, Chief did not even start talking.
Okay.
Then when he talk, he cough, he talk, he cough.
Yeah.
Then the whole thing went haywire and the whole problem started.
Yeah. You did say that the service chiefs had visited Chief Abiola before the American delegation.
Yes, my lord. Some of them, yes, my lord.
Yes, when was this?
Within the month of June, I can't remember the dates.
Yes. That would be about the 2nd and the 3rd of July.
July?
Yes. 1998.
If you say so.
Yeah. Chief Emeka Anyaoku visited him on the 5th of July. Are you aware of this?
I know Chief Emeka Anyaoku visited him, but I can't remember the date.
The United Nations Secretary General, Kofi Annan, visited him on the 4th of July. Can you remember that?
Yes, I know he visited him. I can't remember the date.
The discussion between Chief Abiola and these powerful men at home and abroad centered on the June 12 mandate. Are you aware of this?
I'm not aware.
You are not aware?
Yes, my lord.
What did Chief Abiola discuss with the service chiefs, to your knowledge? You can't remember?
I can't remember.
What did he discuss with Kofi Annan, to your knowledge?
I'm not aware.
Emeka Anyaoku. Major Aliu.
Yes, my lord.
Are you aware Kofi Annan addressed a press conference in Abuja where he announced that Chief Abiola had given up his mandate? Are you aware of this? You are not aware?
Well, I knew he has given out a press statement, but I didn't know the details.
Yes. Yes. Are you aware that Chief Emeka Anyaoku also addressed a press conference in Lagos where he gave the impression that Chief Abiola had given up the June 12th mandate?
I know he came with people and they snapped pictures. I know he gave press conference.
I will come to the photograph now. I'm asking what you can remember.
I don't know the details.
Good. Now, since you were in these meetings, did Chief Abiola, to your knowledge, give up his mandate, June 12th mandate, to your knowledge? Did he?
To my knowledge?
Yes.
I don't know.
You were in the meetings?
I don't know. I was sitting aside.
I'm saying to your knowledge.
Yeah, to my knowledge.
Did he give up the mandate?
To my knowledge, I don't know. I still stand, I don't know.
Okay, so you can't remember what Abiola discussed with any of those who visited him?
That's not my business. I can't remember.
Major Aliyu. Major Aliyu, were able to remember in details all events that took place before those discussions and after.
Yes, my lord.
But those ones you can't remember.
Yes, my lord.
You don't want to remember.
Yes, my lord. I can't remember them.
Very good, Major. Now, you did say that you took part of the tea. Let him have a look at Exhibit 2. You took part of the tea that Abiola was served. Is that correct?
I took?
There did you take?
No.
Very good. Now, you did not take part of the tea.
I did not.
Do you know who prepared the tea?
The stewards and cooks in Aguda House.
Yes. But the tea was served by a member of the American delegation, to your knowledge.
Yes, my lord, because the steward have already left before he requested.
Very good. In all your experience in the security department, can you remember any single incident where a foreigner gave food or tea or water to a detainee in Nigeria? Any incident?
My lord, The situation and the setting.
Can you remember one incident?
No, my lord.
No, my lord. Now, the delegation, the members of the international team of doctors, did they interview you?
They did not, my lord.
So, it is not correct, as they claim in their report, that they spoke to all those who were with Chief Abiola when he died. So it is not correct. You've read it out.
Let me see the place. Where is it?
I think you heard that. You heard all the news. News yìí, Abiola ló ṣẹlẹ̀ sí Fálànà handle ẹ̀. Torí kíní yẹn pọ̀, ó wọ bí ó wọ bí 1 hour. Bóyá máa yín jẹ díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ń dá dúró ń bẹ̀ yẹn. Bàbá Fálànà gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀yin ní ẹ ṣe case yìí. And gbogbo question tẹ́ ẹ dẹ̀ béèrè lọ́wọ́ Major Aliu yìí, ó ní àwa ń béèrè lọ́wọ́ Wùmí lẹ́nìí tí wọ́n ní ká mórí wá kí a fọrùn lẹ̀. Mohbad wà òkè kí Mohbad tó lọ sùn. Wùmí ń sọ, wọ́n bá béèrè lè á lóun ò sí níbẹ̀. Wọ́n bá bí Aliu náà ni, á lóun ò sí níbẹ̀. Wọ́n bí lélẹ̀, á lóun ò sí níbẹ̀. Wọ́n bí nítọ̀, á lóun ò mọ̀ nípa rẹ̀. Gbogbo nǹkan náà ni ò mọ̀ nípa rẹ̀. Ó lóun ṣe rice sọnù. Irú rice òfowó ló ń sè? Ṣebí ìyá yín tó ń gbèjà yín lónìí náà ti sọ rí. Ìyá yín ti sọ rí. I don't just want I don't just do I don't want to play her voice on my platform. I can play it for you. Ìyá yín tó ń gbèjà yín tó ń ṣépè lẹ́nu. Òun gan sọ pé ó yẹ kán arrest Wùmí. Ó ní ó yẹ kán arrest ẹ̀. Pé bàbá òpùrọ́ ni. Ó ló yẹ kán arrest Wùmí. Kò só ń parọ́. Bẹ́ẹ̀ bá ti wọlé, ẹ bá mi mute. Now, mo fẹ́ play fídíò yìí fún yín. Mo fẹ́ kẹ́ ẹ wo Mohbad. Ìmọ́lẹ̀ ní o ní ọjọ́ Monday o. Ìmọ́lẹ̀ ní ní ọjọ́ Monday o. Ní ọjọ́ Sunday tó wà ń show òní. Ebí ọmọ yẹn ló wà active tó ń rẹ́rìn yìí. Ẹ wò nínú ilé, òun ló ń rẹ́rìn nínú ilé tó wà active tí ò sí tó ṣe yìí o. Ó ní o. Ebó lélẹ̀ kó tó gbà tó ṣẹ̀dẹ̀ show ni o. Ṣé bí òní lifestyle wà ń bẹ̀? Dàrósà, gbogbo ni wọ́n wà ń bẹ̀. Ìmọ́lẹ̀ lẹ́ ń wò yìí o. Ọmọ yẹn ni o, kò sí ní tó ṣe kó ṣàìsàn bàbá Fálànà. Òun ló dúró tó ń rẹ́rìn lọ́dọ̀ àwọn èèyàn yìí o. Ẹ jẹ́ kí n sú ẹ̀yin tẹ̀ wá ní TikTok dáadáa. Ń bọ̀, ẹ̀yin tẹ̀ wá ní Facebook, ẹ kọ́kọ́ wò. Ṣé bí Mohbad ló ń rẹ́rìn tó ń fẹ́yìn? Ẹ sáré ó ní kó tó lọ sórí stage lẹ́ ń wò yẹn. Ìgbà tó dé stage tó parí show lélẹ̀ stage, ẹ wò bó ṣe dọ̀. Mo bọ̀ wá sóyìn bí. Ṣe bí ebi lifestyle ni, lifestyle gan wà níbi tí Mohbad ti ń kọrin níbi mọ́tò. Ṣe bí lifestyle ni? Ṣe bóun lélẹ̀? Ṣe bóun lélẹ̀? Ṣe bóun lélẹ̀? Ṣe bóun nìyẹn? Ṣe bí ìmọ́lẹ̀ lélẹ̀? Ìmọ́lẹ̀ ní nà ó. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ jẹ́ kí n fi hàn yín. This is ìmọ́lẹ̀. Mohbad sáà lélẹ̀ ní ọjọ́ Sunday tó lọ ṣe so. Ṣe bóun ní? Ṣe bóun ló wà nínú ilé ibi tí wọ́n fi wọ́n sí tó ń rẹ́rìn yìí? Òun ló wà nínú ilé tó ń rẹ́rìn, tó ń rẹ́rìn nínú ilé tí wọ́n fi wọ́n sí. Ó nígbà tó di alẹ́ tí ó kọrin tán tó fi wà níbi ìdí mọ́tò yẹn lélẹ̀ tó wà níbi mọ́tò.
Fi dọ̀ tó ń wò tẹ̀sán ebi lifestyle ní pẹ̀lú rẹ̀ ń bí. Darosa wà ń bẹ̀, Prime Boy wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀, gbogbo wọn ni wọ́n wà pẹ̀lú Mohbad nídìí mọ́tò yẹn. Tẹ̀bí lifestyle náà nìyẹn. Ọmọ yẹn wà active, òun náà dẹ̀ sọ, ó ní kò sí tó ṣe. Lifestyle sọ̀rọ̀, ó ní kò sí nǹkan tó ṣe Mohbad. Ó ní wọn gbúdọ̀ sọ wípé ọwọ́ yẹn pé mark kínkínní tó ń rí yẹn wípé òun ló pa Mohbad. Ó ní kò possible. Ó ní it is not possible kán sọ pé irú ọwọ́ yẹn ń ló rán Mohbad lọ sí ọ̀run àrèmábọ̀. Ó ní no, ó ní kò possible. Ó lóun ò lè gbọ́rú ẹ̀. Ó ní ká má gbọ́ ní Paul wí. Ó ní kò lè ṣẹlẹ̀ kán sọ wípé ọwọ́ yẹn ń ló bá lọ sọ́run. Àbí what are we saying, ẹ̀yin èèyàn wa? Ẹ jẹ́ ká máa ro ọjọ́ ọjọ́ tá a máa sùn tá a ní jì. Èmi mọ̀ pé inú ń bí wọn, wọ́n máa flag ẹ̀, wọ́n máa flag show yẹn ní mi tiẹ̀ kúkú fẹ́ mọ iye ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Tí mo jẹ̀jà ń tú àṣírí yín, tí mo jẹ̀jà ń sọ̀rọ̀, ẹ mọ̀ pọ́rọ̀ ọlọ́gbọ́n ló wà ń bí. Èmi ò déédéé sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀ òmùgọ̀. Báwo ti máa sọ̀rọ̀ àgọ̀? Mi ì lè sọ̀rọ̀ àgọ̀ ń tèmi, máa sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lèmi máa ń sọ ń tèmi, so mi ì mọ́rọ̀ dìdìrìn sẹ́nu. Now, ẹni tó bá fẹ́ pè wọlé láti dá sí ìtànsí lọ́wọ́ ẹ̀, a lè sọ gbogbo ẹ̀tọ́ lè ní àkọ́ntínú lọ́la. +44 7466694918, nọ́mbà tẹ́ bá fi pè mí wọlé nìyẹn. Tẹ́ bá fẹ́ pè ní o, nọ́mbà tẹ́ máa fi pè mí ní +44 74 66694918. Nọ́mbà tẹ́ máa fi pè mí nìyẹn. Ayé ilé díẹ̀, ayé ò fóòtọ́. Nílé ayé tá a wà yìí, kò sólóòtọ́ mọ́. That is why tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ irọ́ irọ́ ni ayé ń fẹ́. Ayé ò fólóòtọ́. Ẹni bá ń parọ́ gangan gan láyé need. Hello, I understand this photo. My personal suggestion is that okay. Ẹ ń wo àwọn tó pè mí padà yẹn, bóyá kí n pè wọ́n padà. Irú àwọn kan ń pè mí lẹ́ẹ̀kan. Anyways, tó máa ṣe tán, ẹni tó bá fẹ́ pè padà. Anyways, but anyways, they are free to call. Ẹni tó bá fẹ́ pè mí lè pè mí o sórí +44 74 66694918. Ìwọ tó bá dẹ̀ tó bá fẹ́ join wa lórí TikTok, ẹ Jubri, mo bọ̀, ẹ jẹ́ kí n gbé call lè náà. Hello caller, mo ń gbọ́ yín o.
Hello, àwọn àbùjẹ ìyá ẹ kálẹ́ máa, ẹ kú ètò mà. Ẹ kú ètò mà. A kàn fi ẹ̀rí kan pẹ̀lú ká fi àsìkò sọ fún bàbá Fálànà kọ́ má jẹ́ kí ẹ̀yin iṣẹ́ láti ṣe lọ́jọ́ tó ti pẹ́, kọ́ má jẹ́ kí iṣẹ́ yẹn kọ́ má wálé lójijì. Torí ẹ tí ẹ tó fẹ́ tó lè wálẹ̀ o, kọ́ wọ́n tẹ̀ wọ́n aṣíwájú náà, kọ́ ṣe òótọ́ pẹ̀lú ikú tó pa Mohbad, kọ́ má wálé lójijì o, kọ́ má jẹ́ kọ́ má kékeré kan gbé wọn wá sílẹ̀ lójijì. Bá nìyẹn, kọ́ ṣe òótọ́, kọ́ ṣe òótọ́, káwọn náà rántí, kọ́ rántí fídíò tó play fún wọn ìgbà táwọn náà interrogate pẹ̀lú Aliu, gbẹjọ Aliu yẹn, kọ́ wá rí gbogbo nǹkan tó ń bá gbogbo àwọn èèyàn sọ, gbogbo àwọn public sọ, tó yẹ kó rí bẹ́ẹ̀ pé èèyàn tó wà pẹ̀lú ọ̀pọ̀ èèyàn wọ́n bẹ̀ kí ló ṣe ilé o ò sí bẹ́ẹ̀, kí ló ṣe kí o ò sí bẹ́ẹ̀, gbọ́dọ̀ fún injection o ò sí bẹ́ẹ̀, wọ́n rí ẹ̀sìn rí márùn-ún ìgbà náà sọ pé òun fún ọmọ lábẹ́rẹ́ méjì mẹ́ta tó kúta ló fọmọ yẹn, kí ló ti fàṣọmọ lára bàbá kó bàbá ṣòótọ́, kó gbàgbé ọ̀rọ̀ tí bàbá Mohbad tó ń sọ as a fan, kó jọ kó ṣe òótọ́, àtàwọn tó ṣe lọ́ndà àwọn náà kó ṣe òótọ́ pẹ̀lú Mohbad, torí pé kí ẹ̀san náà má ké lórí wọn o, ní oṣù pọ̀rọ̀ ẹ̀ má lọ ké lórí wọn, kó má lọ wálé lójijì, torí gbogbo àwọn náà tó ń support ọmọ yìí náà, gbogbo náà ti sọ fún wọn, àwọn náà ó yẹ kó fura, kó ní fura, kó rí sign wípé àwọn fẹ́ wálé lójijì. Yes, kó rí sign ẹ̀. Àwọn tó ń lọ sẹ́wọ̀n ọtí ń dé báyìí o, gbogbo àwọn táwọn náà support lọ́tún lè ràn báyìí o, àwọn kọ́ ní kọ́ rí sign ẹ̀ o, kọ́ rí pé ìkọ̀kọ̀ ń bọ̀ lójijì, Káwọn gan máa rẹ̀ wọ́n rè. Gbogbo àwọn táwọn náà support nígbà lọ́dún tá a wọ̀ yìí sí báyìí bọ́lá tó lẹ́wọ̀n rè o. Bẹ́ẹ̀ ni, yes. Fọláṣadé Tinubu ó ti bẹ́wọ̀n lé báyìí, ó jáde fún àbí tiẹ̀ náà àwọn ẹ̀kí ló pé ó ti rẹ́wọ̀n rè o, wọ́n rẹ́wọ̀n rè. Kọ́ ṣètò lórí ọ̀rọ̀ Mohbad. Mohbad máa tú ìlú ọ̀tọ̀ bá ṣe rí, ó dẹ̀ ti ń tu. Kí Mohbad náà kó wo iṣẹ́ tí mo kù ní ṣe, ó dẹ̀ fi ti ara wọn gbọ́. Kọ́ dẹ̀ má bí látara àwọn ọmọ tiwọn náà, kọ́ má bí látara ọmọ wọn. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n, kọ́ jọ kọ́ ṣe òótọ́, kọ́ má lọ wálé lójijì. Yes, kò sẹ́ni tó lè ṣẹlẹ̀ sí o. Wọ́n lè wálé lójijì o. Ẹni tó jẹ́ Edo State gan wálé lójijì, àgbọ̀n rẹ o. Yes, wọn ti ọ̀nà tí ẹ̀ mọ̀ wọn ọ̀nà tó kéré jù, ọ̀nà ẹ̀kọ́ báyìí wọ́n fún ní Nàìjíríà, wọn fún ní èrè òdùn ọ̀nà tí Abacha o, wọn fún lẹ́yìn sí ní Nàìjíríà yẹn. Ó lọ bẹ́ẹ̀ ni o. Kí ọba Fálànà ṣe sọ kọ́dẹ̀ wé ìjì wọn ká fún fẹ́ bá wọn bàbá sọ yẹn, kọ́ jọ kò tọ́ kó má bèèrè lọ lára ọmọ tàwọn náà, kọ́ má máa lọ sin tí ẹ̀kọ́ sìn ní age. That's it. Ìyá mi, ẹ pẹ́ fún wa mà.
Ẹ ṣeun gan, thank you, ẹ ṣeun.
Ẹ ṣé máa o.
Yeah.
Thank you.
Ẹ gbóhùn sókè, Mr. Jubri.
Ẹ̀rọ ìkálẹ̀.
Mr. Jubri, ẹ gbóhùn sókè. Bàbá wa Richard Prophet, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́.
Ok ma.
Ẹ ṣé gan, ẹ kalẹ́, ẹ kú àtàárọ̀, ẹ kú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè torí wọ́n ń gbọ́ yín náà lórí Facebook.
Ìyá ẹ kú atótónu. Ọlọ́run á déṣe gbogbo wa ládé ní ti dáadáa, that is ẹni tó bá hùwà dáadáa. Gbogbo àwọn tó ń pariwo fún justice fún Mohbad yìí, Ọlọ́run á jẹ́ kí justice yẹn dé. But another thing, nǹkan tó kàn máa ń bother mi ni pé ní Nàìjíríà, ní pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá, kí anything tó ṣẹlẹ̀, gbogbo nǹkan báyìí la máa ń fi kọ́ Ọlọ́run lọ́rùn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ní àwọn ilẹ̀ bòmí yòókù, as in the Western world, bóyá kẹ́ lọ sí Saudi ni, torí Ọlọ́run ò dé Mọ́kà, tó o bá lówó plane tó máa fi lọ wò ní lọ, wọn mọ̀ pé Ọlọ́run ló fẹ́ wá sí i. But òun láti ṣe àwọn ẹ̀tọ́ tó yẹ kó o ṣe tó fi máa jẹ́ kó o lọ, wàá gba abẹ́rẹ́ tó yẹ kó o gbà, wàá ṣe gbogbo tó yẹ kó o ṣe. Likewise, tó bá fẹ́ lọ sí Jerusalem, wàá sanwó, wàá ṣe gbogbo ohun tó yẹ kó o ṣe. Wọn ò ní sọ pé torí pé Ọlọ́run ló fẹ́ wá sí i. Bọ̀ lọ́dọ̀ títí wa, gbogbo nǹkan báyìí la máa fi ń kọ́ Ọlọ́run lọ́rùn, tó dẹ̀ jẹ́ lórí àbòsí ni. Now, kí n tó really wá sórí ọ̀rọ̀ Mohbad gangan, mo tún fẹ́ kọ́kọ́ padà wá sọ́dọ̀ àwa Yorùbá. Ní àná, mo ṣe program Westo, woman kan sọ̀rọ̀ Ẹdó ni wọ́n ní àwọn princess pé ọmọọba Ẹdó làwọn kankan bẹ́ẹ̀ yẹn, pé irú eléyìí ò lè ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ká ṣì wà ní level tá a wà yìí, àti mọ ohun tó ń jó òótọ́ ọ̀rọ̀. Ẹni dẹ̀ sọ débi pé ọmọ ọba, pé tó wáyé pé ọba ló fúnyàn kan lóyún, tí ó wá jẹ́ pé ẹlòmíì ló wá ń gbọ́ responsibility lórí ọmọ yẹn tí ò ń ṣe ọba yẹn, ó lọ́mọ yẹn ò lè wọ ààfin láéláé. Ó mì pé wọ́n tẹ̀lé tradition wọn, wọ́n dẹ̀ pọ́n tradition wọn lé. Now let us come back to our side. Ẹ wà àtìgbà tá a ti ń pariwo justice for Mohbad yìí, over 4 months tọmọ yìí ti kú. Àwọn àgbàlagbà Yorùbá wo ló jáde? Ṣé bí Yorùbá lọmọ tá à ń sọ yìí? Àwọn àgbàlagbà Yorùbá wo ló jáde wípé yes o, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe secret court àbẹ́ tẹ́ ń ṣe kíníkan kíníkan, èyí tẹ́ ṣe tó lọ́tẹ̀ yìí, ọmọ yìí àfòótọ́ fún un. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, tá a bá gbọ́ tí Mohbad ń sọ̀rọ̀ pé nígbà tí wọ́n nà káàkiri, òun ní káwọn lọ bá lágbájá, káwọn lọ bá tàmẹ̀dù, ó dárúkọ Wàsíù Àyìndé pé òun ní ṣé káwọn lọ bá Wàsíù Àyìndé, ọmọ yẹn ní rárá.
Ó ló rẹ́rìn-ín.
Pé ńgbà tóun ní Pasuma, ó ní ẹ òpó ló rẹ́rìn-ín, pé ńgbà tóun wá ní Pasuma ńkọ́, ní ẹ pé ìyẹn pé bọ̀ kán má wọ́rì. Àtìgbà yìí náà, Wàsíù Àyìndé yìí, àwọn náà ní máyégún gbogbo Yorùbá land. Iṣẹ́ olórin làwọn náà ń ṣe, tó mí pé ọmọ ọmọ iṣẹ́ wọn lọmọ Mohbad yìí máa jẹ́ tabaníkàtó. Wọn ò mà tí ì rí ọ̀rọ̀ kan ṣoṣo sọ̀rọ̀ yìí láti jọ́ tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Instead, Agbo wọn náà la tún ti ń rí Sam Larry. So ìgbà tí ìyá dárúkọ wọn, ọmọ tó rẹ́rìn-ín pẹ̀lú ilé tó lọ ságbo wọn sìn tí gbogbo wọn ń kíra wọn tó ń bọra wọn lọ́wọ́, ó mì pé message nìyẹn. Dẹ̀ ọmọ yẹn mọ ohun tó ń sọ nígbà tó fi rẹ́rìn yẹn. Now, ká wá fi àdúgbò yẹn lẹ̀, ká wá padà wá sọ́dọ̀ àwọn SAN Falana. Mo sọ níbì kan, mo ní SAN Falana, mo níṣẹ́ owó tí wọ́n náà ń ṣe, gbogbo àwọn agbẹjọ́rò, iṣẹ́ owó wọn náà ń ṣe. Ẹni tó bá kọ́ gbé ẹjọ́ wá sọ́dọ̀ wọn, òun náà máa gba ẹjọ́ ẹ̀ bọ́. Gbogbo ẹjọ́ kọ́ lèèyàn máa ń gbà. Ẹjọ́ téèyàn bá rí i pé ó máa kó dọ̀tí báyàn, èèyàn yẹn á kó òǹdí ẹ̀, kò ní wo owó tó wà ń di ẹ̀. Mo wá ń sọ kinní kan, mo ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, pẹ̀lú gbogbo nǹkan tí bàbá Mohbad sọ nínú interview tí wọ́n ṣe, àtàwọn tó ti sọ̀rọ̀ ní coroner inquest, àtàwọn àṣírí tó ń padà wá tú pé ẹnìkan ti ní death certificate lọ́wọ́, wọ́n dẹ̀ ń lọ police station káàkiri, wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, wọn ò dẹ̀ jẹ́wọ́ and all of those. Ṣe rí gbogbo ẹ̀yin host, ẹ̀bẹ̀ kan lèmi máa bẹ̀ yín. Mo ti ń sọ kínní káàkiri gbogbo platform. Mo ní nígbà tí ọ̀rọ̀ Yèyé Kúdí, gbogbo wọn fúrákàtàn tó ṣẹ̀ kọjá lẹ́nu yìí tí wọ́n ń fà kọjá yìí, mo ní oníkálukú wọ́n ń jàjà pé èmi ni mo ní latest information, èmi ni mo súnmọ́ lágbájá, èmi ni mo súnmọ́ tàmẹ̀dù. Tí ò bá rí bẹ́ẹ̀, báwo lẹ ṣe máa sọ pé bàbá Mohbad ní ẹ ó gbé àṣẹ fún ẹ àbúrò ẹ̀ kan tó wà lamẹ́ríkà, àbẹ́gbọ́n ẹ̀ ní pé ẹni yìí o, ó wá ní lọ́ọ̀yà kan ṣo ló máa ṣiṣẹ́, kí gbogbo àwọn yòókù kan fi lọ́ọ̀yà wọn lẹ̀? Ó mí pé wọ́n máa compromise, lọ́ọ̀yà yẹn máa compromise. Now, my advice was and is still pé gbogbo àwọn host àti gbogbo àwọn team tí wọ́n bá dìde fún justice for Mohbad, tí wọ́n bá fẹ́ mú agbẹjọ́rò wá or SANs, ẹ jẹ́ kí gbogbo wọn dá gbogbo SANs yìí jọ, àti tí bàbá Mohbad bá fẹ́ kí gbogbo wọn jọ ṣiṣẹ́ pọ̀, tí àwọn SANs tí gbogbo wọn bá ti wà papọ̀ láàrin ara wọn, professionals ni wọ́n, wọ́n mọ̀gá wọn mọ̀mọ́ṣẹ́, wọ́n á tẹ̀léra wọn, gbogbo wọn á dẹ̀ jọ ṣiṣẹ́. Ẹ wo ẹni tí president ṣẹ̀yàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, CIC, CPICP àbí kí náà pè wọ́n yìí, ìkejì EFCC, ẹni tó yàn yìí, SAN lòun náà. Ó ní fúnra ara wọn, ẹni táwọn bá mú fúnra ara wọn lòun máa lead ẹjọ́ yẹn lọ sílé ẹjọ́, òun ò ní fi rán mọ́. Now, bàbá Fálànà, èmi fẹ́ ká fi wọ́n lẹ̀. A ṣe máa padà drag wọn bọ̀. Èmi fẹ́ ká fi wọ́n lẹ̀ kí gbogbo àwọn SANs yòókù tí wọ́n fẹ́ justice for Mohbad, kí wọ́n dá àwọn lọ́ọ̀yà wọn jọ, kí gbogbo wọn jọ ṣiṣẹ́. Tí wọ́n bá jọ ṣiṣẹ́, tí wọ́n bá jọ dé court, bí bàbá Fálànà nígbà tó ń ṣe human rights case tó ṣe ń shame àwọn èèyàn, irú ìtẹ́ plane nísìnyìí, everybody, ẹ̀yin náà rẹ́rìn nígbà tá à ń gbọ́ tó máa béèrè ọ̀rọ̀ tó máa lóhùn òsín bẹ́ẹ̀ kí tí everybody ń rẹ́rìn, wọ́n rí i pé ọ̀bà yìí jẹ́ náà àwọn eléyìí, irọ́ náà àwọn eléyìí ń pa. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa shame bàbá Fálànà tó bá dé court. We don't need to beg him to leave the case, to drop the case. No. Ah, ẹ má bẹ̀ wọ́n kán drop case yẹn. Ẹ jẹ́ kí àwọn justice for Mohbad, kí wọ́n ní good sense tí ó tó gbangba sùn ní ọyẹ́. Tí wọ́n bá débẹ̀, wọ́n á shame bàbá yìí. Tó bá padà á shame ẹ̀, tó bá wá padà wálé, àwa máa sọ fún wọn, àwa máa tọ́ka bọ́n ṣe jẹ́nu ọmọ Yorùbá àti bọ́n ṣe ń bojú àwọn èèyàn jẹ. Ìgbà yẹn wọ́n á mọ ibi tí wọ́n dúró sí. Ìyẹn bẹ́ẹ̀. Another thing tí mo tún fẹ́ ká wò ni pé tá a bá padà wá sínú ọ̀rọ̀ Mohbad gangan, wípé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe kú, báwo lọ́bẹ ṣe kinní kan ṣe kú. Wọ́n show picture Mohbad, video Mohbad fún wa nísìnyí nígbà tí wọ́n wà lójú agbo àtìgbà tí wọ́n kúrò. Ó show pé àárẹ̀ kankan ò mú. Ó délé láàárọ̀ Monday, because Sunday tó máa kúrò mẹ́rin past 12, so àárọ̀ Monday ló délé nídàájí. Láàárín àárọ̀ Monday yẹn, àbúrò ẹ̀ láti sọ pé ẹni tó bá lóun rí ẹ̀gbọ́n òun ní anytime after 12 níjọ́ Monday, irọ́ ló pa, póun lòun mú fóònù lọ fún lókè. And since then, anybody lè sọ pé òun rí. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad kan tó pe nurse? Ká sọ pé nurse fún wọn lábẹ́rẹ́, fine.
Kí ló ṣẹlẹ̀ sí kan tó pe nurse láàárín òru tó kúrò ní show tílẹ̀ fi mọ́ níjọ́ Monday nínú ilé ẹ̀?
Hello, sir. Mo ń gbọ́. Mo ń gbọ́ sẹ̀, mo ń gbọ́, mo ń ka nǹkan lórí fóònù mi ni. Mi ì hanrun ẹgbọ́n, mo ń hanrun. Wọ́n ní mo Wàhálà mi ì hanrun.
Ẹ ọrùn díẹ̀.
Ah, mo ti sùn lọ àbí? Ah, ó yẹ jẹ́ mú sí lọ́dọ̀ mi. Ẹ má bínú. Ah, ó ti rẹ̀ mí.
It's alright.
Orun kùn mí. Ah, mo ti sùn. Ó yẹ ẹ máa sùn. Mo ń bọ̀.
Ó tó bẹ́ẹ̀.
Ẹ má bínú.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Ó yá, mò ń gbọ́ yín.
It's alright.
N tí mò ń kà lọ, mo ti sùn lọ́ndì ẹ̀.
Now, kí ló ṣe Mohbad?
Ẹ try. Ẹ try. Try.
Kí ló ṣe Mohbad láàárín
Òtútù ń kó sí mi létí.
Ká sọ pé aago 3 òru, aago 3 àárọ̀ ni wọ́n délé. Látago 3 àárọ̀ kan délé yẹn sí aago 12 ọ̀sán, tábúrò ẹ̀ lòun lọ mú fóònù fún, tó dẹ̀ sọ pé látìgbà tóun ti lọ mú fóònù fún yẹn, anybody ò lè sọ pé òun rí Mohbad. So within that period, kí ló ṣẹlẹ̀ sí Mohbad tó fi dọ̀rọ̀ nurse? Ká má gbàgbé pé ìjọ Monday náà ti ń pe nurse o, tí nurse lòun ò ráyè, ọ̀bọ̀n ò sí around, kan tó ṣe pè míì tó wà ní Kútọ́nù, tí yẹn ní Tuesday lòún ṣe máa dé, tí wọ́n fi dúró dé. Ó mì pé ọ̀rọ̀ Mohbad ti ní the nurse láti jọ Monday. What time to what time? Time wo ni wọ́n bẹ̀rẹ̀ sí pe nurse? Ó mì pé kan tó máa pe nurse yẹn, ọ̀rọ̀ ẹ̀ ti nídìí nǹkan kan ti ṣe. So that very period yẹn, láàárín aago 3 òru tán délé sago 12 ọ̀sán Monday, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe Mohbad? Ibi tọ́rọ̀ wà nìyẹn. Ẹnìkan gun kí ló ṣe kan tó gun lábẹ́rẹ́? Nǹkan kó ṣàmà ṣèyàn kó tó
Kó tó gún yàn lábẹ́, bẹ́ẹ̀ ni.
So kí ló ṣe within that period yẹn? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Bàbá Mohbad dẹ̀ tún sọ̀rọ̀ kan lánàá. Bàbá Mohbad ní ìjẹta, bàbá Mohbad ní Nigerian police or Lagos, ká má sọ pé Nigerian police, Lagos State Police, because Èkó lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Lagos State Police, wọ́n disappoint òun, wọ́n dẹ̀ disappoint gbogbo ọmọ Nàìjíríà. Bàbá Mohbad ló ń sọ eléyìí o, ni wọ́n ń sọ ṣẹ́. Ó ní nígbà táwọn débẹ̀, tóun tí wọ́n gbé òkú ọmọ, tóun ní kí wọ́n lọ gbé ambulance wá, tí wọ́n gbé òkú ọmọ yìí síbẹ̀, táwọn dé police station, bàbá yìí lóun expect kọlọ́pàá ní bolẹ̀ tí rókù, wọ́n kọ́kọ́ arrest gbogbo àwọn kan wá níbo lẹ̀ ń gbé, kan wá lọ sílé, wọ́n bá gbogbo evidence níbẹ̀ yìí náà. Wọn ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́pàá ò dẹ̀ tí ì jáde látàná yẹn sísìnyìí, ọ̀ láti gbàdúrà bàbá ti sọ̀rọ̀ yẹn láti wá defend ọ̀ láti wá wá ọ̀rọ̀ kan sọ pé torí nǹkan báyìí ló ṣẹlẹ̀. Èmi kọ́kọ́ fẹ́ bá wọn wá excuse pé bóyá àwọn ọlọ́pàá yẹn gbọ́ pé wọ́n ti fún wọn ní death certificate, so tí wọn bá múlẹ̀, wàhálà tí wọ́n nìyẹn. But tí wọn bá wá mú death certificate yẹn lẹ̀, tó tún wá ń bẹ̀ yẹn ọlọ́pàá, ó yẹ kẹ́ fura pé nǹkan kan ṣẹlẹ̀ síbẹ̀ yẹn. Kí ló dé tẹ́ ẹ̀ dìde sí i? Káwá nìyẹn lọ bẹ́ẹ̀. Arabi tọ́lọ́pàá tún ti Nigerian Police, Commissioner of Police Lagos State, tí gbogbo àwọn nǹkan yìí ṣẹlẹ̀ lọ́ńdà ẹ̀ tí ó mọ̀, tó wá padà wá gbọ́ sí i, tá a dẹ̀ gbọ́rọ̀ kan ṣo lẹ́nu ẹ̀, wọ́n disappoint gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n ṣèrú ká máa sọ bẹ́ẹ̀ báyìí ni, because káwá ní ẹ̀ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí nígbà tọmọ ikú tán lọ sí, táriwo wá pọ̀ tán ní kí wọ́n lọ wú òkú ẹ̀, tí wọ́n á padà lọ wú òkú ẹ̀. After tán padà lọ wú òkú ẹ̀ lẹ́sẹ̀ padà ní ọlọ́pàá ṣẹ̀ padà lọ sí crime scene yẹn o. Tẹ̀wá ní ẹ bá syringe 6, ẹ dẹ̀ kó syringe 6 yẹn, ẹ gba phone, ẹ gba mobile phone ẹ Mohbad. Ẹ jọ, ilé yẹn, kí ló dé tẹ́ ẹ̀ kọ́dù ilé yẹn kí gbogbo wọn kan kúrò ńbẹ̀, kẹ́ anybody má gbé bẹ́ẹ̀?
Kán tape ẹ̀.
Kẹ́sì lílé yẹn.
Sure.
Pé investigation lọ for over 2 months, màá ní Wùnmí àti every other person nulẹ̀ yẹn náà máa fi ń gbé nulẹ̀ yẹn. Àwọn ń bọ̀ láti fẹ́ fojú sí ọlọ́pàá Èkó, ẹ̀ bà wá lójú jẹ́.
Gidi gan ni.
Káti ẹ̀ ní ọ̀rọ̀ yìí ó kan àwọn kan tẹ́ ẹ mọ̀, àwọn kan tẹ́ ẹ ń fẹ́ bò. Ẹ̀yin ò bá wá kọ́kọ́ ṣiṣẹ́ yín professional, tẹ́ bá ti wá fẹ́ ṣòjòrò lábẹ́lẹ̀.
Ọ̀rọ̀ yìí, ẹ má gbàgbé pé ní gbogbo platform, a máa rá àwọn Ghanaian tó máa pè, a máa rí Sierra Leonean tó máa pè, all from all other Africans ni wọ́n máa call in wípé Nàìjíríà làwọn ń wò as aṣíwájú, either you like it or not. Èkó dẹ̀ là ń sọ pé tẹ̀síwájú ìlú Èkó jẹ wá lójú. Èkó ní gbogbo other state ní Nàìjíríà tó ń fẹ́ wò láwòkọ́ṣe. Ẹ ṣe wá ń bojú Èkó jẹ́ báyìí? Ìyẹn tàwọn ọlọ́pàá. Ká wá padà sí tìjọba Èkó. Governor Sanwó-Olú, Your Excellency sir, gbàrà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ó mà níléèrí tẹ́ ṣe. Ẹ lọ́lọ́pàá máa dá sí, ẹni SSS máa dá sí, ẹni gbogbo other agencies ló máa dá sí. Yàtọ̀ sọlọ́pàá tá a ti sọ gbogbo ipa táwọn kó nísìnyìí, a máa gbọ́ other government agency kankan míì kó tún sọ̀rọ̀ lé lórí iṣẹ́. Ẹ kàn dárúkọ wọn ni, ẹ fún wọn láṣẹ pé kán go into the case ni, àbáwọn ò tí àsìkò tí investigation tí wọn kò tí tó tán máa brief aráàlú. Àwa wí tán, governor, ẹ wá ń sọ pé ẹ the only center, the best one tẹ kọ́ ìgbà EndSARS ni wọ́n jó léyìí, tó túmọ̀ sí pé bọ́n ti ṣe jó yẹn, kò sí ẹni hospital kankan ní gbogbo Èkó yẹn tí wọ́n ti lè ṣe autopsy mọ́. Àbí nǹkan tẹ́ ń tọ́ka sí fún wa kọ́ nìyẹn? Kò sí kankan mọ́. Ó bí pé ẹyọ kan níjọba yín ṣe, ọ ìjọ ẹyọ kan ṣo yẹn níjọba APC ṣe látijọ́ tí bàbá wa president tó ti ṣe governor tó ń gbé fún San Fáṣọlá lórí Ambode kó tó dórí ẹ̀yìn. Center ẹyọ kan ṣo lè kó ní tó ti ṣe autopsy. Àìlè yóò bójúmu tó, language yẹn ò bójúmu tó. Ẹ rò pé fi gbá yìí ni ẹ fi bu ẹ̀tẹ́ lu ìlú Èkó yẹn ni, because there are other capable centers lẹ́kọ̀ọ́ yẹn, hospitals lẹ́kọ̀ọ́ yẹn, bí kájà wá sí pé private wọ́n ti máa gbé kinní ìjáde wa lamẹ́ríkà lọ́hùn lọ́hùn. Àbá ìyẹn ò bùkún lu wa yẹn tó ẹ̀dọ̀tí ìlú yẹn sí ni lórí pé ẹ̀ ń fẹ́ guide àwọn kan. Kẹ wá gbé lọ sí Amẹ́ríkà ní oṣù mélòó lọ fẹ́ lò nílùú òyìnbó? How many months? Come off it, come on. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá lórí case yìí nílùú Èkó, ah, ẹ má jẹ́ kọ́ ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá bí yín o, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ yìí, ilẹ̀ Yorùbá bí yín. Ẹ ti ń ṣe, ẹ ti ń mú jẹ. Ọmọ kan náà pa sínú márúwá tó pe ọ̀rẹ́ ẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀ sóhun. Àgbọ̀ case yẹn dè ní o. Bàbá ọmọ kan ló sì kọ òkú ọmọ ẹ̀ sí yín pé tó justice ò bá dé, òun ò ní sin ọmọ yẹn. Ìyẹn náà sì wà lákàtà yín o. Eléyìí náà tún ṣẹlẹ̀ yìí, ta ló mọ ẹ̀mí tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ tẹ́ ti gbá sábẹ́ carpet?
Bá mi ṣayé ńkọ́ tó kú sínú BRT?
Ṣùgbọ́n ṣá Bí òun náà ni mo sọ, BRT tó pé ọ̀rẹ́ ẹ̀. Now, ńgbà tẹ wá ń lọ lójú títì, tẹ ẹ̀rọ lọ́kadà, tẹ máwọn ọlọ́kadà tó ń gba ọ̀nà tí ò yẹ kó gbà, ìyẹn di news, gbogbo news gbé bọ̀. Ọ̀rọ̀ Mohbad yìí, gbogbo news ò gbé mọ́ o. Ṣẹ́yìn náà lọ pa wọ́n láṣẹ?
Àwọn ni ò kódà news media gan ò fẹ́ gbà, wọn ò fẹ́ gba ọ̀rọ̀ rẹ̀ bọ̀.
Àbọ̀wọ́ náà ló kàn wọ́n débẹ̀.
Tó bá ti jẹ́lẹ̀ tó wá látọ̀dọ̀ Wùmí, wọn ò gbà bọ̀. Tó bá ti jẹ́ látọ̀dọ̀ opponent, wọn ò ní fẹ́ gbà.
Àbọ̀rọ̀ ló sọ̀rọ̀ débẹ̀. Ẹ ṣe eré o. Gbogbo nǹkan àsìkò ni o.
Ǹjẹ́ ń fẹ̀yìntì báyìí?
Àsìkò ni o.
Má jẹ́ ọrùn mọ́, ẹ má bínú.
Tìyín náà, ẹ náà ẹ máa ṣèjọba yín, ẹ máa ṣèjọba yín tán, ẹ máa kúrò ńbẹ̀ o. Àwọn ẹlòmíì máa bọ́ síbẹ̀ o. Ẹ mọ àwọn tó máa bọ́ síbẹ̀ o. Ẹ mẹ́ tó máa wà ńbẹ̀ lọ́la kan o. Ẹ mọ̀ bóyá àwọn tí ò ní tó máa tú gbogbo òdì yín síta ni. Ẹ ṣọ́ṣe o. Ọlọ́run wà o.
Ẹ ṣeun.
Àmọ̀pọ̀ Ọlọ́run náà ní gbogbo Yorùbá, Ọlọ́run la máa pè, Ọlọ́run la máa pè. Ohun tó yẹ ká tẹ̀lé, àní tẹ̀lé. So in a nutshell, kí n lè fáwọn ẹlòmíì láyè láti sọ̀rọ̀, nǹkan tèmi rí tá a lè ṣe tí gbogbo nǹkan yìí tó fi máa bọ́ sí bó ṣe yẹ kó bọ́ sí ni pé gbogbo àwọn host tí wọ́n ní àwọn Nissan Àwọn máa dáwó. Ẹ jẹ́ kí gbogbo wọn dá, gbogbo àwọn agbẹjọ́rò yìí, gbogbo sáyẹn, ẹ jẹ́ kí wọ́n dájọ́. Tí wọ́n bá dájọ́, kí wọ́n fún wọn ní kí bàbá Mohbad fún wọn ní mandate. From there, èyí ìtàn ní bàbá Mohbad ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ DNA yìí, wọ́n á take everything up. Àwọn tó kọ lẹ́tà tán tún threatening bàbá Mohbad yìí, wọ́n á dá wọn lóhùn padà. So let the group of lawyers of the SANs, let them work together as a team. Otherwise, it's going to be messed up. And this is not a kind of case tó yẹ pé lọ́ọ̀yà kan lè máa sọ pé lọ́ọ̀yà kan la fẹ́ kó wá ń dulẹ̀ omi ń pè é, ẹ fẹ́ gbàbọ̀dé nìyẹn. But tí gbogbo wọn bá kórè jọ, they will agree to disagree and disagree to agree on what to do. And I think at this stage we should have that team on ground now. Kí team yẹn kó ti wà nílẹ̀ báyìí, kó máa ṣiṣẹ́. So kò ní jẹ́ pé eléyìí mú eléyìí, eléyìí mú eléyìí. Tí wọ́n bá ní team, wọ́n á dẹ̀ come out to you know to address the public pé these are the team that will be working with Baba Mohbad and the case has started. Títí coroner ò báyìí ti parí, tí autopsy ò báyìí ti dé, other case yìí tó bullying issue nǹkan kan káàkiri yìí, wọ́n á instigate ẹ̀, wọ́n á initiate ẹ̀, wọ́n á máa bá gbogbo yẹn lọ kí àwọn yòókù tó dé. Ibi tẹ́ bá ti ń bá yẹn lọ, ọ̀rọ̀ á máa kan ọ̀rọ̀, ọ̀rọ̀ á máa kan ọ̀rọ̀. Wọn ò ní ní reason láti máa delay case mọ́. We've waited for them enough. I think we shouldn't wait for them any longer. Let team Baba Mohbad or team Justice for Mohbad, let them start this case. Kí wọ́n má dúró de ìjọba mọ́. Let them start this case. Tó bá bẹ̀rẹ̀, wọ́n á rí i pé kì í ṣe pé everybody kàn ń pariwo lórí social media nìkan. Case yìí, wọ́n fẹ́ mú ibi tó máa dé, because mo wà lórí program kan, tẹ́nìkan ní Naira Marley pé wọ́n lọ ṣe show kan, pé ó sọ pé case wo, wọn ò lè rí case náà ṣe. Ó ní nǹkan tó gbójúlé tán fi ń sọ bẹ́ẹ̀ bọ̀ nínú èrò tiwọn nìyẹn. Bọ̀ tí nǹkan bá máa yí padà, kò ní yé wọn bó bá ṣe máa yí padà. Tí justice tá à ń wá yìí tá dẹ̀ jáde, justice yìí, Mohbad ti kú, ó ti lọ, kò ń ṣe torí tiẹ̀, torí àwọn ẹlòmíì tó ń bọ̀. Ìgbà tí tọmọ bá mi ṣe ìṣẹ̀lẹ̀ ní BRT, àpariwo lọ títí mọ́, ọ̀rọ̀ yẹn kú. Òun ló tún múru tí Mohbad yìí ṣẹlẹ̀. Tá a bá wá dákẹ́ léyìí, ó mìpa fẹ́ stop irú ẹ̀mí tó máa máa ṣẹlẹ̀ tá a dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀, because ta ló mọ ọmọ ẹni tó máa jẹ́ lọ́la? Kò sẹ́ni tó mọ̀ ọ́. Commissioner of Police, Inspector General of Police, àwọn olóyè yòókù police lẹ́kọ̀ọ́, tó bá jọmọ tí yín kọ́, ó má lè jọmọ yín lọ́la, kí lẹ máa ṣe sí? Ẹ̀yin ti pa àwọn kan lẹ́nu mọ́. Ọ̀rọ̀ tẹ́yìn fi pa àwọn kan lẹ́nu mọ́ sí náà máa fi pa yín náà lẹ́nu mọ́ ńgbà yẹn o. Ẹni tó bá ròótọ́ kó sọ o. Tó mo sọ yìí, mo dúró náà báyìí o. Ẹ kúṣẹ́ o.
Ṣé gan ni, thank you so much.
Tẹ́ni ọmọ ológo, Ọlọ́run tó bá máa
Adúpẹ́ sà, adúpẹ́. Mr. Don Samuel, ẹ bá wa gbóhùn sókè lápọ̀dọ̀ yín bẹ̀ yẹn. Don Samuel.
Ẹ kalẹ́ wọlé.
Ẹ̀rí nǹkan play fún wa ká máa gbọ́ ni. Ẹ má play.
Ẹ báwo lọ́dọ̀ yín?
Adúpẹ́.
Justice for Mohbad by fire by force. DNA is important.
Thank you, thank you. Ẹ bá wa ló nǹkan tẹ́ ń gbọ́ lábẹ́ yín bẹ̀ yẹn.
So kọ́tẹ́mi kọ́ rí sọ sí ọ̀rọ̀ yẹn ni pé gbogbo ilé tó ń ṣe ẹ̀ ló ń ṣe fún yìí wọ́n bọ̀ sọ́ọ̀rì.
Dá wà yẹn.
Àní ẹ bá wa ló nǹkan tẹ́ ń gbọ́, ẹ lè máa gbọ́ méjì pọ̀ náà.
Mo ti lú ẹ̀, mo ti lú ẹ̀, mo ti lú ẹ̀.
Ok.
So, gbogbo ilé tó ń jẹ́ pé wọ́n ń gbórúkọ yẹn sínú pépà, wọ́n máa gbórúkọ pé ẹ kọ́ continue. Wọn ò lágbára tó Ọlọ́run ọba. But ilé tán dáwọ́ lé yìí, àwọn kan ti mọ̀ pé àwọn ti ṣe àṣetẹ́. Ìyẹn ti sátè. Torí òtítọ́ ọ̀rọ̀ ti wà nílẹ̀ already. Wọ́n ti ń fi ẹ̀sìn ara wọn ràn.
Pé Nàìjíríà kò sí lórí ìdájọ́ òdodo ní Nàìjíríà. Gbogbo world ló dẹ̀ ń wo gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí. So wọ́n ń cast ara wọn ni already. Wọ́n ń cast ara wọn ni already. And then by fire by force, wọn pọ̀ Ọlọ́run máa jà fún wa.
Wọ́n ní mo ti rọrùn lọ. Ẹ má bínú. Ó ti rẹ̀ mí.
Ọlọ́run máa jà fún wa.
Ẹ má bínú. Ẹ ṣeun gan ni sà.
Ẹ kẹ́lẹ́ òní náà sọ̀rọ̀ náà. Bàbá tó ń fẹ́ sọ̀rọ̀ máa jẹ́ kẹ́ ọ.
Ok, ẹ má bínú, wọ́n ní mo ti rọrùn lọ. Ẹ ṣeun, ẹ má bínú bàbá, ẹ ṣeun tẹ́ ẹ pè mí. Èmi tí mo ti ṣe exercise tí ó ti rẹ̀ mí bí àsìkò òtútù ni ọmọ sùn ni mi ti sùn látànà dáadáa. Ẹ má bínú. Ní tí mò ń kà, mo ń rá àwọn nǹkan tó ṣe, mo wá ń block àwọn yẹn ni mò ń block ibi tí mo ẹ̀rí mo ti gbẹ́nu lọlẹ̀, mo ti sùn lọ. Mrs. Àrólé, ìyá Àrólé, ẹ bá gbóhùn sókè mà.
Ìyá mi, ẹ kú déédéé wò, ẹ kú ètò.
O.
Ọlọ́run á fún wa ṣe. Ṣe rí ọ̀rọ̀ Mohbad, bóyá wọ́n fẹ́ wọ́n kọ̀, justice must prevail. Torí ìgbà tí mò ń gbọ́ nǹkan tí bàbá Mohbad ń sọ, máa yẹn ní from orí òkè dórí òkè lòun ń lọ, òun ò lè súnlé, pé tẹ́nì tí ń bá ṣe òun kán mú Fálànà, kán mú Wùnmí. Gbà tí mò ń gbọ́ kinní yẹn, in fact, ó yà mí lẹ́nu pé ah, bàbá Fálànà náà, ṣé bàbá yẹn ò ro ọjọ́ alẹ́ ni? Èèyàn lè máa ṣe dáadáa bọ̀ láti bí ẹgbẹ̀rún ọdún, kó fi ìṣẹ́jú kan, Yorùbá ní èèyàn á dẹ̀ máa fi só kínkín á fi bàdí jẹ́. Advice mi fún bàbá, torí mo mọ̀ pé bàbá lè máa gbọ́ ọ̀, àwọn tó súnmọ́ wọn kán máa gbọ́, ni wípé kán má jẹ́ kí ọmọ yẹn kó ba gbogbo nǹkan tán ti build kó bàjẹ́ o. Torí lérí ọ̀rọ̀ Mohbad yìí, ṣé àwọn pé nǹkan téèyàn ò lérò, Bíbélì sọ pé ó lóun á fi òpè dààmú ọlọ́gbọ́n. Téèyàn bá rò pé òun ti ga, pé Mohbad ò léèyàn, ọmọ akúṣẹ̀ ni, Ọlọ́run lè fi dààmú bàbá Fálànà. Ṣé àpò Ọlọ́run fi ọ̀rọ̀ ọmọ yìí gan tó fi ń dààmú everybody lórílẹ̀‐èdè, even ní gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀.
So my advice goes to Stan Falana, torí mi gan fúnra mi, mo fìgbà kan like máa yẹn pé ó jẹ́ human rights lawyer, pé torí case Mohbad yìí ń sìn, ìgbà tí máa yẹn ń sọ, mo wá wò pé ah, so bàbá yìí lóòótọ́ wọ́n lè máa threat bàbá yìí. Bàbá yìí kó lọ ṣàtúnṣe o, kó má jẹ́ kí wù wọ́n, torí kò wù èmi, àkókọjá yóò wù èmi. Kọ́ńtì ní wù mí ò, kò ń kọ́ ló pa directly. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀ náà, ṣé bóun ni? Òun kọ́ ló wà pẹ̀lú ẹ̀, òun kọ́ ló òun ló wà pẹ̀lú ẹ̀. Bàbá yẹn tún narrate nígbà tó lọ interview ẹ̀ pé bóun ṣe débẹ̀, tóun sáré lọ sókè, òun lọ wo, òun bá blanket ló tiẹ̀ pé, bóyá blanket ló mention, bóun bá tán sókè sínú kinní tó kún fún ẹ̀jẹ̀. Pé the next thing, the best place láti lọ náà ní police station tó lọ yẹn. Bó dẹ̀ ṣe dé tó yá pé àwọn ọlọ́pàá fẹ́ ṣòótọ́ ni, tó bá fẹ́ sọ òótọ́, tó bá fẹ́ hùwà gidi gẹ́gẹ́ bí ọlọ́pàá tòótọ́, ṣe ló yẹ kán gbá gbogbo wọn sátìmọ́lé lọ́jọ́ yẹn pé boná ti rókù ẹ̀, ṣùgbọ́n wọn gbégbèsè yẹn. Advice mi fáwọn ọlọ́pàá ni pé kán má bà orúkọ wọn jẹ́ o. Orúkọ tó ti bàjẹ́ tẹ́lẹ̀ kan tún ṣe, torí kò ṣe gbogbo èèyàn lágbàáyé ló gba tọlọ́pàá Nàìjíríà o. Wọn ní ọlọ́pàá Nàìjíríà, wọn ní "Wetin you carry" náà máa ń pè wọ́n, torí even bá wọn rẹni tó gbókùn yàn sínú bú, tó bá déwájú ọlọ́pàá ní checkpoint mi, tó bá ti náwó sí wọn, "Go on, go on, right on." Tí ìbá ṣe bẹ́ẹ̀, ọmọ tán gbé òkú ẹ̀ sínú mọ́tò tán wá gbé bá wọn ní station. Bàbá Mohbad sọ pé ẹ pa p ó ní ó ẹ Darosa, ó ní ó ń wọlé, ó ń jáde, ó ní Wùmí wà nù mọ́tò pẹ̀lú death certificate. Ẹ jọ, kí ni Wùmí fẹ́ fi death certificate ṣe?
Ó fẹ́ jẹ ni.
Ọmọ tó ti kú tán fọwọ́ ẹ̀ tẹ̀lé. Ọmọ tó ti kú tí òkú ọmọ wà lé, bàbá ọmọ ò tí ì rọmọ yẹn, kò hàn tí ì sọ fún. Tí àwọn ọmọ máa débẹ̀, ó bá lọ́ọ̀yà. Kí ni lọ́ọ̀yà lọ ṣe? Àwọn tó yẹ kọ́kọ́ fún case pọ̀ o. Táwọn ọlọ́pàá bá fẹ́ wẹ àwẹ̀ mọ́, Tá fẹ́ fọra wọn mọ́ pátápátá. Torí bí wọ́n bá sòótọ́, bí wọ́n bá, ó lè jẹ́ ní iṣẹ́ pé máa sọ wọ́n, ó lè jẹ́ nípasẹ̀ ọ̀rọ̀ Mohbad lẹ́lòmíì fi máa jẹ ìyà ayérayé tó jẹ́ pé àti ìran ẹ̀dẹ́ràn kẹrin ló máa ru ẹ̀gún yẹn, torí ikú oró náà pa ọmọ yẹn. Débi pé Dàrósà náà, wọ́n ní ó lọ sọ́dọ̀ ẹni tó ń ṣe wọ́pẹ́, ẹni tó ń ṣe pósí. Ìyẹn sọ pé pósí ọmọdé ló wà nílẹ̀, pé kò jẹ́ kó dọ̀là kóun bá ṣe lọ nínú ìyẹn náà, òun máa manage ẹ̀. Ṣé wọ́n ti plan fọmọ yẹn fẹ́ kú tẹ́lẹ̀ ni?
Wọ́n ti plan fún.
The best thing for them is to come out and say the truth.
Ẹ gbọ́n tí bàbá ọmọ sọ ni, wọ́n náà ti already wọṣọ sí, bóná ti rí aṣọ pápápá yẹn mẹ́kàn ti plan fún Mohbad, bóná ti rí aṣọ white wèrè tán gbé sí lọ́nà àti fìlà pẹ́kí, fìlà dẹja.
Wọ́n wọṣọ sí lọ́rùn, wọ́n fòwú dín mú, wọ́n fi di létí, wọ́n gbéyọ̀ sí ń gbàyà ẹ́. Tí gbogbo wọn bá nífẹ̀ẹ́ ara wọn, torí kò sẹ́ni tó máa escape nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Bí ìjọba yóò bá fìyà jẹ wọ́n lérí ọ̀rọ̀ yìí, ẹlòmíì títí dọjọ́ alẹ́ ó máa jẹyà dọjọ́ alẹ́ ni.
Confam.
Torí spirit ọmọ yẹn ó máa, spirit ọmọ yẹn ò ní dúró. Wọ́n máa ń jàjà pé kán lọ sin òkú ọmọ, pé bàbá Mohbad ni ò jẹ́ kán sin òkú ọmọ, ò jẹ́ kán ṣe ọmọ tó jẹ́ pé even bàbá yẹn sọ pé ó ní ìgbà tí Wùmí ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń recollect àwọn nǹkan kan, nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ tóun ò kà sí. Òun ni bàbá yẹn ṣe insist pé wọ́n gbọ́dọ̀ ṣe DNA. Ẹ jọ, kí ló wà DNA? DNA bí mo ṣe, even ọ̀rọ̀ DNA yìí, mo máa ń bá ọmọ mi dáadáa. Mo ní bóyá kí n kó yín lọ sí ká lọ ṣe DNA gbogbo yín, even àwọn èyí tó ti má rìn inú wọn. Ìkànnì wọn tẹ̀ sọ fún pé ó lóun tiẹ̀, ó ní DNA tòun, ó ní even doctor tó máa ṣe DNA yẹn gan, bá ti rí òun tó rí àbá mọ̀ pé òun ò tó bẹ́ẹ̀, pé gbogbo ìwà àbáwọn ló wà nù. Ẹ jọ, obìnrin ò yẹ kó máa sá fún DNA. Even láì sọ̀rọ̀ gó yẹ kó sọ pé ó yá gbẹ̀sìngbà tó jẹ́ pé ọ̀tọ̀ lẹni tó bí, ọ̀tọ̀ lẹni tó bímọ sọ́dọ̀ ẹ̀, ọ̀tọ̀ lẹni tó ń gbólóbi fún.
Bẹ́ẹ̀ ni.
Àbí? Ọ̀tọ̀ lẹni tó bímọ sọ́dọ̀ ẹ̀, ọ̀tọ̀ lẹni tó ń gbólóbi fún. Bàbá ọmọ ló dẹ̀ ń sin, ló ń sin olóbi ọmọ. Èmi tí mo jẹ́ obìnrin yìí, ibi tí àwọn ọmọ mi tó bímọ lójú mi tí mo wà bẹ́ẹ̀, tọkọ mi ò sí bẹ́ẹ̀, èmi ni mo gba olóbi yẹn tí mo lọ sí náà. Ọmọ mi ọkùnrin o, èmi ni mo gba olóbi yẹn tí mo, àwọn ọmọ mi obìnrin, mi ò mọ, mi ò tí ò tiẹ̀ sí tó kàn mí pẹ̀lú ẹ̀. Èmi kàn máa lọ kí wọn báríkà, má dẹ̀ tọ́jú ọmọ àkúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olóbi àwọn ọmọ mi ọkùnrin táyàwó wọn bímọ, èmi ni mo gbà á tí bàbá wọn ò bá sí nítòsí. Tí bàbá wọn bá wà nítòsí ló máa gbà tó máa lọ sí. Tí bàbá wọn bá wà nítòsí, á gbé á lọ sí. Ẹ jọ, kí ló kí ni tí bá ṣe pé wọ́n jẹ tẹ̀tẹ̀ gan tára fi ń fún wọn, tí bá ṣe pé wọ́n hùwà ìṣòdodo, kò yẹ kó le tó yìí rárá, kò yẹ kó le tó yìí. Àwọn ọlọ́pàá náà ti fi case yẹn falẹ̀ láti ilẹ̀ o. Irú gbàtàn tí bàbá Mohbad tún tí ìmísí yẹn tún wọnú ẹ̀ pé òkè kánjọ́ lọ sí police station. Imagine kí máa yẹn má lọ sí police station immediately, kí la rò pé ìbá ṣẹlẹ̀ sí máa yẹn? Torí àìmọye àwọn ọ̀rọ̀ tí máa yẹn sọ, mo lanu báyìí, mò ń wò lórí social media ni nígbà tí wọ́n interview ẹ̀. Mo náà ṣe kàn báyìí tí ẹni bàbá yìí ń là kọjá. Ṣe rí nǹkan tẹ̀mí kàn rí bẹ́ẹ̀ ni pé gbogbo wa tá a bá mọ̀ pé a lè tá a fight fún kínní, àtàwọn leader wa bírú Tẹ́ni ọmọ ológo àtàwọn Westo, gbogbo yẹn, kọ́ má jẹ́ kó sún wọn, torí àwọn yẹn ni mo lè pè ní aṣáájú ogun tó ń dojú kọ, tí mo dẹ̀ mọ̀ pé ogun ológun ò ní di tiyín. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun lọ́wọ́ síbẹ̀, my advice for them now is to come out and confess o. Òun ló máa help wọn o, torí even now, bí wọn confess, bí wọn ò jáwọ́, ìjìyà máa tẹ̀lé fún wọn. Àti especially bàbá Mohbad sọ pé ó nígbà tóun kọjá níbi èrè bàbá Gani Fáwẹ́hìnmí, ó lóun sọ pé, "Ah, èèyàn kan lélẹ́yìí." Ẹ wo reputation tí bàbá Fálànà ti ń build bọ̀ látọjọ́ ẹ̀. Ẹ́ bàbá yẹn, kó má jẹ́ kọ́mọ kékeré kan, ọmọ rádaràda kan, ọmọ àsóńtó, ọmọ orí ìrìn kan, kó bá career tó ti ń build jẹ́ o, kó bá reputation ẹ̀ jẹ́ o. Because èmi personally, mo like iṣẹ́ ọwọ́ bàbá yẹn tẹ́lẹ̀ pé ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn. Ẹ jọ̀ọ́, ṣé torí pé Wùmí ti kọ́kọ́ lọ gbé case bá ni bàbá yẹn ò ṣe mọ nǹkan tó lè sọ mọ́ ni? Ẹ wo ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ. Adé ń fi yé bàbá Fálànà pé nǹkan kò gbọ́dọ̀ ṣe bàbá Mohbad o, nǹkan kò gbọ́dọ̀ ṣe, torí wọ́n ní atakóró wọnú àdó kò lè mọ́mọ́ inú ẹ̀wọ́ o. Kán rò páwọn náà bímọ o, kán dẹ̀ mọ̀ páwọn náà bímọ o.
Kọ́mọ̀ páwọn náà bímọ o. Ṣé tíyàwó ọmọ wọn bá hùwà bí eléyìí, ṣé wọ́n máa support ẹ? Torí bàbá yẹn yẹ kó mọ̀ òótọ́ ọ̀rọ̀ náà. Bíbélì sọ wípé àwa yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. Ó yẹ kí bàbá yẹn mọ òótọ́ ọ̀rọ̀. Ó yẹ kí bàbá yẹn mọ irú ìgbésẹ̀ tó yẹ kán gbé náà lérí ọ̀rọ̀ yìí wípé ah, ọkọ wà nulẹ̀, ẹjọ́ kúrò ní show, kò sẹ́ni tó lè ní access àti rí bọ̀bọ̀ yẹn mọ́. The next thing ni pé bọ̀bọ̀ yẹn kú, ìwọ pẹ̀lú ẹ̀ ló dẹ̀ wà nílé, ẹ̀ ń pe nọ́ọ̀sì, ẹ̀ ń pe gbá, ẹ̀ ń pàwo. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń pe nọ́ọ̀sì? Bàbá Mohbad láti sọ pé gbogbo àwọn tóun bá ń bẹ̀, òun ò expect kan máa wà ń bẹ̀, débi pé pa Davido, representative Davido, ó mention gbogbo àwọn tó wà mímú kan lánàá. Mò ń wò báyìí. The best thing ni kí bàbá yẹn yà tètè jáwọ́ báyìí, kán gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Ara ẹni tó ń gbé ẹjọ́ lọ sí poli, tó ń gbẹ́jọ́ lọ kóòtù, tó ń jẹ̀bi o. Torí tí bá ṣe bẹ́ẹ̀, tí bàbá yẹn ò bá ṣe òdodo, tó bá sọ òdodo ní ìsìn, Ọlọ́run máa gbé ẹni tí ò tó wọn dìde tó máa jàjàgbadé o. Kí bàbá yẹn rántí bó ṣe jàjàgbadé ní ti ẹ̀yìn do ẹ̀yìn Timothy, tí gbogbo àwọn èèyàn tẹ́mi gan, nǹkan tó jẹ́ kẹ́mi gan wá láìkí bàbá yẹn mọ́ nìyẹn o. But now mo ti ọkàn mi ti ń shake nípa wọn. The best thing for him now is to just make sure pé justice ó prevail, torí ara ẹni tó ń gbéyàn lọ kóòtù tó ń jẹ̀bi bọ̀ pé ọmọ yìí ló kọ́kọ́ wá complain wu wọn, ìyẹn omi pé kò lè jẹ̀bi náà. Tá bá gbà bàbá wo gbogbo nǹkan, situation tó wà around kìíní yẹn, ó yẹ kó mọ̀ pé ah, ah, ọmọ yẹn ẹ̀ ò tí bá ṣe pé nǹkan kan wà lọ́wọ́ wọn, kò ní sáré lọ bá rúṣà yẹn. Wọ́n ti plan ẹ̀ sílẹ̀ tipẹ́tipẹ́ ni, even kó tó di pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé immediately yẹn náà ṣe ronú tí bàbá Fálànà
Ọ̀gá o.
yẹn. Lọ́ọ̀yà Mohbad tún wà ń bẹ̀. Àwọn tó yẹ kọ́kọ́ pọ̀, wọ́n wá ní top print lọmọ yẹn ṣe fún will. Ọmọ ọdún mélòó ló ṣe will?
Ó yà wá lẹ́nu.
Ọmọ ọdún mélòó ló ṣe will? My advice for them all is to just repent and come out.
Ogún wo ló tì ní? Ogún wo ló ní?
Mi ìmọ̀gún tó kó jọ o, mi ìmọ̀gún tí
Kò yé mi o. Ṣebí Wùmí ní kò mú anything kúrò ní ilé Naira.
Àwọn tó lówó jùlọ gan wọn ṣe.
Ṣebí Wùmí ní kò mú nǹkan kan kúrò nílé Naira Marley. Wùmí ò dẹ̀ ṣiṣẹ́ débi tá ẹ máa lóun lónìí. Ẹ ló kò lógún kankan, pé kò lẹ́ni tí kò sí nǹkan kan lẹ̀. Ogún wo wá ló nílẹ̀ tẹ́ ń fi tán print ká sí ní olórí burúkú akóṣìbérò yìí?
Àní mo wo ìkan náà tí Naira Marley present pé ó dà bí according to nǹkan tí Naira tó sọ lóyún ní ibi tí mo ti wo kíní yẹn, wọ́n ní Naira Marley kò support pé kí Mohbad fẹ́ Wùmí.
Of course, kọ́kàn jẹra wọn kó gbé jùlẹ̀ ni.
So ó túmọ̀ sí pé ẹ kò expect pé kó fẹ́ sílé, so ó wá fẹ́ sílé tó ó wá gbẹ̀mí ẹ̀.
Oyún ló fi kì í mọ́lẹ̀ náà, oyún ló fi dè mọ́lẹ̀.
Ó níbi ṣe sí ni o. Ọlọ́run jẹ́ káwọn ọmọ tèmi wà.
Ó ti wò ó pé bọ̀bọ́ yìí kò ní pẹ́ kú.
Ẹ mo
Set up ni, kò ní pẹ́ kú. Ẹ jẹ́ kí n lọ kógun jẹ́ ń tèmi. Sọ́mọ máa fọ. Agbóyún aláṣìta.
Ok, ẹ gbogbo ẹ náà ló máa jáde sí.
Tán bá ń wọ̀ dájú èèyàn, Wùmí dájú gan.
Ẹ ṣáà máa wòran.
Dágẹ̀ ó dájú.
Ẹ ṣe.
Ẹ̀sìn ó yẹ gbóǹsì.
Even Darosa àbúrò ìyá ẹ̀, even Darosa àbúrò ìyá ẹ̀, ọ̀dájú ni wọ́n. Tèmi ṣáà ní wípé gbogbo wa pátá lórúkọ Jésù, wọn ní rẹ́nì kankan mú nù wa.
Àṣẹ.
Wọ́n kàn pé wọ́n kàn gbogbo bẹ́ẹ̀ bá ní kán mẹ́ni ọ̀la náà máa mú. Kò sẹ́ni tó lè di afẹ́fẹ́ mú o, kò dẹ̀ sẹ́ni tó lè ta kókó omi sétí aṣọ.
Of course.
Gbogbo wọn pátá, gbogbo wọn pátá lọ́lọ́run máa fún lẹ́gbàá.
Kò dẹ̀ sẹ́ni tó lè ka iye yẹ̀pẹ̀lẹ̀.
Ó jẹ́ wọn
Taná bí ire tí ó ka iye erùpẹ̀lẹ̀. Kò sí.
láyé o. Irun orí gan, irun orí ta ló lè kà? Kò sẹ́ni tó mọ iye irun tó wà lórí, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ bẹ́ẹ̀ kan náà ṣe bẹ́ẹ̀ kan náà wọ́n ṣe ń jáde. So bí justice ṣe máa jáde, wọn ò ní mọ̀. Á kàn ti á ti bà wọ́n tán kán tó mọ̀ pé ah, wọ́n ṣìwà wù. Àwọn ọlọ́pàá kan yà tètè wọ́n náà bọ́ ṣe máa ṣàtúnṣe o pẹ̀lú bàbá àti gbogbo àwọn tó kàn àti gbogbo àwọn tó ń fọmọ lọ́mọ pawó kán repent o.
Ẹ ṣeun.
Owó ẹ̀jẹ̀ náà ń pa,
Ẹ ṣé, àdúpẹ́ mà.
owó ẹ̀jẹ̀.
Ẹ ṣeun gan.
Sójà àwọn ọba kan tèmi rí sọ lálẹ́ yìí o, kọ́ lọ́ọ̀bá kó di gbogbo wa mú o.
Àdúpẹ́. Ẹ ṣeun gan.
Ọlọ́run á fún wa ṣe. Ó dáa o.
Ẹ ṣé mà. Richard Prophet, ẹ bá wa gbóhùn sókè mọ̀ sà.
Ó dáa o.
Ah, ẹ ṣé gan ìyá mi, Sister Tẹ́ni, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ̀yin ni màá kọ́kọ́ kí nígbà tó rọrùn àti nígbà tí ò rọrùn. Ẹ̀ ń gbé ètò yẹn kalẹ̀ Fún justice. Mo dẹ̀ gbàládùra fún yín pé ọ̀run adé yín ní adé ìyè lágbára Ọlọ́run. Ẹ ò ní ṣe àṣetì. Nínú ìrìn àjò tí mo ṣe kọ́kọ́ ní mo fẹ́ sọ ni wípé mi ò fẹ́ sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bàbá tó ti kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ti sọ púpọ̀ gan-an. In fact, inú mi dùn sí bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó tó rí pé màmá yẹn sọ̀rọ̀. Ah, inú mi dùn gan-an. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, bàbá yẹn ti sọ gan. Òun ni wípé nínú ìrìn àjò tá a wà yìí, kọ́lọ́run kó ṣáà máa fìṣọ́ ẹ̀ṣọ́ yẹn. Inú ìrìn àjò ayé tá a wà yìí, Ọlọ́run kó fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo ọmọ lápapọ̀. Ẹ fẹ́ yà sí ọ̀rọ̀ wọn ọlọ́pàá. Ẹ má bínú o, àtàwọn ọlọ́pàá tó bá ń gbọ́ wa, máa rọ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ pé kí wọ́n fi òtítọ́ kún gbogbo iṣẹ́ wọn. Àwọn èèyàn ò jẹ́, àwọn ọlọ́pàá ò jẹ́ káwọn èèyàn rí wọn gẹ́gẹ́ bí olóòótọ́ mọ́.
Honestly.
Torí oríṣiríṣi ṣebí tí Mohbad ló wà expose táwọn èèyàn rí. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá, in fact gan, débi pé tí ẹ bá dé station ọlọ́pàá, nítorí ìṣe ìjẹkújẹ ni kí n pè ní, àbí ṣé kí n sọ pé kà ní kí n pè ní?
Ìkà, ìkà ni wọ́n.
Nítorí gbogbo àwọn ìwà selfish, àwọn ìwà rádaràda sá.
Ìkà, ìkà ni wọ́n.
Kílẹ̀ mà?
Ìkà ni wọ́n sẹ̀.
Ahẹ́n. So tó náà mo sọ pé mi ìmọ̀ nǹkan tí màá pè é, ṣé kí n sọ pé kà ní àbí nǹkan kan, torí pé kí ni, tẹ bá dé station, nǹkan tó jẹ́ kán heart lé lórí, wọn ò ní ṣe lórí ẹ o. Àgàtọ̀ wáyé wọ́n tún wá fi owó díẹ̀ kan dín wọn lápò. Wọ́n ṣe ọ̀rọ̀ wọn dàbí ìgbà tó máa sọ pé wọ́n pè wọ́n lọ́mọ, wọ́n ní wọ́n pè yàn ní kinní kan gbọ́mọ ẹran jó, àbí báwo lọ́ ṣe máa ń sọ̀rọ̀ yẹn? Òwe yẹn ó rò wọ́n gidigidi lọ́pọ̀lọpọ̀. Àwọn èèyàn ní wọn ò ní belief lórí ọ̀rọ̀ ọlọ́pàá mọ́. Tó bá dé sí, wọ́n á mú òótọ́, wọ́n á mú ojú ọ̀nà, wọ́n á máa rin ibòmíì, especially ní Èkó yìí. Àwọn ọlọ́pàá Ògùn State tẹ̀ ń try. In fact, mo tún yìn wọ́n di àwọn ọlọ́pàá Ògùn State torí àwọn ritualist tó ń mú lẹ́jọ́ mẹ́ta yìí lóríṣiríṣi. In fact, màá gbóríyìn fún wọn. Ṣùgbọ́n tí Lagos State yìí, wọ́n worst gidi gan. I'm so sorry to say that. I'm so sorry to say it. Wọ́n worst gidi. Torí èmi ò mọ nǹkan tí ó máa mú wọn ní ìlú tó jẹ́ pé gbogbo wa la jọ ní right, la jọ ní entitlement. Ẹ dẹ̀ sọ pé ẹ̀ ń jà fún aráàlú, ẹ dẹ̀ ní àwọn ẹ̀yìn aráàlú lẹ wà. Ẹ má bínú, iṣẹ́ ẹ̀yìn aráàlú lélẹ́yìí àbí ẹ̀yìn àwọn kan? Ìtumọ̀ ẹ̀ ní pé àwọn kan láṣẹ ju àwọn kan lọ. Ìtumọ̀ ẹ̀ ní pé ìjọba tá à ń ṣe àti látòrí gọ́ọ̀mẹ̀ntì wa, ìjọba àwa ara wa kọ́ là ń ṣe, ìjọba tí àwa kánkọ̀sì kan là ń ṣe. So tọmọ mẹ̀kúnnù tí yóò bá àbẹ́ni tó bá jẹ́ pé kò ti ìdílé tó le díẹ̀ dìde, àbí bàbá ẹ̀ jẹ́ honourable, àbó honourable kan tí wá kéré, àbójẹ́ bọ̀ ó jẹ́ àwọn olórí ní àárín àwọn olóṣèlú, ẹ ò ní take nǹkan kan personally.
Mi ń bọ̀ o.
Kò wá sí any justice fún àwọn ọmọ tálákà rárá.
Mi ń bọ̀ o.
Kò sí any justice fún ẹni tó jẹ́ pé bóyá kò níran, bóyá torí pé àti ẹ̀gbọ́rọ̀ wọn rí, àmọ́ kankan pa wọn, kò dáa. Ṣùgbọ́n ohun tí mo kàn mọ̀ ni pé tí Ọlọ́run bá ń wà lórí ìtẹ́, ìrìn àjò Mohbad ó máa rí justice lágbára Ọlọ́run. Tí Ọlọ́run bá ń wà lórí ìtẹ́, ẹ jọ, ohun tí mo kàn mọ̀ ni pé Sister Tẹ́ni, mo dẹ̀ gbàládùra fún yín, Ọlọ́run á máa fún yín lọ́wọ́ ṣiṣẹ́, ẹ ò ní dààmú. Gbogbo ẹni tó bá ń lépa yín á fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ohun tí mo dẹ̀ tún rí ń bẹ̀ nínú ọ̀rọ̀ àwọn lórí ọ̀rọ̀ Wùnmí, ọ̀rọ̀ Wùnmí ó wà obvious lọ́pọ̀lọpọ̀ wípé ọwọ́ Wùnmí kò mọ́. In fact gan, kò nídìí pé kó tọpinpin jù. Ọwọ́ Wùnmí ò mọ́ lórí ọ̀rọ̀ Mohbad, torí pé kí ni, tí ọwọ́ ẹ̀ bá mọ́ ni ọkọ ẹ̀, for that matter, kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀, kò sí nǹkan tó bá yẹ kíní tó bá jẹ́ lóòtítọ́ ọwọ́ ẹ̀ mọ́. Gbogbo ìrìn àjò yẹn tó plan yẹn, ẹ pé nọ́ọ̀sì, ẹ nọ́ọ̀sì tó pé ah, for that matter, gbogbo èwo tún ni ẹ̀jẹ̀ tó ń bá nínú ilé, torí oríṣiríṣi ọwọ́ Wùnmí ò mọ́. Kámẹ́rà ńkọ́? Kí ló fọ́ kámẹ́rà? Kí ló bà kámẹ́rà jẹ́? Àwọn nǹkan yìí ó wà obvious. Inú mi ò dùn bí ò ṣe sí justice òdodo, àti pé àwọn olórí wa náà ta tún rí gẹ́gẹ́ bí àwọn olóṣèlú wa, àwọn gómìnà, àwọn oríṣiríṣi,
Ó yà mí lẹ́nu bí wọn ò tiẹ̀ ṣe gbégbèsè lórí ẹ̀ rárá. Wọn ò tiẹ̀ sàn kankan lórí ẹ̀ kán tiẹ̀ wípé òkè, ẹ jẹ́ ká handle kan báyìí tó dàtà àwọn èèyàn wọ́n lè fi kẹ́kọ̀ọ́, wọ́n lè fi. Nàìjíríà, mo rí pé ọ̀daràn á máa yan fanda, ọ̀daràn á máa ṣe bó ṣe wù ú, ọ̀daràn kò ẹni tí ò bá ṣẹ̀dẹ̀ rẹ̀, àwọn èèyàn máa ká ṣúoṣúo. Nàìjíríà, mo ti rí pé ọ̀daràn á tún máa sọ pé kò sí nǹkan kan tí yóò máa ṣẹlẹ̀. Ìka èèyàn á dẹ̀ pààyàn gbé ní Nàìjíríà, kò dẹ̀ ní sí nǹkan kan, á dẹ̀ máa sọ fún pé nǹkan kan ò lè ṣẹlẹ̀. Nàìjíríà yìí ni mo ti rí nígbà tó yẹ pé àwọn olórí wa náà, ọwọ́ wọn ò mọ́. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn tó yìí ń jáde tán sọ pé kíní kan Naira Marley fún ààrẹ, I'm sorry to say, kò tiẹ̀ tí ì jẹ́ kán fún ní orí ọ̀gá àti release ẹni àgbọ̀n kankan, torí ó ti ń release kankan sí wọ́n ní wọ́n ń post ẹ̀ síta, torí mo really rí ní online. Torí wọ́n fún ààrẹ gan Naira Marley gan, ó ò tí ì wà, ó ò tí ì ìrìn àjò ò tí ì clear dáadáa nínú ọ̀rọ̀ yìí. A ti sọ pé ok, ìwọ kọ́ ló pa Sam Larry náà, the same thing, gbogbo wọn ti ń yan fanda kiri tá ò dẹ̀ tí ì rí ìdájọ́ òtítọ́ lórí ìrìn àjò ọmọ yìí. Ṣé wọ́n lọ ṣògùn ni pé kí gbogbo ògùn wọn mú gbogbo wọn ará àdẹ Nàìjíríà? I don't know, torí mo yìí ń rò ó ní gbogbo ìgbà, ṣé tó bá jẹ́ ọmọ tí wọ́n ní ṣé wọ́n máa wò ó báyìí, àbí tó bá jẹ́ ẹ̀kan nínú àwọn ọmọ olórí lára ọmọ governor, president ló ṣẹlẹ̀ sí báyìí, ṣé bọ́n ṣe máa wò lélẹ̀? Ẹ jẹ́ àsòtọ̀rọ̀. À ń ṣèjọba wípé ìjọba ara wa, ìjọba tapo ti wa, kì í ṣe nípa ti aráàlú. Ṣùgbọ́n ohun tí mo kàn mọ̀ wípé bí ọba yìí ò bá rí, ọba ọ̀run wo olúkálukú wa, èrè tó dẹ̀ tọ́ Ọlọ́run á fún olúkálukú. Mi ò sọ pé bóyá ìrìn àjò Mohbad, bóyá ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n jẹ́ ká wádìí òdodo, ká gbé ìrìn àjò yẹn jáde. Tí ó dìgbà tátẹ́gùn bá fẹ́ sí tán, tí ó dìgbà sẹ́ pé nǹkan yìí ò wá ní lójútùú mọ́, wọ́n ní kí wọ́n lọ ṣe DNA test wọ́n mọ̀ tí ẹ má bínú, ṣé DNA test yẹn wá tí Wùmí fúnra rẹ̀ bá mọ̀ pé òun wà bold, ọkàn òun balẹ̀. In fact, òun gan ló jẹ́ kókó máa sọ pé ó yá, ó yẹ wá lọ ṣe, wá lọ ṣe, wá lọ ṣe anywhere tẹ́ bá ti fẹ́ lọ ṣe. In fact, wọ́n lè lọ ṣe DNA test yẹn níbi 10 places tí ò ní sí any issue. Tó bá mọ̀ pé lóòtítọ́ ọkọ yìí ló bímọ fún ìyẹn Mohbad. And moreover, ẹ má bínú, ogún wo ni Mohbad? Ká sì sọ pé Mohbad lógún, ṣé ẹ má bínú, ṣé ọmọ under 20 something years ti sáré ṣe will lẹ̀ fún ogún? Níbi tí bàbá 60 years gan tí ṣẹ̀ṣẹ̀ ń plan láti máa sọ pé òun fẹ́ máa tó will ogún òun sílẹ̀. Ìbá ẹ má bínú, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ ti ní bá nínú, ọmọ under 20 something years, ẹ ti sọ pé ó ti ṣe will sílẹ̀, ó ṣe kí will, kí ló ṣe lẹ̀? Ẹ wo, ẹ jẹ́ kí ìdájọ́ òtítọ́ kó wá o. In fact, bàbá tó ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú yẹn, wọ́n ti sọ̀rọ̀ dáadáa lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ò dẹ̀ ní fi wọ́n sílẹ̀, ọpọlọ wọn ò dẹ̀ ní tó bá ní agbára Ọlọ́run. Ẹ ṣé gan, Sister Tẹ́ni, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ìfòyà máa gbèrú. Thank you so much.
Adúpẹ́ sir. Thank you so much, sir. God bless you.
Yàrá mà.
Yes sir. Honourable Mọ́gàjí, ẹ bá wa gbóhùn sókè ká tó máa lọlé, orun kò mí. Mo ti ń sùn.
Ẹ kálẹ́ mà.
O.
Ẹ kú ètò mà.
Mo rìn lọ rìn bọ̀ kó orin lè dá lójú mi.
Mo dẹ̀ kí gbọ́n speaker tó ń sọ̀rọ̀ àtà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ bá ti ń study yín láti ẹ̀kọ́ ti máa pé in fact pé Ọlọ́run bá àdìjẹ́ kó rẹ̀ yín. Ìyá ti rí pé you feel tired. But Ọlọ́run bá tó ń sọ yẹn lẹ́sàn-án, ó máa sán lẹ́sàn dáadáa lágbára Ọlọ́run. Iná mo ní jó ẹ̀yin náà, kò dẹ̀ ní jẹ́ ní kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. Let me start from the issue of àwọn ọlọ́pàá wa. Ṣé ẹ rí Nàìjíríà tí a wà, a ní ọlọ́pàá, Ọlọ́run kó máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ kálukú wa. Ẹni tó bá fi wọ́n ní Bíbélì sọ pé, ẹ má bínú o, ẹ bá jẹ́ Kírísítẹ́nì o, ọkàn bí wọ́n ṣe mọ̀ ọ́nú ìmọ̀ kó ti dáadáa o. Pé ègbé ni fún ènìyàn tó bá fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀. Ẹni tó bá fi ọlọ́pàá ṣe security ẹ̀ Nàìjíríà, ó ti kú, wọn tí gbèsè ni o. Aláì. Àbí tó bá bílí pé ọlọ́pàá kan ló lè jà fún òun. Ní ìtìlẹ̀ tọ́lọ́run ẹ̀ tabaníkà wù, èèyàn dáadáa ń bẹ nínú ọlọ́pàá. Èèyàn dáadáa wà nínú wọn. Àáfà, pásítọ̀, babaláwo, wọ́n sara wọn jọ síbẹ̀ ni wọ́n kún bẹ̀ tó jẹ́ tó bẹ̀rẹ̀ Ọlọ́run wà nínú wọn. But àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, tọ́lọ́ bá tó àmọ́ wọn, tó yí pé lọ́ọ̀ tiẹ̀ ní padà tó àmọ́ wọn, Ọlọ́run tó tiẹ̀ ti bọ́ ná, ọlọ́mọdé àríro ẹ̀. Tọ́lọ́ bá tó àmọ́ wọn, kánà wà láàrin wọn, don't be surprised. Àwa náà máa ṣe nǹkan tí wọ́n ṣe yẹn. Because iṣẹ́ ọlọ́pàá, obey the last order ni. Tó bá já afa, tó bá fi lè wọrí sí bẹ́dà bí òṣèlú ni.
If you can beat them, it's better to join them. O ní choice láti gbé àjọ ẹ̀wọ̀n náà ni o. So obey the last order ni. Ṣùgbọ́n because ìtòbí lọ́rọ̀ ọlọ́pàá òjò mi lójú ni pé ìgbà táwa kékeré tó lè wá ká wa mọ́, tó ti fẹ́ na ayé ọ̀tá wa bàjẹ́ ńgbà yẹn, tí àwọn èèyàn ìyẹn lókè Àrẹ̀mọ lọ́dún náà, wọ́n pe ní òkè Àrẹ̀mọ ní Ẹ̀mẹ́tù, wọ́n bá pe àwọn ọlọ́pàá ní báràkì ní Total Garden, ó lè ń rob ní òkè Àrẹ̀mọ o, ẹ máa bọ̀. Àwọn wèrè wọ́n fọ sàárín lọ sí òkè Àrẹ, òkè Àrẹ ní wọ́n fọ sàárín lọ. Wàá wàá wàá, wọn òkè Àrẹ̀mọ náà kọ́kọ́ kán o, kó tó kan òkè Àrẹ o. Wọ́n fi wálẹ̀ dígbà táwọn ilé ẹ̀ tó parí operation wọn, òun náà tó wá lọ́dún náà táwọn olè ti lọ tán. Ṣáwọn ilé wa sọ pé a ní security nílùú? Ọ̀rọ̀ tí mò ń sọ is more than 30 years. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kẹwàá àtijọ́ tí Nàìjíríà ti ń wọ́ bọ̀, tó ti ń wọ́ bọ̀, tí Nàìjíríà tí ò kọ́ńjọ kó bá wa tún ṣe. Mọ́sọ̀ ẹ̀rọ bàbá Fálànà, ọ̀rọ̀ wọn ó, in fact, lẹ́tà tí yẹn ń kalẹ̀ kan yẹn, mò ń wò pé ṣé bàbá Fálànà sọ́fíìsì wọn ló ti jáde ṣá? Mò ń wò méjèèjì, kì í ṣe forge letter, sọ́fíìsì wọn ni ṣá? Mò ń bi mi léèrè question yẹn fúnra mi gbà yẹn bí mo ṣe ń gbọ́ àwọn nǹkan tí yẹn ń kà yẹn, because mò ń imagine kí náà ní tó fẹ́ fi bribe bàbá Fálànà. Ṣówó ni láti sọ pé bàbá ò ní, àbí bàbá náà ti la píopío ni? Torí kò yé mi o. Tí a bó fi lè ge, tí a bó fi ṣe gbogbo tá a mọ̀ mọ́ bàbá kọ́ nìkan tá à ń gbọ́ yìí náà. Ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, ọ̀rọ̀ wọn ṣe yé mi ni pẹ̀lú lẹ́tà tí ẹ kà ní alẹ́ yìí. Ọ̀rọ̀ Oríyọmí Hamzat, ẹ ṣe Alhaji Oríyọmí Hamzat, ọ̀rọ̀ wọn ṣe yé mi ni. Ẹ rí i pé time kan wà tí bàbá yẹn dá sí, tí Oríyọmí Hamzat tán dá sí ọ̀rọ̀ yẹn, bóyá bàbá Fẹ́mi Fálànà lọ pé wọn náà gbà yẹn pé Oríyọmí, go back, ọ̀rọ̀ yóò ṣe tó lè dá sí.
Jẹ́ nǹkan
Lọ́wọ́ ṣe fọwọ́ pé èèyàn wò pé à èyí tí màá fi wá proceed lórí case yìí, it's better to step aside, to step down instead tí a fi borúkọ tèmi jẹ́ morúkọ tiyín. Mo yọwọ́, mo yẹsẹ̀ nínú case yìí o, mi ò ní interest nínú ẹ̀ mọ́. Ó ní Oríyọmí náà bẹ́ẹ̀ làwọn máa ṣe yí mọ́rọ̀ bàbá pé bàbá Mohbad kò ṣe nǹkan tí ẹ kò ṣe nǹkan kan kan, bóyá ọwọ́ ti kọ́ wọ́n gbà yẹn, ìyẹn bàbá Mohbad, ìyẹn bàbá Fálànà àti Oríyọmí Hamzat. Ṣé ní gbogbo ẹ ní gbogbo ẹ jù wọn lọ tó wá pa pé ológun kan kì í ká dún ẹ bá pàkàrà mọ̀gàn kò ní kóṣù. Wàláhì, àwọn tó pa Mohbad, Ọlọ́run, àwọn náà ò ní jèrè ọmọ, wàláhì tàláhì, because ẹni tó bá mọ nǹkan tó ń pè lógo, kíyàn tó ṣiṣẹ́ débi ògo, kíyàn tó ṣiṣẹ́ débi ọlá, kíyàn tó ṣiṣẹ́ débi ọlá, nítorí rí òmà kéré. Transformer odidi ìlú kan, odidi àgbáyé kan náà padà ní náà sọ náà àwọn èèyàn náà burst transformer odidi ìlú kan náà burst dànù yìí. Ẹ mọ iye tó wá tap náírà Mohbad yìí, kẹ ẹ wo iye tó wá tap náírà Mohbad, wọ́n dẹ̀ ba ogo. Mi ò kì í fẹ́ gbórí ẹ̀ mọ́. Tí wọ́n bá ti gbọ́ orin ẹ̀ báyìí, tí wọ́n bá tiẹ̀ ti come across ẹ̀ báyìí, ó máa ń da system mi rú ni, bẹ́ẹ̀ ni pé family wọn àbí kí wọ́n mọ̀ rí ni. Tẹ́ bá gbọ́ orin ẹ̀, tẹ́ bá wo ọ̀bọ yẹn, very calm and gentle guy. Orin ẹ̀ ló máa make sure gbogbo stepping ẹ̀, gbogbo ẹ̀ máa tí ẹ̀ máa study ẹ̀. Àánú àtàwẹ̀dẹ̀ máa ṣe mí pé wọ́n lọ́n wọ́n jẹ́ ká rí wọ́n fọmọ dá wa lóró, wọ́n fara dá òjú àná lóró. Báwo ni ó ṣe ṣiṣẹ́ tí ò ní dó jẹ́ ọmọ 20 something years láti wọ́n sọ pé ológun wọ́n kọ will ẹ̀ sílẹ̀? Wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwo kan.
Abẹ́rẹ́ ọlọ́. Abẹ́rẹ́ ọlọ́.
Kọ́lọ́kọ́ mọ́ dá wà láàmú. Ẹlẹ́dẹ̀ lásán ló kú bàtà àwọn kéékèèké, ẹlẹ́dẹ̀ lásán ló kú. Àwọn tó gbámọ́ gbaga ó kọjá díẹ̀, ẹlẹ́dẹ̀ lásán ni o. À ń pè àbáyẹn ní bàbá ọlọ́pàá, retired police officer ni bàbá yẹn, the same òkàrẹ́ náà nínú mẹ́tù. Àṣà bàbá yẹn náà ń sin ẹlẹ́dẹ̀. Ọmọ bàbá yẹn náà tó wá jí ọlọ́pàá. Àwọn pé àwọn bàbá yẹn ní bàbá ọlọ́pàá, bàbá ọlọ́pàá. Ẹlẹ́dẹ̀ lásán ni ó jákùn ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ bá sá wọnú gbó àga inú gbàgàlà làwọn ọ̀rẹ́ mi bá rí ẹlẹ́dẹ̀. Ọlọ́run ti ẹ̀ yọ mí lọ́dún náà tóbi náà, Ọlọ́run yọ mí.
Lẹ bá lọ pa ẹ bá pa jẹ.
Làwọn ọ̀rẹ́ bá rí ẹlẹ́dẹ̀ àwọn náà àwọn tí túrùkù wọ́n bá pa ẹlẹ́dẹ̀. Hey! Kódà àwa tí àṣìbẹ̀ gan, wọ́n tilẹ̀kùn máa ní ẹni tí ò fẹ́ sí lójú náà, à ń kọ fún ẹ báyìí, wọ́n fi pamọ́ lẹ̀ báyìí pé gbogbo àwọn ọmọ kéékèèké tó wà lórí.
Padà dé ọwọ́ àmú gàrí.
Wọ́n filẹ̀ báyìí. Wàláì, àgbà táwọn ará àdúgbò dáwọ́ ẹlẹ́dẹ̀ fún bàbá ọlọ́pàá o.
Oh God.
Ní bàbá tó sinmi àti wọ́n kó àwọn èèyàn o, ẹlẹ́dẹ̀ lásán nìyẹn o. Ká tó wá sọ dídí ẹ̀mí tí ẹ lè wo dídí, ẹ lè wo gbogbo ilé yẹn, àwọn tó bá wà ń bẹ̀, kẹ́ ẹ kó wọn, kẹ́ ẹ kó ogun káṣíwà láti mọ̀ lé up to now, ẹ wá ṣí wọn sílẹ̀.
Ẹ tí ẹ kó wọn gan, àwọn tẹ́ ẹ mú gan tó ti fi wọ́n sílẹ̀ lórí odidi ẹ̀mí tí ò ti wá kí ṣe ẹ̀mí kan yẹpẹrẹ tó kò sẹ́mi tó yẹpẹrẹ o, because ẹni tí ò ti là lénìí kò mí ìpè kò lè là lọ́la. Ẹni tí ò ti nókọ lénìí kò mí ìpè kò lè nókọ lọ́la. Kò sẹ́mi kankan tó yẹpẹrẹ. Ṣùgbọ́n ọmọ tó ti ṣiṣẹ́ débi òkìkí, tó ti ṣiṣẹ́ débi ògo, tó ti ṣiṣẹ́ débi ọlà, tẹ́ ẹ kàn pa bẹ́ẹ̀ yẹn, ẹ wá ń ṣe case ẹ̀. Ó dà pé oògùn ló mú bàbá Fálànà náà, ó dà pé oògùn ló mú wọn torí èrò pé owó ni. Tí bàbá fẹ́ gbowó tíjọ Adédoyin lẹ́yẹ ká ti gba owó.
Oògùn kọ́, kò sóògùn kankan. Àwọn ọmọ òṣì, àwọn lọ́ọ̀yà wèrè tó wà lábẹ́ bàbá Fálànà yẹn ni àwọn wèrè lọ́ọ̀yà, àwọn wèrè lọ́ọ̀yà. Ẹ̀ pàwọn náà fẹ́ lórúkọ, wọ́n fẹ́ jẹun, àwọn ni ó ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni náà.
Àwọn ọmọ tó wà lábẹ́ wọn, àwọn lọ́ọ̀yà kéékèèké, àwọn tó wà lábẹ́ àwọn náà fẹ́ lórúkọ ni, wọ́n dẹ̀ fẹ́ jẹun, àwọn náà ń ṣiṣẹ́ yẹn.
Mi àkàn rọ gbogbo ẹ̀yin ìyá wa tí Ọlọ́run kádàrá pé kẹ́ jẹ́ front fighter tí ẹ̀ ń jà fún justice for Mohbad. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní torí pé ẹ̀ ń wá ìdájọ́ òdodo, ìdájọ́ tó tọ́ fún Mohbad. Ọlọ́run nífẹ̀ẹ́ mi yín di àtẹ̀mí àwọn ọmọ yín kò ní fi di. Ẹ bá dẹ̀ ro aburú yín, aburú máa padà sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Wọ́n tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ọwọ́, àwọn Yorùbá ní ọwọ́ ara ẹ̀ ní fi máa ń nà. Gbogbo ẹ bá robi sí yín, ó máa padà sórí ọ̀tọ̀ ni o. Torí bá fojú ẹ̀yìn ni ó máa ń fìpè fẹ́lẹ́ pè ní. Aburú kan kò ní ṣe yín, kò ní ṣe dípò ayín àti gbogbo àwọn tá a nífẹ̀ẹ́ Mohbad yìí náà, aburú ò ní ṣe ní kọ̀ọ̀kan wa tọmọtọmọ. Because ẹ wò ọ̀rọ̀ tó gbanú tán, arúgbó àtàwọn bẹ ní diaspora àbáwá táwa ní Naija, ẹ dákun, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ táwa bá lè ṣe, because ẹ jẹ́ ká gbé trust wa kúrò. Bàbá Fálànà, wọ́n ti fail wa, though he fail himself and àtúbọ̀tán wọn ọ̀dẹ̀ rú. Tí wọ́n bá rò àtúbọ̀tán ni ìwé ìkọlẹ̀, ìwé lẹ́tà ìkọlẹ̀ ká máa gbọ́ láti ọ́fíìsì wọn, ìwé lẹ́tà ìkọlẹ̀ ká máa gbọ́ láti ọ́fíìsì wọn. Ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ Mohbad sí, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Mohbad kọ́ là ń jà fún, wàláhì à ń jà fún orí ara wa ni o. Tó Al-Qur'ani ní mọ́lẹ̀ àmìlà sọ́ọ́lì afalẹ̀ nọ́fọ̀sì yìí wàá mọ́ ní àṣà afalẹ̀ ya àmọ́ ọ̀rọ̀ bí kàbí sàlámù dàbí. Wọ́n tó bá ṣe dáadáa bí iná gún, ó ṣe fẹ́mi ara ẹni. Wọ́n tó wá dẹ̀ ṣàbúrò tó rò pé ẹnìkan kò rí ọ tó wá gọ pamọ́, wàláhì ó ṣe pamọ́ ni. Kò sí ní tí kálukú ṣe tọ́nà ní sàn ẹ̀sán. Alẹ́ rẹ̀ kún Mohbad là ń jà fún, Mohbad là ń jà fún, à ń jà fún ẹ̀mí ara wa ni o. Wàláhì à ń jà fúnra wa ni o. Tèmi àkàn sọ ni pé tí máa dẹ̀ ẹ̀rọ gbogbo wa, ẹ dákun, tábàárẹ̀ tó ń lé orí ikú mọ́ wa, ẹ má jà dúró. Tábàárẹ̀ tó yẹ pé ń sọ pé kéde kan máa ṣá pọ̀ ni, ẹ jẹ́ gbórí ara wa sá o. Ẹ tó bá kun tiẹ̀ ti gbé o, ẹ bá kun tiẹ̀ tán o. Wàláhì tí ẹ máa wò pé ẹ wọ́n pa mí tó wà nílẹ̀ wọn, ó lè má lẹ̀ wọn o. So kọ́n dákun jọ kó bá tú ẹbí àtàrà Mohbad, kó bá tú nínú, because day one mi ò bú bàbá Mohbad náà láti day one, because ẹ tí nǹkan bá bọ́ sọnù lọ́wọ́ ẹ̀, tàbí tí nǹkan bá sọnù lọ́wọ́ ẹ̀, àbí tí nǹkan bá lọ́mọ gbà nǹkan má gbà dáadáa sọnù lọ́wọ́ wa. Wàláhì tí nǹkan bá sọnù lọ́wọ́ ẹ̀, má dópònú ni, má dópònú ni. Gbogbo táyì tó àwọn wádìí tó ń fèsì àwọn press, tó ń ṣe interview and ẹ̀ kẹ́kẹ́ ṣe nǹkan kan gbà ẹ̀ kankan máa wò ni, because tó máa ń sọ̀rọ̀ sọkúsọ náà máa sọ, tó máa wùwà ìwàkiwà náà máa wù, because ògo òdílé wọn olówó mi yìí, ògo náà wọn ló wọ mi yìí, kọ́ máa jẹ ògo òdílé wa wọ mi. A lè expect ọ̀rọ̀ gidi lẹ́nu bàbá yẹn, àfẹ́ tí ò bá máa tán pè lábí àmọ́ tí ò bá tí ọmọ tí ò mọ the importance of ọmọ ló lè máa rò pé bàbá yìí dẹ̀ kíní kan. Èmi ò lè blame, mi ò blame bàbá yẹn rí ná lémi ni mo sọ o. Àwọn táwọn blame yẹn náà, mi blame wa o. Ẹ hàn pé ilé ayé yìí, ibi tó kọjú sẹ́nìkan, ọ̀rọ̀ bí olú gangan ni, ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómi, and our faculty of thinking is very very different. Ó àlè pé mi ṣe my own perspective nìyẹn, mo ṣe máa ń wò pé wà bàbá mi lè blame ẹ̀, because iná mo dá ọmọjọ ọlọ́mọ fi jò wá, iná tí yẹ san ni, iná tí yẹ san ni. Àwọn tọ́ọ̀gì gbà mí, mi ò fẹ́ blame wọn. Àwọn tọ́ọ̀gì náà máa wúlò gbà mí. Káyọ̀ bàbá Mohbad bá jẹ́ tọ́ọ̀gì ní tí èsì ẹni ọlọ́ọ̀ni tó kọ́kọ́ dé jọ́ yẹn tó pé odidi ogun lẹ́pà yìí, bóyá dá lọ́nà gbé everybody, bóyá justice yóò ti jáde, bí a ti rí justice wọ̀ báyìí. But wọ́n wò pé bàbá yẹn gan, mo tún yìn wọ́n, despite pé bí nǹkan ṣe ń ṣe wọ́n lọ, Ọlọ́run tún ṣí wọn níyè. Police station náà kọ́ mórí lọ. Àná ọlọ́pàá nílùú wa o, àná ọlọ́pàá, kò sọlọ́pàá o, wàhálà kò sọlọ́pàá o. Kọ́lọ́n kó jọ kó máa fi iṣẹ́ sọ wa o àti ẹbí wa àtàrà wa tó ń bẹ ní Nàìjà àtàwọn náà tá tún padà síbẹ̀ náà. Dákun, wọ́n jẹ́ olúwa gbàbọ̀dé o. Mo kí yín o, Sister Tẹ́ni.
Ẹ ṣeun gan.
Kò ní lẹ́yìn, kò ní sú yín lágbára Ọlọ́run. Ẹ yá lògùn sí ẹ̀yìn yín yẹn o, ẹ jọ, ẹ wá nǹkan lò sí o, ẹ jọ. Àníṣe lágbára Ọlọ́run. Ẹ ṣe gan mọ́ fún àǹfààní tẹ́ fún mi.
Ẹ ṣé gan Thank you so much, thank you so much. Mi mọ̀ bóyá ìyá ìfẹ́ bóyá lọ́rọ̀ mi tàn fẹ́ sọ ní. Adúpẹ́ gan fún gbogbo ẹ̀yin tí ẹ dá sétò. Mo fẹ́ wo bóyá màmá tó wà ń bẹ̀ yẹn, bóyá ní nǹkan tó fẹ́ sọ.
Ni wọ́n ṣe padà gòkè. Anyway, kí ni network wọn ti já. So ẹ̀yin èèyàn wa, a ní rí ètò tèmi jù báyìí lọ torí àsìkò mi. Mo máa lọ gym, so mo dé máa sùn. Oorun yẹn ti ń kùn mí díẹ̀díẹ̀. Ọ̀kàrì bàbá ló jí mi. Mo tún bá wọn jiyàn pé ẹ gbọ́, ṣé mo sùn yìí? Tún gbà wọ́n gbọ́ torí ìmọ̀ pé mo ti sùn lọ. Wọ́n ní mo ti ń hanrun, mo ti ń hanrun. Ah, tí n bá ti tired nìyẹn o. Ara ń kan mí láti bí ọjọ́ 3, inú ń bí mi. Tínú bá dẹ̀ ti lè ń bí mi báwọn, tára bá ti lè ń kan mí.
Ẹ jọ̀wọ́, fẹ́ sọ̀rọ̀ kan báwọn kan tó máa ń wá sí under àwọn tó àwọn justice fún Mohbad, tí wọ́n máa gbé information kan lọ fún àwọn set tó pera wọn mú woman
Kán máa gbé lọ, wàhálà ayé tiwọn nìyẹn náà.
Àwọn set apààyàn.
Wàhálà ayé tiwọn
Wàhálà ẹ̀ ní jèrè o. Gbogbo yín ibi tẹ́ bá wà, ẹ̀ ní jèrè. Ẹ gbà lábẹ́ comment, mo ní mo pẹ́ pọ̀ níbi bíbá ẹ̀ ní sọ̀rọ̀. Ẹ pé wọ́n ń ṣàdúrà, wọ́n ń sàmì, gbogbo wọn wà ń bẹ̀, wọ́n like, wọ́n ṣe kankan. Gbogbo yín tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ wà lẹ́yìn, tẹ́ support ibi, ẹ̀ ní jèrè. Ọ̀bọ ìjèrè lẹ́yìn ọ̀pọ̀, ẹ̀ ní jèrè.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹni mo ní ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ.
Ẹ náà ni mo ṣe gbé yín padà sókè, mò ń gbọ́ yín mà.
Ṣe rí, ọkàn mi lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wa. Ṣe rí, torí ìgbà tí mo sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn, àní sọ̀rọ̀ tán tí mo tún wá, mo tún tẹ fóònù tó lọ síbi tí Naira Marley ti sọ̀rọ̀. Ṣe rí, àwọn ọ̀dọ́ wa kán kíyèsára irú ẹgbẹ́ tán máa máa wọ̀. Mo mọ̀ pé spirit Mohbad gan máa máa regret o. Kán dẹ̀ kíyèsára irú ẹni tán máa máa bá rìn. Kán dẹ̀ kíyèsára irú ẹni tán máa fẹ́ gẹ́gẹ́ bí ọkọ àbíyàwó. Ayé ò ní fi ti wa ṣàríkọ́gbọ́n burúkú o. Mo fẹ́ ṣe àtẹ́símọ́nì kan. Ṣe pé torí ọ̀rọ̀ Mohbad ni mo fi wàásù fọmọ mi kan tó jẹ́ pé gẹ́ẹ̀ tán jọ ń gbéra wọn kiri, tíyẹn náà lọ kẹ́ oyún kan mọ́ lọ́wọ́.
Ló bá tán.
Tí sítà àwọn ò dẹ̀ bára mu. Sítà àwọn ò bára mu o. Ọmọ yẹn wá sí ọ̀dọ̀ mi, ó lóṣù 7 lábẹ́ òrùlé ọ̀dọ̀ mi bíbá. Mo dẹ̀ study ìwẹ̀ ẹ̀. Mo rí pọ́mọ yìí, tóun àtọmọ mi bá wà nílé, irú ìwà wù mí ló wà lọ́wọ́ ẹ̀. Ṣóyè yín bẹ́yẹn? So àwọn ọ̀dọ́ wa lèmi fẹ́ advice, àwọn tó ń gbọ́ àtàwọn tó jẹ́ pé side Wùmí, torí majority of them náà ń gbọ́ ń sìn tí wọn kàn come up ni, wọn dẹ̀ ní comment, wọ́n ń listen. Bẹ̀tọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀, torí wọ́n bá pé wọ́n á mọ́rọ̀ lò, wọ́n á mọ́gbọ́n lò ń bẹ̀. Àwọn ọ̀dọ́ wa kọ́ máa rí because not everything that glitters are gold. Ohun gbogbo tó ń dán kọ́ ni wúrà. Kọ́ má rò pé ọmọbìnrin kan lẹ́wà pé ilé tó máa ó máa fit mi, ó máa ṣe é rí mọ́ mi. Torí ọ̀rọ̀ Mohbad ń sìn, ọ̀rọ̀ yẹn ó ti go viral gidi ni, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa jà fún bọ̀bọ́ yẹn, torí àkàndá Ọlọ́run ni. Tí ìbá ṣe pé ẹgbẹ́ tó wọ̀ lọ tó lọ ń kọrin irú orin ayé tó kàtí rẹ̀ tó bọ́ sí lọ́wọ́ ni, ọmọ ológo ńlá ni, ogún ẹ̀ ńlá gbogbo àgbáyé já ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ọ̀rọ̀ mi wá lọ sọ́dọ̀ gbogbo àwọn ọ̀dọ́ wa tó jẹ́ pé Ọlọ́run dá wọn gẹ́gẹ́ bí ológo. Kán má fi ògo wọn wọ inú eérú. Kán má jẹ́ káyé dẹ̀mí wọn légbodò lójijì. Kán kíyèsára pẹ̀lú ẹni tó ń bá rìn. Wọ́n ní, "Show me your friends and I will tell you whom you are." Kán mọ orú ọ̀rẹ́ tó máa máa kó. Torí tó bá jẹ́ pé Mohbad gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu, bí ìyá ẹ̀ tẹ́ ìrìn àrè lọ. Torí ìrìn àrè ni obìnrin tó bá kúrò lé ọkọ tí ò lè kọ́mọ ẹ̀ lọ́wọ́. Ìrìn àrè ló rìn lọ nítorí okó. Àbí? Ṣé ẹ rí? Kó gbogbo àwọn ọ̀dọ́ wa kán kíyèsá, kán jẹ́ kó rí wọn pé kán fi ti Mohbad kán fi ṣàríkọ́gbọ́n. Gẹ́gẹ́ bí bọ̀dá mi tó sọ̀rọ̀ lásìnsìn yẹn tó ní kéèyàn kan má jẹ́ kéèyàn kan pa àwọn, pé tó bá pa mí, kinní kan máa ṣe. Ẹlòmíì máa kákùgbé o lórúkọ Jésù tí Mohbad ò ní jákùgbé o. Tí bá ṣọpọ̀ lọ pé àwọn èèyàn tó ń dúró fún sí pé justice must prevail. Ṣé mọ̀ pé á ti die down tipẹ́tipẹ́? Wọ́n á ti gbàgbé pé ọmọ kan wà tó jẹ́ Mohbad. Kò ń dẹ̀ ṣe gbogbo àwọn tó kú làwọn èèyàn lè jà fún bí eléyìí o. Ẹ wo orú tí bá mi ṣe BRT yẹn, mọ́tò ìjọba Èkó, mọ́tò ìjọba Èkó. So ṣé rí àwọn ọ̀dọ́ wa ni mo ọkàn mi sọ sí tí mo ṣe padà wá sókè pé kán kíyèsára, kán mọ orí ẹni tán máa máa bá rìn.
Kán má dà máa ṣe àìgbọràn sí ìmọ̀ràn bàbá wọn, àwọn òbí wọn generally. Torí tó bá yẹ pé Mohbad listen ni, kán dẹ̀ mẹ́ni tó bá ibùn tó bá ní change lọ́wọ́, kán mọrú ẹbí ara tó máa kó mọ́ra. Torí mo believe pé tí Mohbad ò bá mú Dàrúsà mọ́ra, ṣé mọ̀ pé ikú owú ni Mohbad kú. Dàrúsà tó jẹ́ pé òun náà pé náà òun ni breadwinner family ẹ̀ tẹ́lẹ̀, jẹ́ pé tó bá béèrè 5,000, ó ní 1,000 fún wọn. Tọ́lọ̀ wá gbé ọmọ kékeré míì díẹ̀ dìde. Ìjà wọn ní àjù wọn lò ṣe é wí lẹ́jọ́ ìjà lára ìtàn bọ̀rọ̀. Ìlara náà fi pa Mohbad, ìlara náà fi pa Mohbad. Tí ìbá ṣe bẹ́ẹ̀, bàbá Mohbad kan sọ pé àwọn àti Dàrúsà, ó ń wọ police station, ó ń jáde, ó ń kúrú, ó ń ga. So àwọn ọ̀dọ́ wa, kán kíyèsára o. Lórúkọ Jésù, àní mọ sàárè àwọn ọmọ wa. Kán kíyèsára gidigidi gidi gan ni. Ọ̀rọ̀ tí òbí, tí ìyá tàbí bàbá ń bọ́mọ sọ, kán listen. Then àwọn abiyamọ náà ta pera wa lóbìnrin, tí wà ọkọ ò bá tiẹ̀ tẹ́ wa lọ́rùn, kan tiẹ̀ níwà bá Mohbad ò dáa. Kò sílé tó pé, kò sókùnrin tó pé. Anywhere tíyàn bá lọ, kéèyàn ta ọmọ ẹ̀ sí etí aṣọ, kéèyàn ta ọmọ ẹ̀ sí etí aṣọ, kó so mọ́ dì í, kó má fọmọ́lẹ̀ síbì kankan. Dóò bàbá Mohbad náà, ó try láti train ọmọ yẹn, mi ò blame ẹ o. Ṣùgbọ́n tó bá yẹ pé àgbájọpọ̀ ọwọ́ náà fi bring àwọn ọmọ yẹn up, kò ní sí pé ọmọ kan lọ register ní Marlian Record tó wá lead ẹ̀ sí nǹkan tó ṣe yẹn tó ṣẹlẹ̀ sí i. Torí tọmọ yẹn bá dúró nílànà Ọlọ́run, bí bàbá ẹ ṣe lóun lòún kọ lórin tó ọmọ kan sọ pé bàbá òun ló ra gángan fóun tó kọ́ òun ní gángan, ìgbà náà ọmọ yẹn ìbá ṣì wà, ìbá ṣì máa mí. So àwọn ọ̀dọ́ wa lọ́kàn mi sọ sí pé kán kíyèsára o. Then àwọn obìnrin náà, ká kíyèsára, ká kíyèsára. Lórúkọ Jésù, gbogbo wa la máa jèrè ọmọ wa o. Ọmọ wa ò ní gbọ́jọ́ lọ́jọ́, gbogbo wa náà ní gbọ́jọ́ lọ́jọ́ lọ. Ó jẹ́ wọ̀nba nǹkan tí mo rántí tó yẹ kí n sọ. Ṣùgbọ́n ṣe rá àwọn bàbá yẹn, àwọn ọlọ́pàá àti bàbá Fálànà, kán ronú sí o. Bàbá Fálànà wà Nàìjíríà, ojú oorun ló máa wà báyìí, ó dẹ̀ ṣe kó má sùn bẹ̀tà. Àwọn tán wà, àwọn ìsọmọgbé ẹ̀, àwọn tán bá ṣiṣẹ́, tán wà lọ́fíìsì ẹ̀, most of them máa máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, torí àìsùn náà ti bá wọn. Wọ́n á fẹ́ máa gbọ́ information káàkiri. Kán bá bàbá kán jókòó, kán jókòó, kán jókòó, kán ronú lérí ọ̀rọ̀ ọmọ yìí pé, ah, irú ọmọ wo leléyìí gan tó ń da gbogbo ayé láàmú? Ǹjẹ́ kán wá ronú pé ìgbẹ̀yìn táwọn ò bá tètè ṣe ìdájọ́ òdodo, kán jáwọ́ nínú ìwà ìjẹwàdùwàdù. Bí àṣẹyàn kan lẹ́kọ̀ọ́ tó ní bóyá àbá ti lá píopío, bí bàbá ò tiẹ̀ bá tiẹ̀ lá píopío, ṣé owó dọ́gbé fún bàbá ni? Torí mo gbọ́ tán níbi tí ń bẹ̀rẹ̀ tán ní ìyàwó bàbá nánà gbà ṣe Wùmí lọ́ọ̀yà tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Later mo ṣe wá ń gbọ́ pé bàbá, even bó tiẹ̀ jẹ́ ìyàwó bàbá, ṣe bí ọ́fíìsì kan náà jọ lò.
Ìyàwó bàbá ló ń ṣiṣẹ́ fún Wùmí gangan gangan But bàbá ló ń ṣiṣẹ́ fún properties.
Kán yà jókòó papọ̀ as one body.
Gbọ́ pé èèyàn tó ń jà fún Wùmí, ìyàwó bàbá ni, bọ̀ fún ogún Mohbad láti ọ̀dọ̀ Naira Marley and co ni bàbá ń ṣe.
Ẹ kí bàbá kán ṣe in the right way now, kán ṣe in the right way, kó ṣe pé kán máa threaten irú man yẹn, because torí pé man yẹn jẹ́ poor man, kò léèyàn. Ṣùgbọ́n Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, gbogbo àgbáyé dẹ̀ wà lẹ́yìn ẹ̀, gbogbo àgbáyé wà lẹ́yìn ẹ̀, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, torí abiyamọ ni. Kán tiẹ̀ ní bàbá yẹn hùwà ẹ̀dá pé bóyá ìwà ẹ̀ ò dá o, bóyá kò ń gbọ́ràn bí kan o, ṣùgbọ́n òun ó hùwà abiyamọ lórí àwọn ọmọ ẹ̀. Bàbá yẹn tún sọ pé gbogbo àwọn ọmọ ń dọ̀tá lérí ọ̀rọ̀ yìí, pé tí kankan bá ṣe òun, kán béèrè lọ́wọ́ òun wọn àti bàbá Fálànà. Advice mi fún gbogbo wọn nìyẹn o. Òótọ́ ni mo sọ yẹn. Àti àwọn youth wa àtàwọn obìnrin tó jẹ́ pé ọkọ kò kún kọ́ńbọ̀dù alámúyálé, àwọn onítòtò tó bí aládìí àgbọn tó máa ṣe ṣókíṣókí kiri, kán kíyèsára, kán fi ti ọ̀rọ̀ ọmọ yìí, kán fi kọ́gbọ́n, kán fi kọ́gbọ́n o. Lórúkọ Jésù, àmọ́ gbogbo wa àtàwọn ọmọ wa, àní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Ẹ ṣé.
Ikú ọmọ ò ní wọlé wa o. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ.
Thank you so much. God bless you, ma. Mo dúpẹ́ mà. Ẹ ṣé gan-an. Àti òdùayọ̀, ikú òjijì ò ní wọlé tọ̀ gbogbo wa wá. Àrùn ò ní gbé wa dà, àìsàn burúkú ò ní gbá wa dé. A ní máa rí àgọ́ ara wa ká máa banújẹ́. A ní rí àwọn ọmọ wa ká banújẹ́. Bẹ́ẹ̀ ni a dẹ̀ ní mọ sàárì ọmọ.
Lórúkọ
A dẹ̀ ní gbà pé aburú lórí gbogbo wa.
Àmín.
Ọlọ́run máa ṣèdájọ́ tó yẹ bó ṣe yẹ kó ṣe àṣe lórí ohun gbogbo. Ẹ ṣé gan ní gbogbo ẹ̀yin tí a jọ ṣètò.
Ọlọ́run á dá.
Thank you so much, everybody. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, thank you so much.
God bless you. Ẹ̀yin títí talk, thank you so much. God bless you. Ọlọ́run máa tú àṣírí gbogbo wọn síta. Àmọ́ parí lórí ẹ dákun, ẹ jẹ́ kí n sùn.
Lágbára Ọlọ́run.
Ọjọ́ ti lọ. Ọjọ́ ti lọ.
Ọ̀dà ẹ lọ sùn.
Ẹ jẹ́ kí mummy sùn.
Àsùnjí o.
Thank you. Wọ́n fún mi ní money gun, money gun, money gun, money gun. Lion ni mo fẹ́. Ẹ yá mi ní lion tàbí kẹ́ ẹ kọ́lé fún mi. Aeroplane tí ó gbé mi lọ sí Nàìjíríà tí ń fi lọ bá Simba Simba nínú Fálànà Simba tó rántí, torí ó yẹ kẹ́ ẹ fi lẹ́tà ránṣẹ́ sí Sá.
Ẹ follow mi náà padà o. Ẹ ti gbọ́.
Ná.
Mo ní ẹ follow mi o.
Oh.
Ẹ follow mi padà sẹ́ o. Mo ní ẹ follow mi.
Okay. All right, no problem. Tenny Omologo, I always enjoy your program. My prayer is that you will be more than consequent conqueror àbí kí lẹ pè ẹ wo mi ò gbóyìnbó on this justice for Mohbad. Anyways, ìkànnì gbogbo òyìnbó yín tẹ́ bá ti kọ́ náà ni.
More than conquerors.
Eh? More than conquerors.
More than conquerors.
Yes. Conquerors.
You will be more than conquerors.
Ross.
Eh, That's ẹjọ́ aṣẹ́gun lọ.
Ṣé conquerors? Eh, Conqueror.
Conquerors ni. Ẹjọ́ aṣẹ́gun lọ.
Ross. But Ross kọ́ náà kọ́ yìí náà. Ross.
You more than conquerors.
Ross kọ́ náà conquerors. Ṣé conquerors conquer? Ẹ wo, ẹ máa wó yìí tó bá correct. Ẹ jẹ́ kí Google wá bá mi sọ kó bá mi
More than conqueror nìyẹn.
Ẹ jẹ́ kí Google bá mi translate ẹ̀.
Ẹjọ́ aṣẹ́gun lọ.
Google máa bá mi sọ òyìnbó yẹn. Google, gbé wá fún mi.
Ọlọ́run ṣàánú ayé.
Gbé wá fún mi pronunciation. Torí ìyàwó ògbó ìbò.
English is not my father's language.
Pronounce.
It's a borrowed language.
Ṣé bá a tiẹ̀ asá lè kọ́ pronunciation half oya half of conquerors, okay. Conquer, conquerors.
Sọ̀n sẹ́ mo ti sọ fún ẹ, mi understand bó ṣe kọ́ wọn kò fẹ́.
Oya. Ẹ jẹ́ ká gbọ́.
Ẹjọ́ aṣẹ́gun lọ ni.
Conqueror.
Conqueror, conqueror tó pè.
Ah,
Conqueror.
Conqueror.
That's
Thank you. Wọ́n fún mi nílé, wọ́n fún mi l'award. Award original ní kẹ́ ẹ fún mi o. Àfún mi l'award original. Ẹ tó pè, ẹ tó pè, tó pè, tó yìn bẹ́ẹ̀ pè.
Conqueror.
Conqueror náà pè, kì í ṣe cankerous. Conqueror. Ó ṣe òyìnbó bá mi tún. Conqueror.
Náà ni the same thing náà ni.
Conqueror.
Conqueror. Mo sáà pé
Àwájú aṣẹ́gun lọ.
Mo sáà pé Ross kan ló wà lẹ́nu lẹ́yìn rẹ̀. Conqueror. You are more than conqueror. Conqueror. Mo gbà á. Conqueror. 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 Ah. Bá ń tó òyìnbó ń pè.
Conqueror.
Bá ń tó pè.
Conqueror.
Bá ń tó pè.
Conqueror.
Conqueror. Mo gbè bó.
Orun ò tí.
Conqueror.
Conqueror. Ó sọ òyìnbó fún mi. Olórí burúkú kan lẹ́ẹ̀kan ní òbó ṣe ń pronounce nǹkan kò mọ òyìnbó rí ẹ̀ burú ẹ̀ ní mo ti sọ fún ẹ pé ń gbé èbú, àmọ́ ṣe pé bàbá ẹ̀ sọ fún ẹ pé mi ò lójú tí wọ́n sọ fún ẹ pé mi ń gbé pamọ́, a ní ń gbé èbó bá tó pè.
Conqueror.
O èbó mi rè tó mo bá mi pè dáadáa. Wọ́n sọ fún ẹ pé mo kò ní mí àbọ̀ sọ́ọ̀gbé díẹ̀ nù mi. Ó gbé díẹ̀ nù mi, ó tún ń ṣe kínní. Ó gbé díẹ̀ nù mi pé díẹ̀ nù mi ó gbẹ́sìkẹ̀.
Conqueror.
Conqueror. Pè slowly slowly, pè slowly slowly.
Conqueror.
Conqueror. Ẹ mọ́ fèbó ba tèmi jẹ́ lórí bí àwọn èbó kéékèèké ní kẹ́ mọ̀ ju èyí tí ń lè fẹ́ yí mi pé ṣé pé tí ó mọ̀ àmì létí mọ̀ lọ́wọ́ dictionary tí mọ̀
Sister Tenny.
tí ó mọ̀ wá dictionary tí mọ̀ fi pè kiri yá tó pè.
Conqueror.
Conqueror. Tún pè ó yá, pè ní kíákíá.
Conqueror.
Conqueror. Ó bá mi pè bó, ó bá mi pè bó. Èmi ló fẹ́ fi sí yẹ̀yẹ́ dídì rìn bóyá ń sọ bóyá tí yóò bá tiẹ̀ búyàn ṣé mo sọ ọ̀gbẹ́ díẹ̀ nù mí. Ó rí pé ìbílẹ̀ mi wà ní mò ń sọ. Ó gbọ́ dí òkú pọ̀ mo kò ní mi dídì rìn. Mo tiẹ̀ tún lọ sọ díẹ̀ inú ẹ̀ òdùn, mo tún lè pe díẹ̀, mo lè pè é tí mo kọ́lẹ̀ tí wọ́n ló bá ń kọ́. Thank you jàre ẹ̀yin èèyàn wa. Oorun ayọ̀ lásán o. Oorun ti fẹ́ máa dá lójú mi. Ìgbà tí mo sùn lẹ́ẹ̀kan sẹ́rí òrùn wọn bá Oorun tí mo ra sùn kékeré ẹ̀kan yẹn, ó dùn mọ́ mi bí.
Àti ẹ̀ lè sọ òyìnbó.
Òyìnbó yẹn ló jí o, ló ká oorun ojú yín lọ.
Ó ní òtóró ti tóbi jù, ìwọ̀n wá ká. Àwọn òyìnbó ńláńláńlá, àwọn òyìnbó tó yẹ pé kọ́ńkàrà kọ́ńkàrà, àwọn òyìnbó ńláńláńlá, àwọn òyìnbó tẹ́mọ̀ wá gírí, àwọn òyìnbó, àwọn scientific, àwọn olóògùn, àwọn òyìnbó olóògùn tó yẹ pé mi ò mọ pinniroquin, simborosin, fantrosin, àwọn òyìnbó sinsinsin. Kí ló kàn mí pẹ̀lú sinsinsin? Ẹ má worry, ó kù díẹ̀. Mo fẹ́ mo tí n bá ti change location mi nísìnyí, máa lọ sí English school. Àwọn tí ó kọ́ mi lóyìnbó, máa lọ sí English school. Tí n bá ti wá lọ sí English school, èmi náà máa sọ ọ́rà three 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 three. Tó bá ti halẹ̀ mọ́ báyìí, three three. Tí n bá dẹ̀ wá ń bínú, mo máa ń sọ òyìnbó Amẹ́ríkà o. Yìí mọ̀ sọ òyìnbó Amẹ́ríkà three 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 three. Tí n bá ti ń bínú gbà mí báyìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bọ́ta, yìí mọ̀ tàbọn ni. Eré mi ti pọ̀ jù, yìí mọ̀ tàbọn. Èmi tẹ́ pé ìbọn tó wà ní ẹnu mi, àwọn bullet òyìnbó, àwọn òyìnbó ayé. Tí n bá sọ mí gan mọ̀ wá kánú dictionary ní tí wọ́n gbé òyìnbó. Dìdì rẹ tí ò gbóyìnbó tó bí mi pé kí n gbóyìnbó. Ṣé mi ṣé ìwọ gan gbóyìnbó? Òyìnbó tèmi gan tàjú tiẹ̀. Dìdì rẹ ó rí mi lọ́mọ kó mọ̀ pé mi ò gbé èdè mi gan, ó lẹ́tìkẹ́, ó tún wá ní kí n mọ̀ sọ òyìnbó.
Àwọn ọlọ̀tẹ̀ ni, àwọn ọlọ̀tẹ̀ ni.
Èrò ló karú àwa èmi èèyàn kò fi sọ̀rọ̀ sí mi. Òyìnbó tó jẹ́ pé I love this language.
Ọlọ́tí gé tiwa ya.
Èmi gbọ́ Yorùbá, gbọ́ bá bí bàbá rẹ̀ dà wá sọ Yorùbá bẹ́ẹ̀ mi ṣe sọ Yorùbá. Bó bá gbọ́ Yorùbá, bó bá gbọ́ ìbọn, ò ní gbọ́ Yorùbá tó mi tó fi dákú lérè gbé ọ̀nà. Bẹ́ẹ̀ ni mo sọ fún àwọn Yorùbá ńláńlá. Ìwọ gbọ́ òyìnbó, lèmi náà gbọ́ Yorùbá ńláńlá. Ìkan ìkan dáa. Jájọ fi òyìnbó ṣépè fúnra wa, jájọ ṣépè fúnra wa, kí wọ́n máa lo òyìnbó, kí mi máa lo Yorùbá. Kọ́ wo tẹni tí ó dùn jù. Ìwọ máa ṣàdúà, ìwọ máa lo òyìnbó ṣàdúà, jẹ́ kí mi máa fi Yorùbá wọ̀ sàwọn àdúà. Kọ́ wo tẹni tọ́lọ́run ó gbọ́. Arìndín Grammar School. Ó dàárọ̀ òjé, don't mind them jàre. Wọ́n fi òyìnbó gbowó wa ni, wọ́n fi òyìnbó kó wa lómi ọ̀jẹ̀ lọ tí wọ́n wàhálà yé wọn. Òyìnbó wèrè tán gbọ́, kí ni ìyá yín fi dà? Òyìnbó tán gbọ́ tán fi lè ṣe nǹkan kan. Ẹ járe sùn jàre, ẹ̀yin èèyàn wa. Ó dàárọ̀, ó dìgbà kan náà. Onílé yìí, ó dìgbà kan náà. Tó bá dàárọ̀, ire o, ẹ̀yin orí.